Yín. Ìwo ni ti warrant officer torí mo fẹ́ fọkọ yín. Wọ́n bí mi mo tún bá bí èmi lọ́mọ Bísọ́lá Fọláṣadé. Fílẹ̀ bàbá wọn tá tán délẹ̀ ó pè gbẹ̀ngbẹ̀m gbẹ̀ngbẹ̀m gbẹ̀ngbẹ̀m. Facebook mi ò jẹ́ kí n máa gbọ́ orin rẹ̀ kí n máa gbọ́ bed. Hello everybody. Hi, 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 hi. You're welcome to Ajoke's platform. Please have your seat, have a cup of tea, and join me. I can see Realist, you're here. Oh. Thank you, Realist. Just continue to press love, love, like, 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 like. Power tap, power tap, power tap. Ah, tonight is going to be nice. Good evening, everybody. We are waiting for our people on Facebook and YouTube and TikTok. Hello, good evening, good evening, good evening, good evening. Thank you, sir. I can see you, sir, and all my people coming on. Yeah, good evening, everybody. Yes, we are on three platforms tonight as usual. We are on this world. How are you? My own, our own a kid that is standing out, grass, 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 grass. Wọ́n là tún ti mólè o, wọ́n là tún ti mólè o, wọ́n là tún ti mólè o, allege ni o. Ẹ jọ̀ọ́, bá mi pe àwọn èèyàn. Call people, call people, call my people, call my people. Wọ́n là tún ti mólè. Allege ni o, wọ́n ló lè, wọ́n ló lè ní, mi ò mọ, allege ni o. Fọ́tò wọn lẹ̀ ń rí. Allege ni o. Ẹ káalẹ́ everybody, ẹ káàbọ̀ sórí ètò. Welcome to the platforms. Yes, we're on Naija Beauty Tips on Facebook, our major major account, and on YouTube we're on Prevailing Issues with Ajoke, our YouTube account, and on TikTok we are on Naija Styles and Beauty Tips. Please help me to power tap as you come in to TikTok. You know how we do it. Yes, it's another lovely day. Adetomi Olaniji, yes, thank you. I sell anything you see on glasses. Any glasses you see on me, contact me and let me sell for you. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Màá ṣáà jẹun. Ẹ ṣàánú mi wá ṣe fashion. Mò ń tajà ni. So you're all welcome. I have it. I have it. Mrs. Adetomi Olanibi, I have the glasses and they are affordable and it's terrible. So, tonight we want to talk about this particular case. Yesterday, when we were on program, when we were doing our program, Okoro, you are welcome. Ma. Ẹ bá mi power tap, ẹ jọ̀ọ́, my people, help me to power tap. You know that is the only way we can keep going on TikTok. So, like I said, yesterday while we were doing our program, some people came on the program and they said, you know what we've been talking about, the case of Aramide Oladoyin, Abadedoyin, or Oladoyin of Ara Show on TikTok, on Instagram, that's been alleged collecting gold from Auntie in Chicago. She borrowed it, but never returned it. As it is now, they found out that she's a collector of gold. She borrows the gold from her victims and she sells them off, allegedly. However, this case has been going on and we're treating her case because I think she wants to do paint plan with Auntie Enny. Unfortunately, people have seen that they've called her series of names and feel she lacks in empathy. Dangote Ibrahim, you're welcome. People feel she lacks empathy for her to even think of repayment plan that will destroy the money for the poor woman. However, whichever way, the case is still going on. And people are saying, "Timmy, I hope this is not Ara's daughter, Timmy." Thank you so much, Ma, whoever you are. Thank you for being my first gifter today. I love you. Thank you. Please, everyone, power tap for us on TikTok. I know you're not. I'm only joking. Ẹ̀yin ò kì í ṣọmọ àrà o, Ọlọ́run ò ní jẹ́. So, like I said, So that's that on that. I love you on that our own. So people are still going to go for her because there is a woman called Sims Gold that they have identified with her, and the one collecting all the gold that Ara collects from people to sell to her for sell me used gold or whatsoever they call it. But whatsoever, while we were treating Ara's case yesterday, somebody came onto our platform and said, Ara is not the only one doing this business. So that is the new trend in town. That ladies do borrow gold, do buy golds on credits, and they won't return it. Good evening, Mrs. Toyin Shotumini. That they won't return the gold. My people on YouTube, thank you so much for coming online. I can see you massively. Thank you. Please, YouTubers, if you're coming for the press the subscribe button and follow us right there. So like I said, Ara, that is the new trend in town. They will buy gold in debt, they won't pay. They will borrow gold, they won't return. And we talked about contentment. Once you are content with whatever this thing I'm wearing have his own gold. This one, Penkelemes. So this is Penkelemes, and it has its own gold, the real gold of it. So if I cannot afford, I can afford this, and it will still look good on me. So the case of this woman has been brought to our own table here. We are not the courts. We are not, but we are here as social media influencers, influencing good behaviors, creating awareness, and teaching ourselves how to live in. And so this woman, Mrs. Aino, the picture is here on TikTok. You can see our pictures. The two pictures, can you see? Please let me know if you can see the pictures displayed on TikTok. Fake lifestyle is expensive. Can you see the picture being displayed? Let me know if you can. On YouTube, I don't know how to display the picture. I don't know if I have it. Thank you, Realist. God bless you. Thank you so much, Mrs. Bola Lawson. We can see that, you know, we are all going together. That is the picture of the woman that has been circulating and has been sent to me by the owner of the gold. The gold she's wearing in this particular video and particular picture was one of the gold she bought from this particular woman. So this woman has spoken with me today, tonight, about her gold. It happened that this woman lives in Republic of Ireland. So she met this beautiful woman that you are watching a picture right there on Facebook and TikTok. Sorry, my people from YouTube. Maybe I can show you a picture, YouTubers. I'm not being partial about this. I'll show you the picture of the woman. We have all the voice notes here. So this woman met Miss Aino or Miss Aino. This is the woman here. That's a picture there. Look at her. YouTubers, you can see her. So they met on social media as usual. This woman sells gold in Ireland. She advertised her gold online, as you know, most people now have online stores. So she advertised her gold and said, "Look, I am selling gold, oh, gold, wow, eléyìí ò kì í ṣe pàǹdà o," you know, and all that. And then she contacted the lady. This woman you're looking at, and I know she lives in the United Kingdom here, Coventry to be precise. Miss Aino or Mrs. Aino lives in the United Kingdom. Mrs. Aino, please, ma, disclaimer, disclaimer. This is not to confirm that you're owing this. You are just being alleged. So just to let you know that on this platform, we still believe you are not owing her. We believe she has alleged you, and it is good for you to come out and let us know the truth about this case.
So this is our own side of the story that we heard. Like, we have been talking about fake life. Borrow, borrow, must lo balagidi. And so Mrs. Aina said, Mrs. Iya Onigold, Ajia, she's called Ajia, that lives in Ireland, said this woman contacted her and they have been doing business together since 2003 or before 2003 anyway. So they have been buying, Aina has been buying gold from her. So the way she sells gold to Aina is she will sell the gold. Initially, she was holding on to the gold and Aina will be paying bit by bit. It got to a point that they became so close and I not established trust. So there was no trust issue because she was paying her money regularly. I asked this my lovely woman that is selling gold, how much was I? She said she was paying 1,000 per month. 1,000 euros per month or pounds per month. £1,000 per month. She will buy large sum of gold, maybe two sets, three sets, maybe what £20,000 or £10,000, and she will be paying in bits. So many gold dealers do that anyway. They do that. Gold vendors, they sell to you on credit. But what they normally do is that they don't release the gold. So that I know very well. I've told you I buy gold. I once bought gold, sorry, in Ireland. That was about 20 years ago or 20, 19 years ago, 20 years ago. And same thing, I bought from one Mrs. Kekere Ekun at that time. So we were paying, I was paying, I think that time I bought it, I paid about three times at that time. So, but this time around, they say they always pay bit by bit. So she'll buy the gold and she was paying the woman. But when the woman told me that she was paying 1,000, I shouted, "Ah, ẹ gbà wá o, eh, 1,000, okay, that's quite high." But for somebody to be paying £1,000, that means the woman must be very loaded because £1,000 is not small money. I'm trying to get something out here. Sorry, my lovely. No, sorry. Ẹ má bínú, ẹ jọ̀ọ́. Okay, I'm trying to set this thing. So 1,000, she was paying 1,000 every month. So I mean, I'm just thinking for my own, how can I pay 1,000 from how much salary I get? How much do I get? Me ò ní aristo. I'm not doing aristo. I don't have side hustles apart from this little side hustles that doesn't give me more than £3 after all the noise all night. Anyway, so she said she bought some gold and she has been paying bit by bit, and they were doing the business 1,000 per month. And it got to one page that Mrs. Aina told the seller that they were not going on very well for her. So she needed to reduce the amount of money she pays monthly. So it was reduced initially to 750 and now to 50 £500. This goes to show that Ajia, the gold seller, was considerate enough, understanding that things do not go the way, wasn't going the way they all planned it. But she made us to understand that, and not that you are looking at, that everything is about social media validation. That woman, allegedly, that even if it is Valentine period that they are doing Valentine, only Valentine are doing their Valentine in ìlú òyìnbó, that I know we do photo shoots. Photo shoot is not only for birthday, according to her, that she's ready to do photo shoot at every given time. Anything they are doing, even if it is Mother's Day, tomorrow is Mother's Day now, she will go and wear aṣọ and do photo shoots. Photo shoots that it's only, I don't understand. I thought photo shoot was meant for birthdays, wedding, anniversary, or whatsoever. But they say even if adìyẹ bímọ nílùú òyìnbó, wọ́n láǹtí yìí máa ṣe photo shoot. And she must buy gold to celebrate The birth of love. Ọjọ́ bí tó ṣe fẹ́. Tóyọ̀sí Ọdẹ́gbàmí, how are you, sis? So she must always celebrate something and she will do photo shoots. And so this photo shoots, she will get new good, new clothing, everything. And allegedly, oh, sit in front of camera, even if it is God is àwìn. But she's always paying, she was always paying the woman. So the woman didn't, at least ó bá ṣe photo shoot lẹ́ẹ̀mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n, it's your business. So she said in 2023, 2023, this woman, ah, wait, hold on, please, let me get my paper. Nǹkan gbà ẹgbẹ́ yìí tèmi o. Mo ní tẹ̀. Mo lọ fìwé sí. Ah, mo sọ wí mi. Oh. Oh, Ọlọ́run ṣàánú. Okay, I got it. I got it. I got it. Got it. Got it. I got it. Don't forget what we do on this platform. We sell glasses. Please contact me for all your beautiful glasses. I'm for prescription glasses. I've got for sunshades. Anything you want, contact Auntie Ajoke. So in 2023, she contacted her seller as usual and said, "Look, I have a birthday, my birthday, 40th birthday. This auntie that you are looking at is only, so she'll be 42 now, abi? 2022 to 2020. Kila 2020, what are we now? 2025. So she's 42 now. So she's my baby sister. So this auntie that you are looking at now, she now contacted her friend. She said, "My birthday, auntie, I'm going to be 40. 40 is a very good age that we all pray to celebrate. 40, 30, 50, 60. Do you understand?" So she said, "No, I need new set of gold." As at the time this lady, I know, contacted her dealer as usual. Kí lẹ máa pè ní a seller, a gold, what do you call them? A gold, kí lẹ máa ń pè wọ́n? Kí n má lo bóyá seller or whatever. Ó ní nǹkan tẹ máa ń pè wọ́n. So when she contacted her again for this particular month, she was already owing her gold merchants, her gold plug. Thank you so much. Àwọn tèmi gbóyìnbó. So, as at the time she have gold vendor, thank you very much. As at the time she wanted to celebrate this her 40th birthday, she was already owing Ajia 11,000, £11,623. £11,623. Ó ti wà ńlẹ̀. Àǹtí Àìná ti jẹ gbèsè £11,623 allegedly. So this money was still hanging out there because, like I told you, she was paying bit by bit. As at this time, the woman will give her the gold because she has already established trust. And don't forget, when you look at her case with Ara's case, Ara's case is a different one totally. Because Ara is not only buying in gbèsè, Ara is borrowing and selling out allegedly. Ara is buying and not paying too, like this gbèsè woman, allegedly. So £11,000, 11,023 was already in as debt. All the golds were already given to Aina. So when I contacted this woman again and said, "Mama mi, Ajia mi, Ajia mi, ẹ gbà yìí, ó tún ti ṣẹlẹ̀. Àbúrò yìí máa pé 40, àbúrò yìí máa pé 40, ẹ jọ̀ọ́, ẹ bá mi wá àwọn gold tí ó common." Ah, Ajia bá ní, "Ẹ́, customer mi, I am ready now. What are you doing? Which one do you want?" Ajia now gave Aina catalog.
Ó yá, pick as usual. I know now looked and saw this beautiful set you are looking at lọ́rùn wọn yìí. Náà bá rí, náà bá ní, "Ah, this is what I want." Ah, ìyá bá ní, "Ah, ah, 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 ó máa wọ́n 6,950 máa ní, almost £7,000 that time, 2023. The woman now said, "Ah, hey, it doesn't matter. It's my birthday now. I want it anyhow, anyhow. Àná máa gbà ní Coventry. Ẹ ti kú, ẹ ti dáràn." They said in Coventry they all know her. Allegedly that she's onígbèsè, so they know her very well. Ah, me, it's not me that is saying it o. It is from the vendor that she told me. So she said, now, okay, if you want the gold money, because I don't have it here, you understand? I'm going to order for it. I know said, ah, with all the party planning, torí party yẹn máa le gan ni, wọ́n ti gbé ti dáràn. 40. When I did my 40th birthday, I did it in my room, in room with my family. When I did my 50th, I did it with my family in my room, in my house, with my family and friends. No big deal. It is not by force. It is compulsory. If you don't have the money, if you are blessed and you have the money and you want to do it, there is no big deal in celebrating the grace of God in your life. But if you don't have it, my people, please, I beg you, a lot of you go out of your way to borrow money for 40th birthday, 50th birthday, 60th birthday, because you want to impress who? God has even blessed us that we are in ìlú òyìnbó. It's called àṣírí bíbò. Nobody sees you. Nobody care. You can do it with your family here. Them to go and eat dinner and come back. No one cares about, or you just want people to know that you are 50, or you just want people to know that you are 60 or what. If you have, you can do it. So many of you, what you do now for your birthdays, you to do your 40th birthday, you want to do your 50th, you want to do your 60th, you want to use my money to do your party. Owó aṣọ ẹbí tẹ máa lè ń tà, ẹ fẹ́ fi ra, ẹ fẹ́ fi gba hall ni. You cannot even use your money to do your party. 90% of us Nigerians, we are into this now. It's your birthday that you want to celebrate. Why will I be my own money you will use to buy to pay for all? Why will it be my own money that you will use your aṣọ ẹbí money to go and souvenir? Did I send you message to do party? It's not a common thing. That is another topic for another day. Because we do it now is the in thing. You want to celebrate your birthday, you are borrowing money about. So, this woman now said, "I want the gold." And the woman said, "Okay, but this gold, I don't have it nínú igbá. But I can help you order for it. I need the money. You know, still owing me $11,000, pounds. You are owing me £11,000. £11,000. Iyara, thank you so much, man. God bless you. All my gifters, I love you. £11,000. Please, if you convert it to Nigerian money, how much is 11,000? In today's 11,000 now is about 22,000 or 23,000, 23 million naira. 23 million naira is something you can use to tie something down in Nigeria. So you even have it. You don't even have a land, not to talk of a house. But you are comfortable enough to jẹ gbèsè ilé. Now, with the one you are still owing me, it will be difficult for me to leave any good. Give me the money, I will order for it. She said, "Ah, with all the party, okay, hold on, I will look for a way to do it." She said immediately they finished speaking, Òtítọ́ Koro, God bless you for your gift. She said immediately they finished speaking, Auntie Aina sent £200 to her. Wọ́n ní nǹkan £6,000, almost £7,000. Let's say 7,000 because 6,950 ní nǹkan 695,000, almost 7,000, £200. She said, ah, she called her and said, "Ah, owó wo lẹ send this account yìí? How can I order for gold with £200?" She said, "Ah, no, ẹ má worry, because of all this preparation and all that, now I'll pay you. Just for you to know, I want you to hold on to that gold for me." Remember, the vendor doesn't have it at all. She didn't have it. She had to order for it and she needed money to order. So he said, "Ẹ̀yin ẹ bá mi wo owó ẹ order, we pay you." The woman said because she knows her and she knows she has been consistent in paying the bit by bit the arrangement they had before. So she said, "Okay. But this one, there is no arrangement in this one. No. This one is cash down. Because this one, I'm not putting anything. Because it's for your birthday. Just for you to." She said, "Ah, no problem now. Ẹ bá mi order it." The woman ordered the gold. And she said following week or so, she called Aino and Aino said she doesn't have pounds. Or Aino was the one that called her and said, "I don't have pounds. Can I have your Naira account?" Not all of us have Naira accounts. If you don't have Naira, have Naira accounts. Anyway, Hajiya said she told her that she doesn't have Naira account. But her friend that sells gold somewhere has Naira account. So they exchange the accounts of. But come, come, before I even talk, makeup artist, wàhálà ẹ lè rọrùn wọ̀. Makeup artist, ẹ lè rọrùn wọ̀ sẹ́. Ẹ jọ̀ọ́, compare and contrast this picture that you are looking at. Do they look alike? Do they look alike? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ẹ wo picture tí mo tẹ́ ní Facebook. Ṣó look alike? Okay, Funmilayo Oduniga, the number to call is plus. Can you write down the number? Get your. Do they look alike? Ẹ̀ẹ́dẹ̀ túnidá, àtúnidá. How can I don't understand. Look at her. This one has big nose like my own nose. Igbo that they did, that they made that to be. Now come and get nose like Michael Jackson nose. How come? Ẹ kọ́kọ́ tún. So make up. So that's why we are using a real picture. In case you go and attack somebody else that is not the person. I don't even know who we are talking about. Because whenever you are looking at this picture that she looks like Oyinbo, it is not the same person. It doesn't look like the same person. If I feel like jiyàn ẹ̀. Anyway, the number to call for all your glasses, +44 74 81 31 26 24. Ẹ ṣàánú mi, ẹ jẹ́ kí n jẹun. Ẹ ra glasses lọ́wọ́ mi, ẹ ra irun lọ́wọ́ mi, ẹ ra kaftan lọ́wọ́ mi. Ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ má jẹ́ kí n lọ yá gold kí wọ́n ó ti há. +44 74 81 31 26 24. Ọlọ́run ò ní jẹ́ kẹ́ rógun gold á sọ́wọ́ tèmi o. Ẹ ṣàmì ẹ̀, ẹ rà á o. Now you have changed her destiny. O ti change ìgbésí ayé ẹ̀. Ojú tá à ń wò yóò ṣojú kan náà mọ́. Different pictures. So that is why they now went bring her gangan so that you will know the alleged debtor, because the picture you are seeing is another picture totally. Anyway, she paid ₦2 million into the naira account. Ẹ máa bá mi dé o. Out of £6,950, she paid 200. She now paid ₦2 million. The ₦2 million at that time was, I think she said 2,050 as at that time. 2,050 plus 200, ó jẹ́ 2,007 out of £6,000. That's 5,000 6,950, be £2 2,000 and 250 ó ti san bẹ́ẹ̀ or 350. So she now said when the gold came and she was saying, "Give me the gold." The woman said, "Ah, mi ò lè gbé gold eléyìí, you are still owing me 11 million. I cannot, over 11,000 pounds. I cannot give you this gold unless you pay." The woman said when the party was already warm, it was about 2 days or a week to the party, she was begging. And so the woman said she paid £1,500 again. Nígbà tí party wọ̀ mú tán, she now said, "Sister mi, ẹ jọ̀ọ́, ẹ má bínú now. Ẹ ṣáà mọ̀ pé party yìí, birthday mi ni, ọjọ́ tí gbogbo wọn máa gbà. Èmi tó yẹ pé mi ṣe, ó wá sọ̀rọ̀ bí àwa ọmọ Èkó. Èmi tó yẹ pé mi ṣe ordinary Valentine lásán, Valentine photoshoot, Valentine photoshoot tí bá ṣe tó báyìí, wọ́n máa gbà ní, máa múra tán, máa ṣe báyìí, ṣì wùwú, máa lo gold. Àmì ìrántí lo àwọn èjì ogbè mi náà. Màá ti kó gold olùtúnṣe, màá ti display. Ah, ah. It's my birthday, ẹ má má tì mí lójú. Alájí ẹ̀jẹ̀ wá ṣe báyìí. Ah, ìrònú wá korí àgbà bolẹ̀ pé 11 million, 11,000 is still waiting, and this one, okay. She paid her 1,500, and so she released the gold to her. Mind you, apart from the gold she bought on credit to do 50 40th, you know she has paid 2,500 kan, 1,500 kan. She now released the gold to her after begging. That's serious ẹ̀bẹ̀. Ẹ ṣàánú mi, olójú òmà ní tì yín. Mo ti sọ fún gbogbo ìlẹ́nu fáwọn ọ̀rẹ́ mi pé tó bá rí sòlóńtò tí máa gbé wọlé, tó bá rí dàrẹ́gbò tí máa gbé wọlé, this gold will be like. And so the woman said, go to her, okay, take the gold and use and you know, and you pay me, but this one you pay me the balance. So once the party finishes. And she said, "Don't worry, after the party I will pay you the balance." You know what they do? Because initially what we heard was that she said that she told her, the seller, that once she finishes the party, the money they give her that she will use to pay, the spray her. So she said, the lady said, "No, I know did not promise that too. What I not said was that I will give you the money immediately after the party." But I now conclude what she meant is, owó tó bá ná mi lójú agbo. That is why you see that most of them now, they don't call eléré. Torí tó bá lọ ṣe mistake pé daddy mi Wàsíù Àyìndé sí party ẹ̀, tí ẹ bá ẹ ò nípa kọ́bọ̀. Alájì ló máa pa gbogbo owó yẹn. Because all of them want Alhaji to kí wọ́n, wọ́n máa náwó sàlájì. Instead of you that ó jẹ́ gbèsè ṣe party ni gold tó ra ò tí sanwó ẹ̀, ó yìí sọ pé gold yìí o, màá wá sanwó ẹ̀ later. Sòróńtò eléyìí bó ṣe tóbi tó yìí, á tó bí £6,000. Sòróńtò eléyìí, èló ni mo rà? Wàláì, ó dàgbé 2,500 ní àbí 3,000. So they always have plans that anytime they finish the party, all the money they give them, they will use it to pay. Some of them will not pay caterers. They won't finish paying the caterers. They won't even did the what do you call it? Yeah, YBK, ọ̀rẹ́ mi, báwo lẹ ṣe ń sọ̀rọ̀ ara yín sí lórí Instagram? Wọ́n lè ń jẹ gbèsè gan, ó mà dẹ̀ ga o. Àbọ̀dọ̀ ọ̀rẹ́ jìnnì gold há sí ni. Ah, ìyá àbèjì, ẹ bá wa kó gold tó há jáde. They will hold the decorators, they will hold the caterers, they will hold event planners. Some of them even go for event planners. You what you that you have not jẹun kánú in ìlú òyìnbó, that you know how you are suffering. You are suffering, but you are smiling. Wọ́n ṣépè fún yín ni. MC, MC. Èmi gan event planner. What are you planning? Lórí pé o yáwó. Ìyá àbèjì arúgbó lòun gentle. Arúgbó inú wa. Can you imagine?
Ó yáwó ṣe party, cake maker ẹ̀ tí sanwó fún tán, event planner ẹ̀ sanwó fún tán, MC ẹ̀ sanwó fún tán, decorator ẹ̀ sanwó fún tán. Ṣé wọ́n ṣépè fún yín ni? Mo sí ò lò gbàlá gidi. Ẹ wá sọra yín dálákadá. Anyway, peradventure she had thought she would make some money out of the party. Tẹ́mi, thank you so much. Tẹ́mi tí góòlù tèmi ò há sí lọ́wọ́. Ẹ ṣé. So ó ti gbọ́kànlé pé at least wọ́n máa náwó fún òun party. Ó ti promise woman yẹn. So I guess she met disappointment. Àwọn tí UK wọ́n ní àwọn $1 yẹn gan láti inú ẹ̀ ń party gan. Ah, Bukky, hey, $1 to even spray you. Ó máa ní wọ́n lára ni wọ́n máa wá ní wọ́n máa jẹ wọ́n máa lọ ni. So after the party, mind you, let me bring you back. Bínú àǹtí Àìnà, mo tún gbọ́ pé ẹ̀yà ring, ṣóòótọ́ ni? Àwa ganu sẹ́lẹ̀ yìí ni o, wọ́n bá wà ní àdè ganu sí. Ganu sí, ganu sí, gold là ń ganu sí, gold là ń ganu sí, láwàwàwà yìí o. Gold làwa ń ganu sí báyìí. Wọ́n lè yá ring, ring, ring mi nífẹ̀ẹ́ torí tí àrà bá lọ rí sí ó lè ní kí n yá àwọn àwa ní ó ti há mi ìdẹ̀fẹ́ jẹ́ kó há ara mi ò ní yá. ₦4,500 ó wọ́n. My dear, so the same woman to you, you now told her that she should borrow you a ring. Initially, you said you wanted to buy the ring. The woman told her that, oh, this is not gbogbo gbèsè, ní kí n ta ring fún ẹ. Anyway, this ring is my personal use, for my personal use. I cannot borrow, I cannot sell it. She said she begged her, ẹ jọ̀ọ́ now, àní mo fẹ́ kórìí wọn dàrú, mo fẹ́ kórìí wọn yí Manchester, here I come, yálà yá yín Manchester. Ṣé ti gbọ́? Ǹjẹ́ ti gbọ́? Dead lady said she is owing so many people in Coventry. And so the Coventry where she lives, she couldn't do the party there. She had to take the party to another borough, Coventry. She now had the party in Coventry instead of, yeah, sorry, she had the party in Manchester of Coventry. She doesn't live in Manchester. Ẹ jọ̀ọ́, níbo ló ń gbé? Ta ló wà ní Manchester tó fi gbé party lọ sí Manchester? Ẹ bá mi bi àǹtí Àìní. But wọ́n nítorí wọ́n jẹ gbèsè. So wọ́n ti sọ pé, look, wọ́n ti dáràn, wọ́n máa ẹ jọ̀ọ́ ẹ yá mi níye ẹ ok, tẹ́ ẹ bá lè ta fún mi, borrow me. If you can't sell it, borrow me. The woman said she was thinking, if I sell it to you, you are still owing about £13,000. How can you? I cannot. And so she requested for it to be borrowed. She borrowed the gold, the ring. And so the woman said, even for the birthday party, ẹ̀gbọ́n àwọn, in her own sweat, she gave Auntie Aina £200 as birthday gift. £200 as birthday gift, just to show her love. And so she said, after the party, she said what Aina promised was that immediately after the party, that day, after the party gone gone, when we finish the party, I will bring and give to you, since you'll be there. The woman said it was when she got back to Ireland that she remembered that òun mà ti gba gold ring òun. Remember what they said, allegedly, that they use it all, other means to collect things from you, and they will make you forget, because you start wondering, how can Auntie Annie, Auntie Annie, justice for Auntie Annie's gold is gone. How can Auntie Annie leave her for 8 good months before she could talk, before she could cry out? And I was postponing it. I will give it to you. I'll give it tomorrow. And one story today, one story tomorrow. So people felt that it is not natural.
And so the same thing with this particular one. She said she didn't even remember at all until she got back to Ireland. She now iye now ta and said, "Ah, ẹ gbà mí, ẹ gbà mí, gold gbàgbé ring tí mo yá Aunty Aina." And she said she immediately called Aina. "Aina, please, my ring, mo ti gbàgbé kí n gbà." Aina now said, "Ah, we post it to you." For weeks, she did not post the gold, the earring, the ring. For weeks, she was begging. "Aunty Aina, ẹ dẹ̀ dá go, ẹ dẹ̀ dá earring, ring mi padà." Weeks, she did not. She said it got to a point she now got angry and said, okay, ah, that she told Mama Onigold that I have posted it. Ẹ jọ̀ọ́, ẹ máa gbọ́ o, kẹ́ lè mọ̀ pé gbogbo àwọn people yìí, they work hand in hand yo. That she told her that she has posted the gold. And so 2 days later, the woman did not see gold. Gold tó ló post that. One week, òun gold. She now said, they returned it back, that it was wrong address. Ẹ gbà mí, ẹ gbọ́, ìjọba wo ló ṣe rí? The woman came worried and said, "Okay, má tiẹ̀ post ẹ̀ wá sí Ireland mọ́, kó má tún lọ lost in transit. Give it to my friend in the UK. I'll give you her address, post it to her." And so it was by luck that she posted that ring pẹ̀lú bínú. She posted the ring. The woman said after the ring, a month after, "Give me the balance, at least the balance of the 6,000 plus, not even the 11,000 though. That 11,000 is standing there. They have standing order of 1,000 that she pays or reduced amounts that she was paying. But this particular £6,000 one is a different gold. 6,950. Just give me the balance of about 4,000, some 3,000 plus that is remaining." Aina refused. Because of the gold, the one she returned, she started fighting the merchants, the vendor. She now picked quarrel up with her. That ẹ kí ló tẹ̀ ń béèrè kínní ẹ kàn ẹ ṣé ìní ni mo ti ń ra nǹkan lọ́wọ́ yín ni torí pé mo dẹ̀ wá yá ordinary ring lọ́wọ́ yín, ẹ dẹ̀ wá ń béèrè wò ordinary ring tí mo gbà, ẹ dẹ̀ wá fẹ́ máa ya wèrè lórí ẹ̀. Now they started fighting. She picked quarrel. And so the woman said, my dear, since that time she had been calling Madam Aina, "Àǹtí Àìná, ẹ dẹ̀ fún mi lówó góòlù mi. Àǹtí Àìná, ẹ fún mi lówó góòlù mi." Àti 11,000 o, àti 3,000 plus o, gbogbo ẹ̀ bá ṣe kí ni, ó bá wọ kálọ ló bá wọ ó ti há. Báǹtí yóò ṣe rí gold wọn gbà, bó ṣe rówó góòlù wọn gbà mọ́dé ní nìyẹn. She said she begged, she called, she begged. Auntie Aina refused to give her her money. She said it got to a point she had to look for people that know friend, because she was always telling, she said it got to a point she was telling her, okay, to my come to UK here. She asked this Auntie Aina Orosun, ẹ burú léèyàn o, ẹ burú o. She told this Ajia, leave Ireland, Republic of Ireland, buy tickets pẹ̀lú owó tó jẹ ìyá yẹn, kó wọ ticket wá, kó wá gba gold ẹ̀ ń bí ọba obìnrin, ọba obìnrin. Wọ́n tún ti gbé mi ìdè, wọ́n lọ́ tún ra góòlù. Àwọn tí UK ti wá ní ẹ bá wa gbẹ́nu sí ọba obìnrin, ẹ help kan àǹtí Àjíà. Góòlù ti há, ẹgbà owó góòlù ti há, ẹgbà wá. My dear sister, ẹ káàbọ̀ sórí ètò. Now this woman said, he now asked her pé kí àǹtí yẹn kó kúrò ní Republic of Ireland, kí wọ́n dé UK to come and collect her money. The woman said she was saying, "Ah, ah, how can I come? It is not really easy." Kíní kan kíní. She said she was even thinking, okay, ẹjọ́ wo ni kí n wá? Ẹ jẹ́ kó di bí 2 days. Tó bá tún yá, change the date. And she said she now used that sense that this woman, if I come, má kàn wá há sí UK ni, eléyìí ò lówó kankan san. Okay, give it to my friend that is in UK, the one that the ring to, because she was always saying even the ring was in her boyfriend's place in the UK. Peckham side. Àwọn tó àwọn alágbára dẹ̀ ló ń gbé bóyá yẹn. Ike is my hobby. Now she now said, she said, "Ah, okay, I'm not coming. Okay, this is your boyfriend. Tell him to give my friend the money now and all that." She said, òun bá yára òun gbé. Lẹ́hìn nǹkan tóun ní kó lọ gba ọ̀rẹ́ gan ti ń pè pé, ah, Àjì àjọ wo ni fẹ́ lọ gba owó lọ́wọ́ ẹgbẹ́ ló wà ní Peckham àbí boni? I'm ready to go there now. Let me go there. She now told her friend, wo ọ̀rọ̀ ti bẹ́yìn yọ kándúdú, ọ̀rọ̀ ti bẹ́yìn yọ kándúdú, gold ti há kánjú. Just wait, I'll get back to you. And so she was waiting and waiting until today. They are waiting on the waiting list. She said when she got to, it got to a point, Auntie blocked all her contacts from this woman. You are owing her for her sweat. Ó ra nǹkan, ó ra gold lọ́wọ́ èèyàn, ó dẹ̀ gba bí ìgbà téèyàn gba igbá lọ́wọ́ èèyàn ni. Kéèyàn gba 13,000 lórí èèyàn àti ẹ̀gbọ́n tàǹtí tó tán yá góòlù lọ́wọ́ wọn tí ó há sọ́wọ́ Tèmi. Now, okay, I'll purely, purely. Do you understand? So she refused paying her back her money. And so she blocked all her contacts. The woman said she blocked her Instagram, she blocked her on WhatsApp, she blocked every avenue that this woman could get her. And so that even the boyfriend that she said she was calling, the boyfriend too did not answer. Okay, I will talk to her. They didn't get anything from her. They now said, they now called some of the friends in the UK. You know, this woman doesn't live in UK. And said, please, look at this picture of this woman. Can you help me? Oh, you are good, lọ́wọ́ mi. Now she has blocked me. How can you help me to recover my money? When the boys, they said this guy in or wherever in the UK, sha, when they saw the picture of the friend and auntie I know, and that guy said, okay, let me go and find out how I can help you recover your money. Because ọmọ gbòòrò, you know this, our ọmọ gbòòrò, they know ọmọ ra wọn, wọn ní olè ló mọ ẹsẹ̀ olè tọ̀. When that one now picture, she went ahead to investigate about these people and said, how can you help us get this money back now? You have blocked this. Ọmọ gbòòrò sọ jẹ gbèsè now. Àwọn ọmọ Èkó ẹnu la nínú à ń jẹ gbèsè. When they now contacted, they found out that, wọ́n ní che ìbà fáwọn ọmọ nìkan ẹ láéláé àwọn eléyìí ẹ ẹ ẹ ah that they told the woman said they told her that if you love yourself, if you love yourself, forget about this money. Because she said the last statement that man made to her was that I am not going to pay you a dime again. Mi ò ní owó tí máa fún ẹ mọ́. Eléyìí come out clean ni. Ìdí ti jẹ́, owó ti lọ, gold ẹ ti há, owó ẹ ti há sọ́wọ́ Tèmi. That was the last thing. This one is different from pé, good evening everybody, you're welcome. 200 people that you are watching. Ẹ jọ̀ọ́, how do you recover back this kind of money? Has blocked her. And they told her, I will investigate about these people, that they are not the people you can tackle here in the UK. Owó ẹ ó ti há sọ́wọ́ àìná mọ́ mọ́ èmi kàn lo tèmi ni pàtẹ́pọ̀wọ́ tèmi ló máa há sí. Just to confirm, because the woman, I beg, I want to know, just to be sure that you have not come to me and lie about our UK people. I know our UK people, we are very hardworking. We are very good. We don't owe money. Gold ò kí ń há sí Amẹ́ríkà lọ́wọ́ tèmi. Àwa máa ń san gbèsè wa ní. UK people, my UK people, a big clap to you. Àwa kì í jẹ gbèsè ní UK. Mo ní so this woman, Hajia, Hajia, don't tell me what is not. Tell me about this thing. We don't owe. We are very hardworking. Owó wa kẹ̀rẹ́ ó máa há sáwà lápò ní kò há síbòmí. A ní ahun. Ah! Nigeria people, they will say, yeah, people, wọ́n ní ahun.
Very stingy set of people. We don't joke with our money. We said, "Okay, auntie, me, I don't want to believe you. Show me an evidence that this money they are owing you lóòótọ́ lóòótọ́." Làǹtí bá kó gbogbo evidence jáde. First and foremost, this is the gold. Mi mọ̀ bó lè rí, ah, ẹ lè rí lórí ẹ wò gold ni.
Ọ̀rọ̀ owó yẹn ni mo ní kí n sọ fún yín.
This is the gold.
2 million ló wà nílẹ̀ báyìí.
This is the gold. Ah, ẹ̀yin tí bíbá mi mọ̀ bá ṣe lè rí gold yẹn. Gold yẹn gangan mo fẹ́ kẹ́ rí. Ẹ jẹ́ n wò ó, mo mọ̀ bí mo lè yọ.
Wọ́n ṣáà story yẹn ṣáà wà pọ̀ lẹ́jàre, àti wípé èmi náà mi ò lè dá.
My gold yẹn later.
Owó tètè.
So this is the conversation between the two of them when she was begging her to please give her her money. How do I remove that? See, tell me how to remove that so I will show you people. Yeah, let's see more. No, mi ò bẹ́ẹ̀. How now? Ẹ kọ́ mi, ẹ kọ́ mi kí n mọ̀. Enhance. Ṣé enhance ni màá lọ? Okay, ó dà pé enhance ni. Okay, mo ti rí. I've seen it. Let me, how do I remove it? Okay. All right. So this is the gold. Ẹ wo gold ọ̀hún. Have you seen the gold? Ńlá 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 lélẹ́yìí o, eléyìí lè já scale o. Ńlá ńlá lélẹ́yìí o, èyí lè já scale o. Ṣé ti rí gold rèé? Gold táǹtí Àìná gbà láwìn rèé. Ẹ gbà mí, ẹ gbà á. Gold táǹtí Àìná rà láwìn rèé. This is the gold spot that she did not pay for. This is the gold, my people. Gold táǹtí Àìná rà rèé. This is the gold she bought on and she refused to pay it. Am I looking beautiful? Should I just leave this on? And then, and then, and then, then. Yeah, do you like me this way? Ah, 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 ah. Okay, leave this on. Is it okay? Ojuabe daughter, God bless you, sis. I'm a fan. I know I'm beautiful. Honestly, even Daddy wa, you know, he's always saying, "Ah, I'm a very lucky boy. Why how did I marry this white girl?" Let me laugh a little bit. Let me laugh. Let me laugh. Ah, ah, kí ló wá dé? Mi máa rí laugh àwọn ayé ayé mà ní o. Wọn máa jẹ́ rí laugh o. Ayé níkà o. Ah, ah, kí ló dé? Wọn ṣàfẹ́ kí n kọ́ mọ̀ pé fine girl ni mí. Ah, voice kọ́, àní voice kọ́. Ẹ bá mi sọ, ṣé mo fine ni? Ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ. Ah, thank you jàre, that's my gift. Wọn fẹ́ kí n rẹ́rìn ni. Fine girl. Àjọkẹ́ is a fine girl. Ìyá ìyá o. Àjọkẹ́ is a fine girl. Ìyá ìyá. Daddy, daddy, ṣẹ́rí kán ni mo fine. Okay now. So ẹ̀yin tẹ́ fẹ́ join, ẹ máa join o, but mo fẹ́ ká gbọ́ voice yẹn kẹ́ lè gbọ́. There is voice notes from the woman and so if you want to join, you can join. Okay, hold on now. Listen to the voice notes. Bring them. This is April 27, 2023. Nothing that she has been begging this woman. "Please give me back my money. I beg you." £13,000. Hey, Joe, how much is £13,000? If you're owing somebody £13,000 from 2010, 2023, sorry, 2023, you're owing that person from 2023 £13,000. Ẹ dẹ̀ bẹ̀rù ọlọ́ba. Ẹ jẹ́ a gbọ́.
Tèmi kúrò ń bẹ̀. Kí n má ṣàfọ̀rọ̀ gùn, 2 million ló wà nílẹ̀, 2 million. Òní
This was the first voice note.
Ṣé wa ojú tó àlágẹ̀tì látẹ̀kọ̀ ẹ wò. Ọ̀rọ̀ owó yẹn ni mo ní kí n sọ fún yín. 2 million ló wà nílẹ̀ báyìí. Ẹnìkan tọ́jọ́ tó wà níbí báyìí tó ń gbé UK, ó ní wọ́n sọ fún mi bíbá mo dẹ̀ lé mi ò fẹ́.
Ah, kí fóònù. Oh no, oh no, oh no,
Wọ́n dẹ̀ lẹ́nìkan náà. Wọ́n ṣáà story yẹn ṣáà wà pọ̀ lẹ́jàre.
Oh no.
Àti wípé èmi náà mi ò lè so wọ́n máa yọ owó tètè mi kúrò ńbẹ̀.
Fóònù náà.
Kí n má ṣàfọ̀rọ̀ gùn, 2 million ló wà nílẹ̀, 2 million.
2 million ló wà nílẹ̀, ṣé ń gbọ́?
Kí n sọ fún yín. So Nǹkan tá a bá máa ṣe sí.
That was the first payment.
You may check the search results.
Kẹ́nìyàn kó má account wá, kó tètè bá mi, kó tètè transfer.
That was the first installment when she started paying for the money. In you, I'm not owing. I'm not owing anybody. Ẹ tó bá máa kú ni kó kú. And so Auntie Aina said 2 million. Okay. Sorry, guys. So this was when she weighed the gold for her. This was when she weighed the gold for her, weighed the gold for her to ensure that, look, I'm giving you the right gold. Owó gold nìyẹn. Ó ní, "I will call you soon."
Azeez, gbogbo ilé ń bí àná pẹ̀lú mi náà ń kọ́ mi.
Àǹtí Àìná ló ń sọ̀rọ̀ yẹn o.
Mo ní bọ̀bọ̀ ní gold yìí kódà gangan.
Oh, Ajá lele, sorry, Ajá lele, Ajá.
Ń kọ́ ṣàlàáfíà ni pẹ̀lú mi náà ń kọ́ mẹ́. Mo ní bọ̀bọ̀ oní gold yìí kódà gangan. Ní gangan mo tún ṣẹ̀ṣẹ̀ fún ní another 1,000. Ó ń complain gan, ó ń dà mí láàmú nípa iṣẹ́ yẹn. Àwọn customer ò dẹ̀ sanwó wọlé, owó stock síta. Mo ti ṣàlàyé yìí gbogbo fún yín. Ṣẹ̀kẹ́tì nǹkan tó ní gan mo tún ṣẹ̀ṣẹ̀ lọ wá another 1,000 tí mo tún fún un. Nítorí ó ní pé ká wá gba iṣẹ́ yẹn, àwọn ń lọ f'holiday. Tóun bá dẹ̀ ti lọ f'holiday, ó di September kóun tó padà. Ẹ ti get irú nǹkan bẹ́ẹ̀ yẹn. So Time wọn tán máa ń lọ fún big holiday ní summer holiday wọn tán máa ń lọ.
Àríkẹ́.
So mo ní mo ṣe ń sọ fún yín wípé ẹ má jẹ́ ká gbàgbé kódà nítorí ẹ̀ gangan lèmi gangan ṣe lọ wá another 1,000 tí mo fi push iṣẹ́ yẹn game lónìí. Ó dẹ̀ ti ń dà mí láàmú pé gbogbo àwọn èèyàn tí wọ́n ń gba iṣẹ́ wọn, èmi nìkan ló kù. Mo ní kó jọ nítorí Ọlọ́run kó fún mi ní another one week kí n tún fi bá yín ẹ mọ̀ kẹtẹ, because owó tó wà nílẹ̀ gangan tá fẹ́ san is more than 3,000.
Ọláyẹmí.
So mo ti san 1,000 nínú ẹ̀ again báyìí, so ó kù 2,000 plus. So ẹ jọ̀ọ́, èmi náà fẹ́ ń pé kí gbogbo ẹ̀ kó dáa ni, kó rọ̀ mí lọ́rùn. Tó bá jẹ́ pé gbogbo àwọn customer tí wọ́n gba iṣẹ́ lọ, tó bá jẹ́ pé wọ́n ti sanwó wọlé tí gbogbo ẹ̀, even gangan kí n tó rí 1,000 yẹn gan, àwọn customer lọ fún wọn lọ́rùn ni pé kí wọ́n jọ, kí wọ́n ṣàánú mi, gbèsè ti pọ̀ lọ́rùn.
40 pound.
Iṣẹ́ tí wọ́n gbà láti bí ọjọ́ mélòó kan, bí àtòṣù mélòó kan, wọ́n kàn jáwó yẹn léèyàn lọ́wọ́ ni wọ́n jẹ́ kí mo tẹ̀sí sọ pé mi ní tarú àwọn nǹkan báyìí mọ́, because mo ta lọ́wọ́ lọ́wọ́ yẹn kò pay mi. Tó bá táwọn customer bá ti fi àdéhùn pẹ̀lú ẹ̀, wọ́n ò ní mú ṣẹ. Wọ́n máa for now nísìnyí gbogbo wọn owó tí wọ́n rí, wọ́n fẹ́ lọ f'holiday ni.
US customers. You can pay into my sister's account.
Gbèsè tẹ́lẹ̀ ti jẹ́ before then, ó wà lọ́rùn yín, ẹ̀ ẹ̀dẹ̀ fẹ́ sanwó tèmi fẹ́mi. Ṣé tèmi bá rówó tó wó wọlé dáadáa, ṣe bí náà máa satisfy another customer?
You pay into my sister's account in UK, in US.
Ẹ jọ̀ọ́, ẹ dákun torí Ọlọ́run, ojú ò ní tì yín, because tí bọ̀bọ́ yẹn bá lọ f'holiday, mi ò ní lè ṣe nǹkan kan, kò sí nǹkan tá a fẹ́ ṣe sí i. Ó ti ń warn mi for now láti ìsìn lọ. So wọ́n dẹ̀ lọ s'holiday títí 2 weeks time. Mo ní kó fún mi ní one week péré kí n fi get back sí i. Okay, thank you.
Abiodun, I'm coming, ma'am. Okay.
Ẹ kí ni flower tẹ̀ ń sọ yẹn, ẹ send ẹ̀ sí mi.
Ṣé rí? Oríṣiríṣi gold ló ń náwó sí tó tún fẹ́ rà, ẹ wò. Lóríṣiríṣi ló ń send ẹ̀ máa yẹn. So this woman said this was when she was begging the woman, begging her that I need the gold. And the woman said, "I don't have money. Even I used my own personal money to send to the seller there, and they're asking us, they're going on holiday. Can you please pay?" You understand? And she was lamenting. Okay, Miss Abiodun, yes, the shipping for one is the, I think, £34. Shipping for one is £34. I always tell people buy three because it's the same amount you ship one. So if you buy with other sunglasses, I can give you a reasonable price for it. So number, write down my number so that you can chat with me. +44 74 81 31 26 24. +4 74 81 31 26 24. If you buy three, the shipping cost is £34. If you buy five, the shipping cost is £43. So it depends. I always tell you, because if you buy only one, same amount of 30 something pound that you pay. So my darling people, this was when she was begging the woman, and the woman used her own money to pay. Please respect the number. Okay, I should not call the number, my number out. I'm a businesswoman. I need to call the number out now, abi. I don't get you, ma. So, okay, repeat the number. Okay, ma. +44 74 81 31 2624. +44 74 81 31 2624. Call Ajoke for all your lovely stories. Inspiring. Yes. For all your inspiring stories. For all your glasses. Yeah. For lovely hair. Call Ajoke. So, this was when she had 1,005. That was the 1,005 she paid last. After 2 million, 200, 2 million. That was it. So, another voice note.
Yeah, every sì call yín. Mo sọ fún yín ìgbà tí owó tó wà ní Nàìjíríà yẹn kò tó iye owó yẹn. So nǹkan tẹ́ fẹ́ ṣe, mi fẹ́ san euro yẹn fún yín láti bí ni. Ẹ understand, because wípé mo san, mo tún ṣe owó sẹ́kọ̀ọ́.
Because when she was dribbling the woman, she started dribbling the woman. If she calls her today, I'll pay it tomorrow. And there is no money in Nigeria. There is money here.
Wà lẹ́gbẹ̀ẹ́ yẹn, àmọ́ client lọ sọ hospital, so bó ṣe tún síwájú ni mo ní kí n sáré send voice note.
This person is a carer, according to what she said. She said when the woman called her, they were taking a client to the hospital. This was the work I was doing when I was in Ireland, Republic of Ireland. I was a carer too in the hospital. So we escort clients to the hospital and everything. For somebody that is a carer, paying 1,000 monthly. Anyway, most of them, a lot of people in Ireland, please, to all my island lovers, island friends, because I came to, most of them live in council houses. I had a council house too. I lost it. So most of them pay stipends for house rent. And so it could be maybe she, and they are well paid as carers. So because I start wondering, paying so much, 1,000 every month ní gbèsè tó ń san lórí gold. So a carer that is managing herself, a doctor even buying all these things we buy. Ala máa ń ṣe jura wa lọ. Medical doctor that is earning so much will not jẹ gbèsè tó yìí. Eh? Ẹ̀yin kan máa máa ṣe jura yín lọ. Carer. Anyway, ẹ má bínú o. Ìkan, I used to work as a carer. The woman was begging her. This is the previous balance. So the woman, wọ́n ní carers gan ló ń ra gold jù. You are right. Okay. So the woman now, just to establish that you are owing me money. Because what we have heard now is that she's telling the whole world that she's not owing again. Now look at, as at the time they had that party, this is April, when the woman was begging after the party. She agreed. This is previous balance, 11,623. Previous balance. You bought another gold. Look at what you have paid. Balance for the new gold, 1,769. And explained to her again. Hello, sis. I cannot too much because my husband is at home. Please, what do you think we can do about those two payments? So the woman was begging her. Owó tẹ́ jẹ tẹ́lẹ̀, 11,623 tẹ́ jẹ tẹ́lẹ̀, and the new balance of 1,769. Please, when are you going to pay me? Ah, your destiny, God bless you, ma.
When are you going to pay me now? Please. Àríkẹ́ Diamond, Ọlọ́run á ṣe yín, Ọlọ́run á ṣe yín lọ́rẹ̀ẹ́ ara. How can you do this now? And she didn't want her husband to know. You know, most of us, we do things that if our husbands here, they will say, "Ṣé wọn ọ̀tá ajé nìwọ ọmọbìnrin yìí ni? Sórí ẹ pé, how would you resell to somebody that is owing you that so much money?" But like I told you, Larry Gold, thank you so much. Ọlọ́run ní jẹ́ kí ti yín há o. Do you understand? But remember, she told this woman that she wasn't going to buy this on credit. So, like you rightly said, ma, that why did she sell for her on credit again? No, she wasn't meant to sell this on credit. She told her that this one is not going to be on credit because this one, I'm not putting any money. Ó kàn fẹ́ fi help ẹ̀ ní pé ó pé 50 ẹ̀ 40. Ọmọdé ọjà rùn máa ń ṣe 60 o. Ọmọ o, èèpẹ́ dàgbà. Àǹtí Àìná o, ẹ máa pé 40. Ọmọ o, èèpẹ́ dàgbà. 40 lẹ́fẹ̀ẹ́ fi jẹ gbèsè. Ọmọ o, èèpẹ́ dàgbà. She said, "Please, what do you think we can do about the two payments? I have a serious problem with my husband because of that money. It's a lot of money. He wants me to get all the jewelries back." So she's saying, "Please, ẹ bá mi dá jewelry padà. Tẹ́ ẹ bá lówó, ẹ ṣáà dá jewelry tẹ́ ẹ rà padà, bó lè níyìn ni. Àbó ní gbèsè, kí ló dé? Ṣé èèyàn máa ń fi fọ́ gbèsè ní? Ẹ máa gbà mí, ẹ̀yin tèmi kẹ. Àgbàlẹ̀ ń dà yìí náà, 40, ẹ tún jẹ gbèsè. Ṣé dandan lèèyàn ṣe fi 40 ga gold tẹ́ ẹ̀ nílé sanwó ẹ̀ ní, àǹtí Àìnà?" Wọ́n láwọn bá bẹ̀rẹ̀ sí ń pè àǹtí Àìnà. "Okay, if you cannot pay the money, can you return gold?" Làwọn bá ń bẹ̀ pé jọ̀ọ́, dáwọ́ gold padà, dá gold padà tó bá rówó san. My husband, because sharing so many women, what we do, táwọn kan wá bá gbọ́ngbà míì, wọ́n máa rò pé orí ọ̀tá wa yìí ni. Stop abuse Kiara. Christiana, did you not hear me? Oh, God forbid. I was a carer. Okay. Only stop abuse carer in the UK, but you don't work. You can just do nonsense. Oh, Christiana, I am working. For your information, I am a social. I work to take care of people like you. All right? So I am working. And for your information, maybe you are just coming in. I am not abusing carers. I am talking of carers tí wọn lójú tì, those ones that have no common sense, that are going to borrow money. Even doctors will not do what some carers are doing. I was once a carer, dear. And I can still do caring work here to gba owó iṣẹ́ mi because owó yẹn ò tó mi ná. There's no big deal. There's dignity in labor. I have lovely friends that are carers fantabulously well, weller than me. Clap to all carers. Another clap to all carers. I am just saying, those ones that they are working so hard. It's a difficult job. I've worked with people with dementia. How tough it is for you to even escort them out. Do you understand? A lot of jobs that we do that even nurses will be looking at us. Look, I know what we as carers. So please don't get me wrong. When you come into a program, you don't know what they are talking about. Use your medical before you sit down. Ẹ jọ̀ọ́, ayé yín ò ní bàjẹ́. Èmi ò bú carer. Mo lè ṣe caring job ń bí kí n fi ṣe second job mi because owó mi ò tó mi. Ó dẹ̀ ní mi ò ṣiṣẹ́. Báwo lè mọ̀ pé mi ò ṣiṣẹ́? Ṣó gbádùn?
Ẹ lògùn yín o. Torí kò jẹ́ kó sáré gbé yín sílẹ̀, àwọn kan náà ló ń tọ́jú yín. So now let's go ahead. Ó ní, you can imagine my husband is annoyed, is not annoyed with me. My husband is not happy with me again. Come on, if you are the husband tó dá ìyàwó ẹ lókòwò, you gave your wife money, established your wife to start selling, and that wife sold to somebody 18, I mean, £13,000 out there. Ṣé ò ní pé ìyàwó yẹn ní àgùn ni? Surely you will not be happy with such a person. Ó lè bí ẹ nínú now. How dare you selling so much on credit to just one particular person, 13,000? Give me back my gold. That was what caused the problem o. Ẹ dá gold padà tẹ́ ẹ bá rówó san. Àìmọye tíṣẹ́ kíára gbé wọn, iṣẹ́ kíára ò gbé wọn nìyẹn náà. Tó o bá lè sanwó. Ok. Àbí o. Làǹtí bá lọ́ba bínú.
Hello, sis. Jewelry, the last one tẹ́ta fún mi. Èyí tẹ́ta fún mi last, mo san more than 80% owó mi. Mo dẹ̀ tún ti san nínú ẹ̀ nísìn. So mo sorry, mi ò lè dá yẹn padà. Mi tiẹ̀ ta mọ́, mi tiẹ̀ ta wọ́n jewelry mi.
Did you hear that?
Torí mo ti fi lọ, wọ́n ní kí n má ta nǹkan kan, kí n máa lo nǹkan mi lọ bẹ́ẹ̀ yẹn. So mo ò lè ta nǹkan kan. Èyí tí mo tà fún yín last yìí, èyí tẹ́ ta fún mi last yìí, ẹ lọ wo kápẹ́ tí mo send, tí mo fún yín. So mo ti san more than 80% owó tí mo fún yín, owó jewelry mi. So number one yẹn, mi ò lè dá padà. And ẹlẹ́ẹ̀kejì, àwọn owó tí mo ti balance tó kù, tẹ́ bá lọ́wọ́ balance mi, kò pọ̀, kò tó bí olúmọ̀, kò tó bí €500 mọ́. So with that, mi ò lè dá padà.
I'm not correct.
And ẹlẹ́ẹ̀kejì, owó tó wà ńlẹ̀ tẹ́lẹ̀, ó wà sí ti tẹ́lẹ̀ ni, kò yẹ yín.
Ṣé ẹ̀ ń gbọ́?
Jewelry ti tẹ́lẹ̀ nìyẹn, which is ti tẹ́lẹ̀ tẹ́tí tà fún mi kó tó di wípé máa ta ní láì. So mo sorry, mi ò lè dá ní láì padà.
The woman, because the woman want the gold, if you cannot pay, she said, "I cannot return this big gold because I've paid over 80% of the money." Do you understand? She's saying, "I cannot return." Ó jẹ gbèsè olóòlè return. Please come up o. Kẹ́ wá bá mi dá sọ̀rọ̀ tó wà nílẹ̀ yẹn, ṣàánú mi. I cannot be the only one to talk. Now you're saying I cannot pay this money. And moreover, you said I should return gold. I cannot return it because the last one. Remember, this woman is not asking for the last one alone. She's asking for return all the gold because you are owing 11,000 11,000 pounds. And so she said because she had paid 80% in that money. Kí ló dé tí ojú mi wá sá lọ báyìí? Ayé mà níkà o. Destiny, ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sórí ètò yìí. Kí ló dé?
Ẹ change fídíò yín o.
Kí lẹ wí?
Lójú yín mọ́.
Ẹ rojú mi mọ́ yé mi, kí ni máa ṣe? Wọ́n lójú mi ti sá lọ.
Ẹ flip ẹ padà.
Okay, flipping, flipping, flipper ni. All right. Flip gold mi, flip gold mi. Ṣé tí wàá rojú mi báyìí?
Ìyá àti lójú yín sìn.
Mo fẹ́ gbéra mi sí big screen yẹn. How do I go by eight back? Ah.
Eléyìí tó yẹ kẹ́ fi eléyìí tẹ lọ tẹ̀ yẹn, òun kọ́ ló yẹ kẹ́ tẹ̀ the other one. No, flipping lẹ tún lọ. Ẹ flip ẹ padà. Bra lẹ ń fi hàn wá o.
Irọ́ lẹ̀, ayé mà níkà o. Ayé níkà o. Ayé níkà o. Kí ni ẹ máa wò bẹ́ẹ̀ ṣe kí ló dé sẹ́yìn ló bá ṣe yàn kù.
Àbí ẹ ti close ojú.
Kẹ má tún lọ rí pátá.
Ẹ ti cancel camera yẹn.
Kí ni màá tún wá ṣe báyìí wò lọ?
Ibi tí sign camera wà yẹn, ẹ máa tẹ̀ ẹ́ so that cross yẹn máa kúrò. Then ẹ máa flip padà sórí yín.
Àwọn ọmọ sí tó wá lẹ́ẹ̀kan yẹn ni ìyá yẹn ni ìyá tó wá lẹ́ẹ̀kan yẹn ni.
Ìyá tó ní ẹ bú Kíára.
I'm telling you, mi ì bú Kíára, ó ní mo bú Kíára.
Ó ti wà kì í
Àwọn alákòóbá, báwo mo ṣe fẹ́ bú Kíára ìgbà tẹ́gbẹ́ mi gan Kíára ni mí. Ó yẹ mọṣẹ́ tí mò ń ṣe ni. Èmi tẹ́ pé mo faṣẹ́ bíi wèrè ní Island ni ìyá tó jẹ́ ọ̀tá mi. Ẹ bá mọ̀, tí wọ́n á ní kí n lọ gbé commode. Go and bring the commode, Lọ́la. Bring the commode. Orí yín ò láwọ̀ mọ́ sí i tó wá bí mi inú lẹ́ẹ̀kan.
Yeah, ẹ ti wà okay.
Okay, now you can see me at jockeys. You. Ah, Tẹ́mi, ẹ má dáǹtì ẹ̀ lóhùn, wọ́n dẹ̀ bú mi bí. Ẹ ṣọ́ra yín o. Mo ti fẹ́ máa di ọ̀gbá o. Ẹ kàn ń kọ́ mi ní kọ́.
Lẹ́sìn kọ́kọ́ dá lóhùn, mo ní wow, that was so calm àgbà tẹ́ change ẹ̀ fún wọn.
Mo kàn ṣàlàyé ni pé kán lọ lo oògùn ni. Now, stand ẹ wò ó sìn. Wọ́n wá ní torí pé àwọn ti san 80%, àwọn ò lè san, àwọn ò lè dá gold padà. 80% lórí big gold tán láwọn rà yẹn. The woman said, "Okay, return àwọn gold mi tó kù." She wasn't giving her on credit. The last one was not meant to credit. She explained it to us. It wasn't meant. Ìgbà tó ń bẹ̀rẹ̀.
Káàárọ̀ sí ṣẹ́wà, ẹ kú ojúmọ́. Báwo ni gbogbo? Mo retí yín lánàá títí mi ẹ̀ get back sí mi. So ìgbà tó dẹ̀ dàárọ̀ yìí, mo rí message yín. Ẹni ẹ máa pè mí. Ẹ dẹ̀ lẹ́ẹ̀ráyè ní gbogbo weekend yìí. Kébí ẹ lè fún mi ní ọjọ́ tẹ máa ráyè. Because ọ̀rọ̀ náà ò fẹ́ yé mi mọ́, kò mi ò understand. Àti fún date ìjọ tẹ máa wà available. Ṣé bí ẹ ti máa wọn roster yín, gbogbo wa náà là ń ṣiṣẹ́ náà. Àti máa mọ roster a week in advance. So because ó fẹ́ máa jọ pé bóyá ẹ fẹ́ máa yí mi po, I don't understand. Mo dẹ̀ dákẹ́, mò ń wò. So mo dẹ̀ ti pè yín, mo pè yín, pè yín, pè yín. Ẹ tẹ̀ get back sí mi wípé, "Ah, Alhaja, I'm sorry, I will call you back. I'm at work, I'm busy. Don't worry, I will let you know." Ẹ dẹ̀ ṣe anything.
She stopped picking her calls.
Ṣe máa fi mi pàjá tí mo bá ń béèrè nǹkan lọ́wọ́ yín, torí tẹ bá ní ìdí mi, mo máa ń answer, mo máa wà available fún yín. So tí mo bá ń béèrè nǹkan lọ́wọ́ yín, mi ì like kẹ́ máa fi mí pàjá bí ẹni pé ẹ̀ ń fi mí pàjá. Don't like it. Mi ì dey understand. Ẹ jẹ́ kí n mọ̀ bá tẹ́ máa wà available kí n wá pàdé yín. That is it. Èmi mo sáà fẹ́ ra ticket mi, mo fẹ́ náwó ọkọ̀ ara mi.
Jerry, when she said to come to the UK to meet her.
Ìgbà tẹ́ máa wà available.
From which country?
She lives in Ireland, Republic of Ireland.
Oh. Ṣé ẹ rí nǹkan tí èmi rí sí wípé
Ẹ káàárọ̀.
Ẹ hold on ma, ẹ jẹ́ ká gbọ́ tán. Ẹ jọ̀ọ́, ẹ má bínú ma.
Mo ti try láti pè yín láàárọ̀ yìí. Yeah. Mo receive
Dublin.
Ẹnìkan pé ọmọọba mi tẹ̀mẹ́ni tó pè náà. Ẹnìkan pé ọmọọba. Òun ní Ní owó gold wípé mi ò tí ì san láti twenty something, 2022 ọ̀nì.
Boyfriend wọn lọmọba o.
Meanwhile, àwọn gold tó ń send, alájà, mo sọ gold fún yín. Bí mo ṣe fún yín ní euro ni mo fún yín ní náírà lẹ́kọ̀ọ́ tẹ́yìn náà dẹ̀ mọ̀ tí mo ṣe ń sọ, because tí mo ṣe ń gbàjọ, màá sọ fún yín pé mo fẹ́ gba àjọ lọ́jọ́ bá bá báyìí.
Can you imagine?
Màá fowó yẹn.
Ojú abẹ, good evening ma.
Ìgbà tí mo fẹ́ ṣe birthday mi, the other one set yẹn tẹ́ kó sílẹ̀ tí mo fẹ́ ṣe birthday mi yẹn, I paid the money. Ẹ ti gbàgbé bí mo ṣe stress tó nígbà tó jẹ́ pé last minute tí mi ò lè ra exactly bangles tó máa bá wa.
Abẹ́ ìrírọ́.
Tó bá tẹ̀ wá jẹ́ wípé mo tẹ̀ wá jẹ yín lówó tó tọ́, mo mọ̀ pé àwọn owó tí mo tún bá tẹ̀ wá jẹ yín lówó tó tọ́, ṣó tó kẹ́ bí mi àti yín bá ṣe jíjọ for over 5
Yes, ma. Ẹ jẹ́ àgbọ̀. No single evidence. Okay, who is lying ma? Ojú abẹ, ẹ wá gbé ma.
Ọ̀rọ̀ customer sí customer.
Ṣé woman yìí ló ń parọ́ àbẹ́ni tó jẹ gbèsè?
Káàkiri kẹ́ lọ máa sọ fún àwọn èèyàn, ẹ jọ mí lójú o, but ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé, mo dúpẹ́. Bẹ́ẹ̀ ṣe wá ní kán fẹjọ́ mi sùn ọmọọba, kò sí nǹkan kan tó lè, kò sí anybody tó lè bọ́ sá tó lè wọ àárín èmi àtọmọba, kò sí
Ẹ jọ̀ọ́, ẹ bá mi da àtẹ́wọ́ àbàrà bo ojú abẹ àwọn màmá wa lórí TikTok rèé.
Kẹ́ gbé call mi kájọ sọ̀rọ̀.
Ẹ káàbọ̀ mà.
Bọ̀ èmi o.
Ẹ káalẹ́ mà.
Ẹ wo, irọ́ ló ń pa o.
Ta ló ń parọ́ nínú wọn?
Lè tá ìgbọ́ voice note rẹ̀, ó lè ní o. Ó lè gidi ní o. Ó lè gidi ní o. Fọwọ́ ó lè agbébọn tán bá ti tajà fún yín tán, wọ́n wàá fi oògùn tẹ́ fi ní béèrè lọ́wọ́ yín, wọ́n wàá fi sí yín lẹ́mìí. Over one year ní ajá Mọ̀dínà, ẹni tí ń ta góòlù, ó fà ọdún kan ló ti jẹ́ lówó ìtìsán o.
Kábíyèsí Ọlọ́run.
Tẹ bá fẹ́ evidence mà, yín send gbogbo evidence sí yín, gbogbo payment, gbogbo bá ṣe ṣe, bá ṣe wé gold.
Wọ́n ti kó fún mi, ó wà ń bí mà, mo ti ń ṣò wọn látẹ̀kan.
Ẹ wo, olè gíran ni o, olè gidi. Ẹ mọ àwọn olè àgbàlagbà yẹn tó ti wà comfortable yẹn ni.
Ah.
Sọ pé kíní yẹn ti mọ́ wọn lára.
Kábíyèsí Ọlọ́run.
Mo wá dúró bí àìpé mo mọ̀ yẹn kan tó jẹ́ ọmọ tí mo ń wá sọ́dọ̀ wa, tó jọ́ ọmọ wa níjọ abẹ̀yẹn tó wà mọ̀rí tẹ́jọ wà ní group. Wọ́n ní group olè ní á.
Ah, wọ́n tún ní group olè.
Olè ní á o, olè gidi. Wọ́n máa fi wọ́n lọ máa dọ́gbọ́n, wọ́n máa gba àgbàlẹ́ àgbàlẹ́ àgbàlẹ́, ọtí ìsanwó kẹtọ́ tó gbà míì, ọtí ìsanwó kẹtọ́ tó gbà míì. Má ṣe máa ń ṣe nìyẹn. Ọwọ́ adúró oníkótó di pé gbé ọ jáde o, kí n tó há ọ káàkiri o fáwọn èèyàn o. Ìwọ náà mú evidence rẹ jáde, ara evidence tiẹ̀ náà. Àbí nígbà tó ní ajá Mẹ̀dínà, ìwọ tó máa ń yá lówó, èló ní bẹ lọ́wọ́ rẹ tó tó ẹ̀yàwó tó jẹ gbèsè?
Kábíyèsí Ọlọ́run.
Ọba tó parọ́, ọba tó lọ ń yá lówó yẹn ní evidence ìgbà tó yá lówó dà síbi gbogbo kí ni transaction yẹn sáà máa wà. Kò rí kankan mú wá. It is actually very shameless of some people.
Very, very shameful.
Around. Very shameless of them. Like, own your shit. I have fucked up. Mo ti ṣe tí ò dáa o.
God bless you.
Ẹni yẹn. Dẹ̀pẹ́ ẹni yẹn o pé ẹ dákun, ẹ kátà ti ṣe sùn yẹn tó ti rí mi pé kí n tó di pé mo jáde fún yẹn, màá ti lọ béèrè, màá ti lọ ṣe Kó tó di pé mo jáde.
To find out.
Mi ò lè jáde fún yẹn because ẹni tí ò bá ti bẹ́ẹ̀ pé kí wọ́n fà wálẹ̀, òun náà ní fẹ́ kí wọ́n
Onígbàdúrà kọfà, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Tó mo ti lọ bèrè, mo rí pé kò sí evidence kankan, kò sí kankan bẹ́ẹ̀. Woman yẹn dẹ̀ evidence ẹ̀ mọ nǹkan tó shock ẹ̀. Ṣe rí àwọn evidence kan wà pé kò mọ̀ pé Ajá Mẹ̀dínà ní
Wọ́n ní lọ́wọ́.
Torí kó ti pẹ́, so kò mọ̀ pé wọ́n screen record iPhone yẹn. Àwọn tó máa ń lo iPhone ló máa wò sẹ́ pé tẹ bá ń ṣe chat lórí WhatsApp, sọ pé kíní screen record yóò máa sọ bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni mà.
Ó ti try o, máa ó ti try, ó ti schedule bí ó ṣe máa sanwó yẹn o ní April o. Tó wà lóko tó wà ń bẹ o, all of a sudden lọ́wọ́ ni wọ́n jẹ́ olówó mọ́. It is
Wickedness, wickedness.
Ó ti pọ̀ jù láti èyí à máa woman yìí wá ń ké sínú wá wọn mọ́ra. Àyà wa ń já wọn, ọ̀nà máa pa wọ́n, máa sọ pé káwọn má gbé lọ o, àwọn lè rope wọn o, lè rope wọn o. Tó bá try, tó bá fẹ́ drag ẹ̀ jù báyìí lọ, ẹ wá ń fi pé ọmọ ìbílẹ̀ níyín, ẹ wá ń fi dẹ́rù bà wọ́n.
Hey, ó ga o.
Àyà wọn fi wá ga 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 sókè. Nígbà wọn á pè mí lánàá pé iná mà ń jó àwọn.
Kí o.
Iná ń jó àwọn o. Àwọn ọmọ báwọn ṣe sọ fún mi o, mo ní ẹ sọ iná wo ni à ń jó yín? Wọ́n ti tà wọ́n tà wọ́n tà wọ́n, àwọn ti wọ àyà wọ́n ń já ọkọ mọ́ lọ sí nǹkan sáwọn ọmọ àwọn.
Hey, kábíyèsí Ọlọ́run.
Àwọn lọ́mọ, àwọn lọ́kọ, àwọn ò fẹ́ kán ṣe nǹkan kan mọ́ níta ni ó ṣe nǹkan fún yín. Ọlọ́run wà. Gbogbo ẹni bá ṣaburú sí yàn, Ọlọ́run ó pàpà mú ọ.
Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni mà.
Ẹlẹ́bìrà lòun Ọlọ́run, olébìrà lòun, ajára níjẹ́, ajára ló kọ ẹ̀.
Ajára ni àìná àbí?
Àwọn àìná ajára níjẹ́ ló fi pèrè níyàwó ànábì, ajára ni.
Ókè, ìyàwó ànábì ni wọ́n.
Ìyàwó ìkánú àwọn Prophet Muhammad sallallahu
Alaihi wasallam.
Ǹjẹ́ ló wá fi pèrè níyàwó ànábì. Wọ́n wá ń threaten wọn pa àwọn òfin kan ẹ̀ ṣe bàbá ṣe ń threaten wọn níbi tá a wà tí wọ́n ní wọ́n post bí nǹkan tí ò dá sí.
Ẹ wọ́n náà máa post nǹkan sílé wọn, wọ́n á fi kó bá wọn.
Ẹ pé gbogbo òyìn ló dẹ̀dẹ̀ lọ́mọ.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Tó bá lọ́kọ, ẹ̀rù ó bà wọ́n. Wọ́n lò làwọn fi dákẹ́ o, wọ́n wá kílíyàn tẹ́ wọn lọ́rùn 13,400 and
Can you imagine 13,000? Ẹjọ́ èlò nìyẹn jẹ́? And that was how many years ago? Ẹ mọ tí yẹn máa jẹ́ ń sìn.
Àwọn adé máa.
Thank you, pass.
Ló bá nígbà wá pè lánàá, ló bá bẹ̀rẹ̀ sí lórí the other phone níjẹta ni wọ́n á sọ pé, "Ah, hello, ah, ó máa wúmọ̀ ojú abẹ yẹn."
Ṣé bí adúró ló fi gba, ló fi ní British?
Ah.
Mi ní bá wí.
Lẹ́yìn ló ń yẹn lọ́ bá yín sọ.
Mo ní bẹ́ẹ̀ ni, mo ládúró ni wọ́n náà fi bẹ̀rẹ̀ gba British. Adúró lè fi gbà.
Wọ́n fi bẹ̀rẹ̀ gbà á.
Adúró mọ́ gbà á. Ti bẹ̀rẹ̀ mọ́nà gbà á. Ó tún kú òun bẹ́ẹ̀. Ó ní Ajá Mẹ̀dínà ó bímọ méje. Kí la wí, kí ló ń wí? Ó ló bímọ méje.
Ṣó jẹ gbèsè àbó jẹ gbèsè?
Ó jẹ́ gbèsè. Mú proof jáde. Ó bá lóun ó gbé blogger òun jáde lánàá. Bá dúró gan mú abá ganú.
Ẹ bá rí blogger.
Blogger ò bá jáde.
Ah, bóyá blogger gbàgbé sùn.
Wọ́n ti gbá wa o, ẹ má dákẹ́ o.
Wọ́n ti gbá wa, ẹ gbà wá o, ẹ gbà wá o.
Gbá wa o.
Ẹ jọ, kí ló ń ṣẹlẹ̀ ní gbogbo ayé ń sìn pẹ̀lú àwọn ladies wa, going to borrow? Ẹ wo mummy, ẹ wo tí ara yẹn.
Sọ́ọ̀rí èèyàn tó bá ti jẹ́ obìnrin tí ò bá ti ní ìtẹ́lọ́rùn, olórí burúkú ni wọ́n.
Kòkòrò ni.
Ó lè tí ò bá ti jẹ́ olè, tí ò bá ti ní ìtẹ́lọ́rùn láyé, obìnrin tó pàpà gbébọn. Ọ̀rọ̀ àwọn àrítàǹtì tó ọmọ sọ́sọ̀ fi kọ̀ mọ́ wọn, wọ́n gbé góòlù ọ̀run. Wèrè rẹ náà lọ fẹ́ lọ́mọ kọjá yìí rẹ̀. Ẹ̀mí lè tún máa góòlù tó wọ̀ sí góòlù yẹn ti pàpà di pàǹdàmọ́ ọlọ́rìn sí.
I'm telling you.
Pẹ̀lú àbùkù tó kàn pẹ̀lú góòlù yẹn.
Tó kàn.
Àbùkù ó burú jù láyé. Kò sí téèyàn lè ní láyé tábùkù bá ti lè kàn yẹn, tó bá ti rí evidence àbùkù èèyàn, ayé yẹn ti bàjẹ́. Àwọn èèyàn lè lọ káàkiri kọ́ máa speculate about you. Ẹ bá ń jà, ká máa sàràbù fún ọ, ká máa bú ọ. Ìjọ tó bá ti rí evidence orí ibú yẹn, tá mú jáde pé evidence orí ibú rẹ̀ rèé o, ayé rẹ̀ ti bàjẹ́. Evidence ló sì kọ́kọ́ lọ wájú. Èmi ì sábà ṣe kiri bá mo ti.
Ẹ ti kọ́kọ́ get, yeah.
Mi ẹ lè rí mi láyé kí n tí wọ́n bá pè mí sí kí n máa dá sí i, n lè dá sí i. Wọ́n ti kó gbogbo evidence, mo ti gbọ́ gbogbo voice note, mo fi bíi 3 hours mo fi gbọ́ gbogbo ẹ̀ tó pọ̀.
Lẹ fi jókòó. Bẹ́ẹ̀ ni.
Owó pọ̀. Ìmọ̀ àwọn pé yóò jáde ń jẹta o pẹ̀lú blogger rẹ o, kódà wọ́n kó lọ ibi blogger rẹ.
Kó wá defend ara ẹ̀.
Àwa náà lọ ọbẹ̀ o. Tó bá ti jáde, jámọ̀gbà tí wọ́n jáde o. Ẹ̀ ń tá a rántí bá ní kò jáde mọ́ o. Nípò lòun ò lè jáde, pé ọkọ tó ń fẹ́ ní kò mọ́ jáde, ń pé dìdí ní kò ọ̀ ní nǹkan kan lọ, evidence kankan ò sí lọ́wọ́ rẹ̀. Ẹni yìí dẹ̀ ní Ajá Mẹ̀dínà tá máa ń wá èèyàn tó jẹ́ pé integrity wọn láti 1951, ọmọ tán bí dá lè ràn ní tó wá tó lọ́kọ.
Very quiet. Ó sọ wọ́n láwọn mọ̀ yín, wọ́n láwọn mọ̀ yín pé ẹ mọ̀ àwọn, wọ́n sọ.
Very quiet, very quiet.
She told me.
Woman ni o, tó yẹ pé mọ̀ wọ́n ti pẹ́ tipẹ́ o. Tó yẹ pé jẹ́jẹ́ rẹ̀ ní mọ́ lọ, kì í kọjá àyè rẹ̀ o. Kò sẹ́ni tí ò máa Ajá Mẹ̀dínà sí ìwà yẹn.
Imagine. Oh God, mà ṣe o.
Àtẹnikọ́ ẹ̀ lérí èèyàn kan kó sọ̀rọ̀ ìgé Ajá Mẹ̀dínà rí láyé. She's just on her own lane. Mo wá rí pain yẹn, wọ́n sunkún lánàá o.
Wọ́n sọ bẹ́ẹ̀, ó mà ṣe o.
Ah, she cried, she cried. Ẹkún ẹ̀yẹ bà mí lẹ̀. Ó sunkún ní, ó ní tó wá ń dùn, ó ló tó wá ń parọ́ mù. Lẹ́yìn ìgbà tó gbowó tó já góòlù, ó ló wá ń dùn, tó wá ń threaten mọ́. Ó ní kinní yẹn ni wọ́n ń bà òun nínú jẹ́. So ẹ bá a bì hàn, wọ́n ní kinní bodyguard lọ́kọ́ wọn.
Bodyguard lọ́kọ wọn.
Ọkọ̀ àìná àbí bouncer.
Ẹ bá ń sọ ẹ gbọ́, uncle ọmọ ọba, àbí kí ló pè wọ́n, ọmọ ọba?
Ní Nàìjíríà nílùú òyìnbó.
Ní níbí níbi tá a wà iná ti pè ń bouncer.
Hamid.
Wọ́n ní bouncer ní á. Ipe ẹ bá bẹ bouncer pé kí wọ́n yọ, kí wọ́n bá fún wa díẹ̀ kan sọ bí wọ́n ṣe máa sá. Ẹni kan sọ bó ṣe bá ṣe payment wa.
Very wicked act, very wicked.
13,000.
Pọ̀, 13,000 pọ̀.
Ó pọ̀, ó pọ̀, ẹja bẹ̀rù Ọlọ́run, ó pọ̀. Wọ́n gbọ́ òkà kan náà nú ẹ̀.
Ó tún yọ òka ẹ yá, ó jẹ́ abẹ́ gbé fún wa.
Ó tún yóò ká.
Wọ́n tún yóò ka, ṣe ń gbọ́? I love when she speaks. I love, okay.
Wọ́n bá tó mọ̀ ọ̀ka máa Mọ̀ òkà tó.
Eh?
Wọ́n ní ẹ̀kọ́ ó lóun fẹ́ kí òkà yẹn kó pé voice note yẹn ń bẹ lọ́wọ́ mu kan wò pé òkà kí ló fẹ́ fò òkà sí láyé. Wọ́n ní òun ti rà kan o, ká tó fóun ní òkà kan kó fi ṣe photoshoot, ọtún yóò ká mọ́. Kó tó mú kó tó dé òkà yàdà, ogun náà fi gbòkà yẹn lọ́wọ́ ẹ̀.
Wọ́n fi gbò Bẹ́ẹ̀ ni, the woman said it. Huh, God.
Wọ́n tún sọ ọ́ dìjà.
Ẹ̀jẹ̀ máa ń tẹ́ máa ń ṣe, sister mi.
Yes, ma.
Wọ́n máa farm yín tí wọ́n fi dùn ẹ̀. Wọ́n máa bá farm yín ni. Wọ́n lè lè yín. Ẹ̀yin nìyá òun.
Eh, wọ́n máa famzy, wọ́n máa famzy, my sister, my famzy, famzy, famzy.
Èmi wò pé fáàmì.
Ojú àfẹ́ máa pa mí rèé.
Wọ́n máa farm yín, wọ́n máa farm yín, wọ́n máa gbé ní ilé ayé òun. Ẹ̀yin ni iyọ̀ ayé òun. Ẹ̀yin lọ́kàn ayé òun. Ẹ̀yin ni ìgbésí ayé òun.
Hey.
Wọ́n fi gba wọ́n fi máa Wọ́n fi gba gbogbo owó èèyàn lọ́wọ́ èèyàn tán.
Ayọ̀ ọ̀tá yàn.
Ní tí wọ́n ṣe fún ajá Mẹ̀dínà nu, yóò mọ farm wọn, yóò mọ farm farm.
Sis mi, sis mi, aunt mi.
Ó ti yé yín. Wọ́n máa farm èèyàn tẹ́ wá fi gbàgbá lọ́wọ́ rẹ̀. Ẹ bá sọ fún ọ. Ká bá ṣàánú rẹ̀, ká bá sanwó wa, ká sọ̀rọ̀ àjí ń bẹ̀, ká sọ bá tètè payment. Ó pọ̀.
Ó pọ̀, owó yẹn pọ̀. Eh, àǹtí Àìná, àǹtí Ajára, àbí kí lẹ pè wọ́n? Àǹtí Ajára.
Ajára ní jẹ́.
Àǹtí Ajára, ẹ̀dẹ̀ jọ, àti bọ̀dà báńsà, ẹ̀jọ́ nítorí Ọlọ́run.
Bàbá bánsà, bọ̀dá bánsà. Bàbá tẹ̀lé mú bàbá bánsà yẹn ká bánsà.
Bàbá báńsà kò sọ.
Bàbá bánsà yẹn yóò lè bá Ajára sọ̀rọ̀ pé.
Á báyàwó wọn sọ̀rọ̀.
So ìyẹn ni kí ká máa tẹnu mọ́ pé kí bàbá bánsà kó gbà wá.
You are saying what is the way forward? The way forward is for us to beg them now. We are all here.
Àti mú ọmọ àfi ká máa bẹ̀ wọ́n sásásá kó tiẹ̀ fún wa díẹ̀.
Bíbẹ̀ ni.
Kó fún wa níwọ̀nba díẹ̀ ń bẹ̀. Góòlù lọ ẹni yẹn ń tà ọkọ rẹ̀ tẹ̀ dín. Pé ọmọ méje ọ̀ lè bú o.
Má ṣe.
Ọmọ méje lèmi náà bí o. Ọ̀ lè pọmọ wa o.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ò ní gbọmọ lógún wa, gbogbo wa lórúkọ Jésù, á jèrè wọn lórúkọ Jésù.
Ọlá bí ọlá bímọ méje. Ọlọ́mọ tó a ti pọ̀. Mo ní ọmọ méje ò pọ̀ ju o, 10 mọ́ mi bí o, ẹ̀yin lẹ́ ń bímọ kéékèèké nísìnyí o.
You see?
10 ni o.
So ẹ̀yin náà lọ sí wàbí.
Iṣẹ́ àlá o, bàbá mi.
Èmi gan lọ sí 10, mò ń tẹ̀lé yín. Àjọ bẹ̀rẹ̀ ni. Èmi gan tẹ̀lé yín. Ní Dọ́sìn.
Pẹ̀lú ta ni?
Ó sú mi o.
Ẹyọ kan ọmọ méjì.
Ṣé wọ́n tẹ̀ ń fìyẹn búyàn? Ṣé wọ́n fìyẹn búyàn ní ojú abẹ?
Wọ́n fi bú wa, wọ́n fi bú wa lórí ibi.
Ìgàn. Irọ́ ni.
Ṣé ká lọ sún oúnjẹ ni? A sì bí méjì.
Ó mà sú mi o.
Ṣé ẹ fẹ́ ká lọ sún oúnjẹ ni?
Ha.
Ayé ló ti bàjẹ́. Ọmọ lèèyàn máa bí bàbá bímọ tara èèyàn tara èèyàn ò ní gbádùn.
Bẹ́ẹ̀ ni.
Èmi sì èmi ò bí sí i.
Ẹ̀yin ò bí sí, ẹ bí sí.
Níbi ọmọ
Èmi gan yóò bí sí, èmi gan máa bí sí.
Last born tí màmí bí at 51 náà bí 51 ní last born tí màmí mi bí.
Wow.
51.
Yes. Èèyàn máa bí sí.
Ọmọ yẹn ní ó ti pé 28.
Èèyàn tiẹ̀ nídìí ọmọ retirement.
Ìní bímọ bó gba àwọn ọmọ ìlú yìí ní ìsìn tó bá ti dàgbà, wọ́n ń lọ, wọ́n fi ilẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Independently ni wọ́n máa jáde bá ti wọ yunifásitì báyìí. Ẹ ti máa wò wò wò.
Abise Gold, ẹ̀yin ṣẹ̀dé ni ẹ jẹ́ tẹ́ bá microphone yín àbí kí lẹ̀ ń pè, máa gbé yín sílẹ̀.
Bàbá kẹ̀mí nìkan nínú ilé àti bàbá arúgbó. Yóò sọ ọmọ tẹ́yọ̀ máa mú káàkiri àdúgbò.
Bẹ́ẹ̀ ni, èèyàn á lè rọmọ.
Ọlọ́run o, mo fi inú àbàdá yìí mo fi dúró o.
Ẹ fẹ́ bímọ sí i.
Máa tọ́ lọ.
Kábíyèsí Ọlọ́run. Ọlọ́run á dẹ̀ gbà á fún yín. Ẹ dẹ̀ jèrè gbogbo wọn, èmi náà jèrè tèmi náà.
Ọlọ́run ó gbà fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́.
Gbogbo ẹ̀yin tẹ́ ń wojú Ọlọ́run, gbogbo ẹ̀yin ṣàdúrà fún yín.
Wọ́n mo ní sọ fún ẹjọ́, ẹ máa bá a ké o pé kó ájára ẹ bá a ké o, bóyá yóò fi díẹ̀ lẹ́ẹ̀lẹ́ ń bẹ́ o.
Ajára tí ò ń gbọ́ òjọ́ o, torí Ọlọ́run ọba, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀yin tó kù náà, kí ni advice tẹ́ máa fún àwọn tó ń táwọn náà tó ń yá àwọn èèyàn ní gold tó ń ewo tè tó high ń sìn? Why are we like this? Why must we go beyond our means to look good?
Ẹ bá a sọ fún ọ ẹ̀ṣẹ̀ tẹ́ gbé mi wá o.
Ẹ ṣé. God bless you, ma. Thank you so much. God bless you, ma. Ẹ ṣé gan ni. God bless. Ẹ̀yin tèmi, ó yá, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ gbẹ́nu sí mic láti ọ̀dọ̀ Yòdí àbí Yọ̀dí.
Your destiny.
Your destiny. Ó kẹ́ má bínú, mo bẹ́ẹ̀ ní ọ̀dìjẹ́ ni. Antonio sí, ẹ ṣé o. Thanks for the roses.
Ah, ó ga, ọ̀rọ̀ yìí lágbára. 30,000.
Ẹ jọ̀ọ́.
But to be candid, kò sí bí wọ́n ṣe lè ní pé ó jẹ́ customer tipẹ́tipẹ́ tó kò yẹ kàn tiẹ̀ jẹ́ kó tó level yẹn. Tí odidi 30,000 bá wà lọ́dọ̀ lọ́wọ́ èèyàn, Èló léèyàn fi ń ṣe kínní? Èèyàn ọkùnrin mọ́ àmọ́ mi ìmọ̀ bọ́kùnrin gan ṣe balẹ̀ sí orí 13,000 yẹn.
Owó yẹn pọ̀.
Owó yẹn pọ̀. Kò sí bí èèyàn ṣe lè jẹ́ customer èèyàn tó, ó yẹ ká mọ limit wípé tó ẹni yìí ó close mọ́ mi ó
Lesson to us all.
Yá, mi ì lè gbé ọjà tó lè kí n kò gbé lẹ̀. Èèyàn téèyàn ò mọbi tó ń gbé, téèyàn ò mọ̀ òun nìyẹn sì tó tún wá threaten lórí owó olúwa ẹ̀ ló rà àgùn. It's just so pathetic.
Do you think if she can report this, what do you think will happen? She doesn't live here in the UK.
She has all the evidence. I think she should be able to report it. To be candid, I think she should be if she has all the evidence.
She's got them. She sent all the, even when the woman accepted that, I know I'm owing this, she has it. But she's now changing her mouth pé ẹ òun ò sọ pé òun jẹ gbèsè yẹn. Ẹ wo nǹkan tó kọ.
She can actually push this further because téèyàn bá jẹ́ èèyàn, téèyàn bá jẹ èmi ò tiẹ̀ ní èèyàn gan lè jẹ mí ní 1,000, ọkàn èèyàn lè balẹ̀ níbi tó bá wà.
Ṣé bóun là ń sọ lẹ́ẹ̀kan táti yẹn ń bínú àní èèyàn máa ṣiṣẹ́ kẹ́rà ò ní mọ̀ pé wàhálà ló ń ṣe, ò ní gbogbo ń sọ̀ tójú ẹ̀ ń rí ń bẹ̀. Èèyàn kan wá jẹ́ lówó, wá mú owó yẹn, wàá máa ra nǹkan tó jẹ́ pé ò ní lè sanwó ẹ̀. It's not good now. Iṣẹ́ téèyàn bá ń ṣe. Ó ní, "What credit are you talking about? I can never get down by your threats. Try harder and spread the false news as usual, talking as if I did not pay you for the goods. All your game and plans failed, Medinat, but it is well. Just that I don't have some of the receipts." Ṣé ń gbọ́? I don't have some of the receipts. Ṣebí 13,392 ni náà ni wàhálà. Orosun owing an amount. I am not gonna argue further. Let Allah judge. We set up payment plan. Ṣé ń gbọ́? We set up payment plan. Ó lóun ò jẹ́ ní 13,392. Ó ní we set up paying plan. Ẹ máa gbọ́ o. Ìyẹn ní, "To be honest with you, I have tried a lot of you time to pay your bills, but you never care. Anyway, if the payment plan you want, no problem. 1,000 every month, and we start from this January 2020 something." Ìmọ̀ tí yẹn gbé kú o. Ó ní, "You are joking. 2024, every month. I will start from January 20." That was even wọ́n ti tiẹ̀ ti ní problem yìí. Okay, 2024, yes. Ìgbà yẹn ló máa bẹ̀rẹ̀ sí í sanwó yẹn, 2024.
Tó bá tiẹ̀ ń san 500 every month.
Á ti fẹ́ san tán.
Á tiẹ̀ ti fẹ́ san tán. By now, á ti san, á ti fẹ́ san tán.
You're joking, right? You never prove all your transaction. All the money I've paid you, both in euro and the million that I've paid you from Naija. Wọ́n wá ń sunkún, àǹtí Àìná tún fẹ́ kún sí i. Wow. Good afternoon.
Ẹkún sílẹ̀ yìí wá ń fi wọ́n ṣe yẹn.
No, mi ò àánú mọ́ no, anáǹtí tó jẹ gbèsè ni.
Ẹ pàtẹ́wọ́ sí i.
No, wọ́n tún fẹ́ kún sí i ni. Èèyàn jẹ gbèsè, ó ń fẹ́ kún sí ẹni kí n pàtẹ́wọ́. Ó ní, "Good afternoon. I'm writing," woman yẹn tún ní, "I'm writing to remind you that the payment plan according to what you said, I hope you didn't forget, because tomorrow is January end. Till date, wọn ò sanwó náà. Kí la fẹ́ ṣe sọ̀rọ̀ tó wà nílẹ̀ yẹn? Jọ ṣàánú mi."
Àwọn èèyàn láyà ẹ̀ tó dẹ̀ lọ́mọ àwọn dẹ̀ ń ṣiṣẹ́ ogún ológun dẹ̀ wà lọ́wọ́ ẹ̀. Àwọn èèyàn láyà gan-an.
Nǹkan tó ta fi ń rẹ́rìn yóò fọ́ ni.
Tó bá ní sickness nísìnyí, àwọn èèyàn á máa ṣàánú wọn, ò ní mọ oró tó ti ṣe, nǹkan tó ti dá sílẹ̀ lẹ́yìn. I don't know why people are so comfortable and
Okay, for me, ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́ mà, ẹ káàbọ̀ mà, you're welcome mà. Ṣé kí fún yín tì?
UK ni èmi náà ń gbé, mo mọ bí UK ṣe rí, ṣe wọn ò ní sanwó yẹn.
Wọn ò ní sanwó yẹn.
Wọn ò ní sanwó yẹn. The way forward, because
Affirmatively, wọn ò ní sanwó yẹn.
This is a civil case. Everybody and wọ́n mọ̀ pé kò síbi tẹ́ máa gbé lọ. Tọ́tẹ́ bá gbé lọ sọ́dọ̀ adájọ́, adájọ́ sọ pé how are you gonna pay? You know? Ó lè ní £5, ó lè purọ́ pé òun ṣe lé òun ti ó òun ti, and they will just put her on the five. Ó lè ní £5, ó lè ní £10. They don't, because it's a civil case. So the way forward is
Ẹ ṣé wàá lérò pé òun máa ṣoríire tó fẹ́ bowó jẹ́ fọlọ́wọ́?
That is Yorùbá nìyẹn.
Ẹ kókó gold wọ́n lẹ̀.
Ẹ jẹ́ ká gbàgbé èpè and everything. The way forward for this woman, because That's quite a lot of money, and she's passing through a lot. My own way forward ni mo kàn fẹ́ sọ pé the way forward for that woman is that kó ẹ mọ̀ tí ó bá fẹ́ mú ọ̀bọ̀, èèyàn máa ṣe bí ọ̀bọ̀ ni. She should continue to beg her. Ọlọ́run á bá kó sínú. You can even get half of the money. Ọlọ́run á, that's just the way forward. Èmi ò kò bẹ́ẹ̀ bá bu látẹ̀ní dọ̀la, it won't come out of anything, àbí èèyàn kan ṣáà ló wà lamẹ́ríkà tó ti ṣe the same thing. So many of them.
No, tábìkà yẹn ó hà ní gold yẹn hà ní.
Oh, no,
Ó hà lọ́wọ́ tèmi.
They are all familiar with this trick, just like the COS stuff that time as well. They are all familiar with this thing. Even àwọn gold lọ́wọ́ wọn gan, wọ́n mọ̀ wọ́n. Ṣé if you are dealing with most especially Yorubas, ká máa fi space ìjálẹ̀ torí ọjọ́ iwájú.
God bless you.
Don't be too familiar with people. Don't be too familiar with people. Mi ò ń ṣe ọ̀rẹ́ familiarity. I don't do it. So I've lived in UK for many years and I've lived my life for many years.
Ó ga ọ.
Because mi ń báyàn ṣe familiarity because ó máa kí insult. Ẹ jẹ́ ká respect ara wa látòkèrè. Mi ò ń lọ party. All these people, they have caucus. They go to parties. They know their calibers. They are always owing. So nǹkan tí mo ń pé èpè ò lè rán, kìnnì kan ò lè Yorùbá, ẹ jẹ́ ká gbàgbé gbogbo yẹn. Kò bá wà láti ìgbìrà, kò bá ní babaláwo ẹ̀, kò lè mú woman yẹn because òun ló ṣẹ̀, kó gbàgbé ẹ̀, òun ló ṣẹ̀. So the only way forward ni tó kọ́ pè sórí platform, kọ́ bẹ́ẹ̀, ó bá jẹ́ £200, kí woman yẹn accept ẹ̀ bẹ́ẹ̀, oh, it's better than
Than nothing.
And than nothing, yeah. Sùúrù lèèyàn máa ní, sùúrù gidigidi ní kò ní, and that's all I can just say 'cause èmi ò ń ṣe platform.
God bless you. Thank you. Thank you so much.
I'm gonna go down right now. Sorry.
Thank you. Thank you so much. God bless you. Ẹ káalẹ́ mà.
Fojú fò ká má máa fi ilẹ̀ fáwọn.
Ẹ wo Gold lèmi náà ń tà ní UK yìí, and àwọn èèyàn wa, they are very very.
Ta ló ń sọ̀rọ̀ lọ́wọ́? Alájà Fatima.
Alájà Fatima ni.
Okay ma, ẹ káàbọ̀ ma.
Kẹ́rí onílédì kan náà, the same thing tó ṣẹlẹ̀ yìí ló ṣẹlẹ̀ sí mi, but láti 2022, ọjà almost 6,000 plus.
Jesus Christ.
Wọ́n san 200 láti 2022, ó sì kú 2,725 tó máa san. But kò ọkọ ẹ̀ ò sí around, ọkọ ẹ̀ wà lamẹ́ríkà, so pé ìdíjọ́ kan, èèyàn kankan sọ fún mi pé ọkọ ẹ̀ máa dé o, pé ó máa dé sí UK, kí n wá jọ́ tọkọ ẹ̀ máa dé. Mú lọ, ó ń bẹ̀ mí à kí n má wá padà wá Friday.
Kẹ má disgrace ọkọ òun.
Kí má jẹ́ kọ́kọ́ òun gbọ́ àti neighbor òun. Mo wá sọ fún mo ní ṣe fẹ́ gbọ́ lẹ́nìí, torí ọkọ ẹ̀ gangan mo ṣe wọ, mo fẹ́ gba owó mi, tó bá dẹ̀ lówó mi, mo fẹ́ gba gold. This was last week Saturday. Yes. Ọkọ ẹ̀ bá bọ́ sísàlẹ̀, kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀? Ó bá sọ fọ́kọ ẹ̀ pé òun ò jẹ gbèsè o, wọ́n fẹ́ parọ́ mọ́ òun.
Irọ́ ni.
Ọlọ́run ló ní pé kí n ní ìwé tí mò ń kọ́ sí and wọ́n forward balance sí wọn every month.
Receipt.
Tó bá ti san 200, máa sọ pé balance lélẹ̀. Òun ni mo wá fi wọn ọkọ ẹ̀. Ọkọ ẹ̀ wá ní, "Ah, ìwà olè ló wù yẹn, báwo ló ṣe máa gbá ọjà lórí tó ò dẹ̀ fẹ́ sanwó?" Wọ́n ní agreement pé òun máa sanwó bẹ́ẹ̀ yẹn, òun máa san 200. Mo ní tí má máa gba 200, ṣé ọdún 2, ọdún 3 ni màá fi gba 6,000 plus ni?
Má fi owó ni.
Ṣé àwa gan lọ jí gold níbi tá a ti ń kó ni? So nǹkan tèmi kàn máa àwọn àwa tá à ń ta gold, ká má fún anybody gold tó fẹ́ sìn kàn ní sanwó, because my new policy, and everybody knows now, láti bẹ̀rẹ̀ ọdún yìí, tó o bá ti san 100% owó, mi ò kí ẹ̀ pé ọ̀rẹ́ mi ní àbáǹtí mi nìyẹn, o bá jẹ́ mọ́mì mi gan, wàá sanwó mi tán kí n tó kó gold sílẹ̀ fún ẹ. So best thing tá a gbọ́dọ̀ máa ṣe ń sìn ní.
But Aunty Fatima, Alájà Fatima, I want to ask you, ṣé ẹ máa ń fowó púpọ̀ kún owó gold yẹn ni àbí why is it that most of you
About it, à ń fowó kún. Ìgbà míì kan £50 la máa fi kún. Ọlọ́run, ìgbà míì £50 la máa rí lórí ọjà tó yẹ pé ẹlòmíì lè fi almost one year sanwó.
But tó bá jẹ́ bẹ́ẹ̀, why are you people still in the business? Because you look at it, so many of you, ẹ máa ta ọjà fún yàn, ẹ máa ní ó kó máa sanwó díẹ̀ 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 díẹ̀. So how do you replace all the ones that you're selling? How do you get money to?
Ṣé mo pé gbogbo èèyàn kọ́ ni wọ́n bad? Ẹlòmíì, ẹ máa tajà láàrin ó pẹ́ ju oṣù 2, á sanwó ẹ̀ tán. Ẹ rówó yẹn tún fi ra ọjà fáwọn ẹlòmíì. So téèyàn bá ṣe bẹ́ẹ̀ yẹn lẹ́ẹ̀mejì mẹ́ta nínú oṣù, ẹ mọ̀ pé èèyàn á rí bí kó tẹ̀ jẹ́ 200, 300, èèyàn á tún fi kún owó, èèyàn á fi ra ọjà. Tó ta ṣe manage ẹ̀.
Téèyàn bá tún ní passion fún business yìí, èèyàn ò ní fẹ́ kàn fi sílẹ̀ bẹ́ẹ̀ yẹn. Téèyàn bá ti láwọn customer àtèèyàn.
Because máa ń rí gbogbo yín bẹ̀ ṣe máa ń ta, ẹ wo, ẹ wo.
Kí ló dé tẹ̀ ṣe lè kó kí tẹ̀ lè dín gold mú pé òkè tẹ́ bá ti san owó wọ́n á ṣẹ̀ wá.
Tán. Because most of you, you leave the gold with them. Òun làwọn èèyàn ṣe ń ṣerú yẹn náà.
Ṣẹ́rí most of àwọn tó ń ṣe yẹn, ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Tẹ́ bá máa believe, ṣẹ́rí most of àwọn tí a máa ń kó gold lẹ.
Ok, association àwọn oní gold ni, ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn, ẹ bá mi pàtẹ́wọ́ fún àwọn gold sellers.
Mi ìṣọ́ọ̀bù lásán ni, Ọlọ́run.
Lọ́ fi ń gbọjà lọ́wọ́ yín.
Bẹ́ẹ̀ ni, ṣẹ́rí èmi máa ṣe débi pé ẹlòmíì máa kówó fún mi, ó ti san owó ẹ̀ tán, owó ẹ̀ lè kú 200, kọjá ẹ̀ dẹ̀ ọ̀dà 10,000, mo máa kó dání. Tó bá tó san 200 yẹn ni fún ẹ. Bọ̀ ìkan tó wá sọ́dọ̀ mi, bóyá next month láyìí máa treat case yẹn, ó ti dá next month fún mi sìn.
Ẹ gbé wá, ẹ jẹ́ ká tètè orí gbèsè. Ẹ má jẹ àwọn àǹtí Àyìnkẹ́ tó wà ń bí, àwọn alájà Fatima àtàlájà Àyìnkẹ́. Ẹ tó bá ti jẹ wọ́n lówó báyìí, a máa gbà pẹ̀lú líle ni, ọmọ líle làwa.
Ìyẹn next month ló dá báyìí lé ní. Mo ti send gbogbo show táwọn èèyàn ń ṣe fáwọn èèyàn, mo ti send ẹ̀ sí. Kẹ́ lè járọ̀ mi, àǹtí, màá send ẹ̀ sí yín, but ẹ gbọ́dọ̀ play ẹ̀, ẹ gbọ́dọ̀ lò ó.
Irọ́, èmi ò kì í ṣèké. Tọ́ba ní kì í ṣèké, mi ì ṣèké tọ́ba.
Ó wá next month, ó ti ìgbà tẹ́ lọ sí ọ̀dọ̀ Aláàjì Wàsíù Àyìndé, wọ́n ràn yín kẹ́ lọ ṣèké ń bẹ̀.
Ah, á tiẹ̀ ti mọ̀ tẹ́lẹ̀ pé máa ń ṣèké. Ayé mi o.
Wọ́n ràn yín bẹ̀ kẹ́ tó lọ ṣe yẹn.
Mo lọ ganu.
So ó ti dá next month. So èmi náà mo ti fún 5,500 owó ẹ̀.
God damn it.
So ìjọ tí òun tiẹ̀ máa ṣẹ́rí fídíò èmi, táyọ̀ èèyàn bá ń bá mi rajà, máa ń come on video. Máa fi ṣe live show táwọn, ìtorí èmi ò sábà post ọjà kan, àwọn èèyàn máa rí, "Ah ah, ó tiẹ̀ ń ta gold tó tó yìí, ah, ó dẹ̀ sọ fún mi kíní kan." Láti bẹ̀ wọ́n ń bá mi rajà.
Bàbá sùn ilé.
Ṣé ó ti yé yín?
Yes, ma'am.
Torí business tèmi ń ṣe pọ̀, ó ń ṣe gold nìkan ni mo ta. So nínú fídíò yẹn, nígbà tí mo lọ copy fídíò yẹn, mo send ẹ̀, Àjíkẹ́ Dúpẹ́ ti treat ọ̀rọ̀ yìí tí mo sọ yìí. Nígbà tọ́rọ̀ yẹn ṣẹ̀ ṣẹlẹ̀, gbà tí mo wá lọ copy fídíò ńjọ́ tí mo ṣe fídíò tí mo fẹ́ gbé sórí WhatsApp status mi, ó sọ nǹkan kan ní, "Ẹ lọ kó ring yẹn wá." Gbogbo àwọn èèyàn tó wo fídíò yẹn lọ sọ fún mi pé àwọn ń tú ibẹ̀ yẹn wò ní ṣá, pé kò ń ṣe ojú lásán.
Bó ṣe sọ fún yín.
Bẹ́ẹ̀ ni, mo dẹ̀ dídé gbirigbiri, mo dẹ̀ lọ kó wá. Ṣe mi ò ń kọjá mi lẹ̀ fún yàn, mo dẹ̀ kó gbogbo ọjà mi lẹ̀ fún.
Yes, ma'am.
Ó jí ó jẹ́wọ́ fàjíkẹ́ ń dúpẹ́ lóun tà.
Jesus Christ.
Ó dẹ̀ ta nǹkan ní nǹkan, ó dẹ̀ bó tiẹ̀ ìgbà tó máa tà yẹn, àṣàtìgbà tí mo tà á fún bóyá eighty something, àṣàtìgbà tó máa ta 90 là, kó tiẹ̀ wá yọ èrè tiẹ̀.
Kábíyèsí Ọlọ́run ọba o.
Kó dẹ̀ kojú owó tèmi fún mi, ṣé mo kó ti ṣe business lára.
Bẹ́ẹ̀ ni.
Kò ṣáà possible kí n tún sọ pé iye tí mo tà fún ẹ yẹn ti change, ó ti gbọ́jà lọ́wọ́ mi. Ó wá ta ọjà yẹn, ó kówó mi dání. Gbogbo èèyàn ló ní mo gọ̀ bọ́, mi ò gọ̀ ọ́. Tí ẹ máa ju ti ara ṣó lọ.
Kábíyèsí Ọlọ́run.
Nítorí small blog tèmi náà lára mi. Tí n bá gbé fúnrú yín, èké èkéléǹdé yìí, tí mo gbé fún ẹ, tí mo gbé fún yín, tí mo gbé fún sí, wọ́n á bá mi pín ju òfẹ́ lọ.
Wàláì, á débẹ̀, á tọwọ́ bọ̀ lójú.
Ẹ̀hẹ́. So ó ti wá bẹ̀bẹ̀ báyìí, Ó ní ó di ending of next month.
This is not good. Ah, ah.
Ending of this month la sọ tẹ́lẹ̀, ó tún ti ló di ending of next month. Ending of next month àtúpé lágbára Ọlọ́run.
Wọ́n ní ṣẹ́ẹ̀kì ní initial agreement ni ṣe máa ń bá gbogbo wọn ṣe.
Gbogbo 5,000 yẹn ló fẹ́ kó fún yín ní end of next month.
No, bí ò tiẹ̀ ju gbogbo, bí ò tiẹ̀ jẹ́ gbogbo 5,000.
Kó tiẹ̀ sọ nǹkan kan.
Tiẹ̀ tó ń nù ẹ̀.
Ṣó ti yé yín?
Try o. Mi èèyàn ò lè jẹ mí ní 1,000. Èmi àti àlè nísìnyí àjọ ní nísìnyí.
Ìtorí business táwọn ń ṣe ni.
Èmi tí mo wá ń sọ̀rọ̀ yìí gan, èèyàn ò lè jẹ́ mí $50 kí n kó gold ẹ̀ fún ẹ.
Nísìnyí, torí ẹ ti ní experience ẹ̀ ń sìn.
Tẹ́lẹ̀ tẹ́lẹ̀, tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Ojú lásán ló fi ń wà.
Ah, ah.
Tẹ́lẹ̀ tẹ́lẹ̀, tí n bá wá ní fídíò fún yín, àìmọye ike tí mo kó jọ, mo lẹ́rù ọmọ ọmọ lórí ni. Obìnrin kan wà ń sìn, gold ẹ̀ wà lọ́wọ́ mi. Obìnrin yẹn mi kékeré jì ní gold ẹ̀ ti wà lọ́wọ́ mi. Ó lè fi 1,000 sí owó ẹ̀ kú 1,200. Níjọ́ kan ló wá, ẹ òun fẹ́ gbowó padà. Mo ní ò lè gbowó padà o, gold gan tẹ̀ tí wọ́n sí. Bí ṣe sọ fún nìyẹn, mo ní gold gan tí wọ́n sí. Mo ní ò lè gbowó padà lọ́wọ́ mi. Ká tiẹ̀ wá sọ pé irú yẹn ṣe bí ọjà ẹ ti wà lọ́wọ́ mi láti jọ.
Ẹ tẹ́ tún máa tà gan, ẹ tún máa make more money now.
Exactly. Àìmọ̀ ìgbà tí mo ti tà á, tí mo ti fi mí síbẹ̀, ṣé mo gọ̀ ni? Orúkọ ẹ̀ lásán ló wà lórí ike pẹ̀lú fọ́tò nǹkan tó rà.
Gold ti lọ síbòmíì.
Gold mo ti tà á, mo ti rà mí sílẹ̀. Bí bá ṣe tà á fẹ́ lò mí, mo ti yèrè mi, máa make sure pé ńjọ́ tó bá béèrè wàá bá nǹkan ẹ̀ bẹ̀.
Pretty ọmọge.
Ṣóyè yín? Ṣe rí kínní kò ṣe pé àbúrò rẹpẹtẹ tà, but nǹkan tó bá ti mọ̀yàn mọ̀, téèyàn dẹ̀ ní passion fún, bí nǹkan tí sister wa yìí sọ, ní passion fún nǹkan tó ṣe máa ń dàbí ẹni pé àmọ́ṣẹ́ ṣe ni àmọ́ṣẹ́ ṣe.
Yes, ma'am. Yes, so bẹ́ẹ̀.
Owó kékeré dẹ̀ kọ́ lówó tó fi ń ṣe gbò. Àwọn tó ń tà fáwa ní Dubai, ní Italy, bó o sanwó bí owó ẹ̀ kú $10.
Owó ò lè kú kọ́bọ̀.
Ẹ̀ẹ́.
Bẹ́ẹ̀ ni, owó ẹ̀ kó owó shipping.
Àwa máa rà A tún máa fowó shipping lé lórí, wọ́n máa ship ẹ̀ wá sílé wa.
Owó ẹ̀ kó owó shipping.
Eléyìí kọ́bọ̀kọ́bọ̀ ẹ̀ mi ì tiẹ̀ mọ̀ pé wọ́n ń ta gold bí eléyìí. You just go buy and just pay. Tó o bá lówó rà á.
Ṣé ń gbọ́ mi?
Wọ́n ń bá yín, wọ́n ń gbọ́ yín, daddy wa mi.
Mo ní greed ló máa ń ṣe ọ̀pọ̀lọpọ̀, especially ní ọ̀dọ̀ from the Yorùbá sector when tó ń ta kíní gold. You want to sell because ẹ mọ̀ ẹ́ pé ni yóò ti ní gbogbo owó tó máa fi ra kíní ilẹ̀. Ẹ wá tà á on credit fún ẹni náà. Ẹ wá fẹ́ máa gba díẹ̀díẹ̀. Ìyẹn gan fúnra rẹ̀ máa ti the buyer will be thinking, ah, wọ́n ti fowó lé, so definitely.
Ṣé mo pé mo sọ fún yín because wọ́n rò pé ẹ ti fowó púpọ̀ lé ni.
So and to stop to stop No, ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ jẹ́ kí n sọ̀rọ̀, mo understand.
No, ẹ mọ nǹkan tí mo ṣe lérò pa àfowó lè, ẹ máa gbọ́ sà. Ẹ má bínú, Ẹ jẹ́ ẹ sáré fún Ṣé rí gold price?
Ẹ jọ̀ọ́, kí n finish, ẹ jẹ́ kí n finish train of thought mi. Èmi máa tó get ready fún pray.
Ó wà ó wà Ní gold price.
No, ẹ Ṣẹ́rí, you might be innocent of this, but I'm talking about the generality of the people.
General.
Do you get it? So the thing is this: tẹ́ bá ń ṣe òwò as an entrepreneur, you should try as much as possible kẹ́ ní deed of agreement láti bẹ̀rẹ̀. Ṣé ti rí pé títí woman yìí tẹ̀ ń sọ pé wọ́n láti máa bẹ̀ ẹ́ pé kó láti kówó lẹ̀ bí kíní kó, torí ó rí pé kò sí evidence ló ṣe ń fẹ́ máa ṣe gbogbo òṣì tó ń ṣe. But àwọn evidences kankan ṣì wà.
Evidence wà o.
I get my No, èmi mọ̀, ṣẹ́rí, without no evidence gan, there is evidence.
There is evidence here o.
Because wọ́n á kọ́kọ́ béèrè lọ́wọ́ ẹ̀ pé lọ́wọ́ seller, ṣé kí ni kò description gold ẹ̀ á dáhùn ẹ̀. Wọ́n á béèrè lọ́wọ́ buyer, ṣé wọ́n ní irú gold tí ẹni yẹn describe á ní òun ní lọ́wọ́? Níbo ni wọ́n ti get? Go back to the so definitely you've actually ẹ ti ṣe foundation pé ó níbi tó ti gbà kíní bíbá
Èmi ní mò ń ṣe fídíò èèyàn gbà tó bá mi rajà, ẹni mi ò ní evidence.
No, tí elégbèsè ló ń sọ.
No, títí ẹni tó ń sọ̀rọ̀, no, not.
Tó ní gbèsè, àǹtí Àìná ni, àǹtí Àìná ló ń sọ.
That's why it's not, we can't be, because you people need to save us of all of this. Ó gba bóyá gold lọ́wọ́ mi, bóyá gold lọ́wọ́ mi. Whenever I can remember the time tá a gbé àwọn èèyàn kan wá láti kíní Islam Channel, wọ́n wá rún wọn ṣẹ́, ó wá ní àwọn afẹ́ ra, wọ́n afẹ́ ọ̀sẹ̀ sọ pé àwọn fẹ́ mú ọsàn lójú. N bá ní ok, n bá ra ọsàn fún wọn. Wọ́n á nínú pé kí n gba receipt, pé àwọn máa gba receipt. Àwọn ọlọ́sàn wo gba receipt? Mo nínú pé àǹkọ́sá wọn máa láti jábọ̀ fún Company pé bye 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 bye, which is ideally, because you don't even really know.
Larry Gold.
These are some of the expenditure nísìn. Bẹ́ẹ̀ bá ṣe sọ pé ẹ ra ọsàn yẹn nísìn, Tẹ́ ẹ̀ gba receipt lọ́wọ́ ẹni yẹn, Ọlọ́run má jẹ́ àárẹ̀ aburú, kẹ́ wá mú ọsàn kọ́sàn wá ṣe yín ní ṣùtà. Ṣe mọ̀ pé ẹ̀ ní lè trace pé nǹkan báyìí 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 báyìí, but tó bá pẹ́ ní receipt àbí ẹ ṣe kíní kan pé these are some of the things tó yẹ pé ó dà pé ó ní oògùn dì fún àwọn nǹkan kan. Do you get it? Even kí máa tí máa ra bottled water níbi kan, tí máa jáde báyìí, máa sọ pé, "Please give me the receipt." Do you get? Èmi máa
Apart from any other thing, yeah, you're right.
Apart from any other thing, for your own safety, your safety comes first. I get it. Ẹ dẹ̀ tí wá tẹ́ ẹ bá tún wá ra ẹ tún wá ẹ rí bí tẹ́lómi ti ń ra ọjà tí company kan ti ń parọ́ pé àwọn kọ́ làwọn ta fún, tí ó bá yẹ pé kò ní receipt lọ́wọ́ wọn ló jí ni.
I can good.
So there's a lot we need to sensitize ourselves. Pé kí everybody kọ́ máa wá sórí social media kó wá máa pariwo pé òun ta gold fún lágbájá, tàmẹ̀dù òṣè kíní kan, because for a corrupt practice to take place, òun ni mo yẹ pé.
There is always an enabler.
Do you get it? So it shouldn't be that. Okay, ṣẹ́rí, mo gbé sàdánkátà fún àwọn tó wà lókè ọ̀yà tó bá máa ta ọjà irú nǹkan báyẹn fún yín, owó máa wà, kíní ọjà máa wà lọ́wọ́ wọn ní
Northerners.
Yes, wọn ò ní kó lẹ̀ fún Tí o ẹ̀yin Yorùbá lè máa ń wá láwáyé tẹ máa ń ṣe sentiment kan tí ò sí nínú dictionary.
Hausa.
Ó yẹ kí n ṣe oníbàárà mi, ọmọ afẹ́ mi yẹn, kíní kan kíní kan. See, when you are doing business, you are doing business to make profit. You are don't do it with even tó jẹ́ family member ṣe fi mú kíní lẹ̀, ó máa mú kíní lẹ̀ ni. That's why a lot of businesses don't grow. Ẹ kí n yield mic fún some other people.
Thank you very much, Mr. Mead. Thank you.
Ajá Fatima àti kíní kan, ẹ jẹ́ kí mi jẹ́ brand ambassador yìí, owó yóò ní ha.
Well spoken. Nǹkan tẹ́ sọ yìí òótọ́ ni. Ẹ bá wọn draft agreement, bóyá máa bá wọn draft agreement.
Ẹ ṣé gan ni sir, thank you so much sir.
Máa draft agreement, ẹ máa sanwó èmi fún pé báyìí draft agreement kò ṣe FOC.
Ẹ wọ́n máa sanwó.
But ẹ máa gbọ́ sir.
Ìmọ̀ lẹ lọ bá wa gba owó wa tó wà níta.
Ẹ máa gbọ́ sir.
Ẹ tẹ bá sọ pé kí báyìí gbowó yẹn máa fún mi lówó bi náà ni mi sọ pé mi ò ní bá yín ṣe, màá ṣe tó ẹgbẹ́ ẹ máa gbà lọ́wọ́ wọn á tún fún.
Ọ̀, ẹ máa gbọ́ sir. Ṣé rí ọ̀rọ̀ agreement or no agreement? Inú mi dùn pé ẹ ti sọ pé àwọn èèyàn dúdú wa náà wọ́n báǹkì ń bí. Tọ́ọ̀nì san tó máa kówó gba Nàìjíríà lọ, tó máa kó sá lọ. Inú mi dùn pé tí mo àwọn èèyàn dúdú wa. Àwọn èèyàn dúdú wa náà ló máa lọ sí pawn shop ń bí, lọ́ máa dájọ́ fún wọn. Tó jẹ́ pé ìjọ tó dá fún wọn, ìwọ́n dẹ̀ ń ṣiṣẹ́ o, but iṣẹ́ tó ń ṣe, dọ́là yẹn ràn mọ́ yín lójú, ah, owó tí àì jẹ́ for opportunity yẹn sáré sẹ́ndé lè kí n tún sáré máa ṣiṣẹ́, máa fi mi máa ibi tó ti láwọn tún ti ń ṣiṣẹ́, àwọn tún ti ń rìn mí, owó tún ti háì màá yìí lọ dá àwọn people yẹn lóhùn, jẹ́ n tún sáré sẹ́ndé. Ṣé ó ti yé yín? Ṣé rí, tó bá jẹ́ pé àwọn èèyàn dúdú wa wọn ò níkà ní, ìwọ tó lọ lẹ̀kùn èèyàn tó gba nǹkan lọ́wọ́ ẹ̀, àbí tó yá nǹkan lọ́wọ́ ẹ̀, àbí tó rajà lọ́wọ́ ẹ̀, bí ń pa ọmọ ẹ̀, ó wù ẹ̀ ṣùṣù, ó ní à
Yes, ma'am.
Wọ́n á tún sign kìíní lẹ̀, á sọ pé tó o bá ti dìgbà tó máa fi wá gba kìíní ẹ̀ padà, ó ti lọ.
ẹ mo ní Bá mi ra rice.
Bíi pé kéèyàn lọ fi kìíní lọ pawn, kó lọ fi gold pawn, á ti kọ́kọ́ sign lẹ̀ pé tó o bá ti dá tètè wá dá owó padà fún kìíní báyìí, ó ti lọ, mo ti gbé ìdí ti jẹ́. I get the point. So ìyẹn náà ti wà mẹ́sàn-án. Tó bá ṣe ẹ̀dẹ̀mẹ́gbẹ́, tó bá fẹ́ gba owó nígbà yẹn, á wà under duress àti sign. Bá ti sign ẹ̀, ó ti lọ. So everything should be meticulous about everything that you do when it comes, or else they will run you out of business. Ẹ̀wẹ̀ tó gba gold lọ́wọ́ yín láti last year, do you know how much you would have earned from it? On a ripple effect, tó bá pẹ́ yín sọ pé ẹ̀bẹ̀ ṣe ń ta attention mú kíní fún tẹ́ tó sọ kíní lẹ̀, you would have earned a lot. But the person you ó ti stall owó ọ̀bí kí fún kẹ́ni ẹ fi ṣe kó ṣe forex, kó fi trade, you know how much you be able to gain from that? So ẹni yẹn fẹ́ rungún ni. This is one of the reasons me I tell people, I advise people, oftentimes be strict whenever you are doing your business, because that's the only source of livelihood that you have.
Àwọn arúgún arúgún.
Because once you lose it, oh my goodness, before you get back, hardly would you find people who would want to come and support you to get back to your feet. Ẹ dẹ́pẹ́ wà lórí business kan lásán, ara ń ta àwọn èèyàn kan pé nǹkan ń lọ fún yín. Are you getting my point?
Yes, ma'am.
Wọ́n á sọ pé wọ́n fẹ́ wá ń ya yín ní wọ́n fẹ́ máa ṣe kíní, ẹ lọ ṣe ní kíní China bẹ́ẹ̀ bẹ́ẹ̀ máa ṣe kíní lọ.
Àbí báwo náà ṣe mọ woman náà?
Ẹ no, wọ́n pàdé ẹ̀ lórí social media ni.
Orí.
Social media.
Ló dà pé orí social media náà ti pàdé ẹ̀.
Ah.
Yẹn òun ló ṣe ṣẹ́rí every ṣẹ́rí.
Ṣé bẹ́ẹ̀ ẹ̀yin náà ń tajà fáwọn èèyàn lórí social media, àbẹ́ẹ̀ kì í tajà?
Soft ṣẹ́rí, àní ẹ jẹ́ tẹ́ bá ti contract èmi sẹ́, màá máa ṣe kí ni, á sign ẹ̀, á dẹ̀ scan, á sign ẹ̀ níbi tó bá wà.
Ṣé mọ̀ pé níbí, àǹtí Àjọkẹ́, if you're in London, mi ò mọ̀ bí tẹ́ bóyá London àbá America. Ṣé mọ̀ pé àwọn kan wà tó máa ní wọ́n ń ta káàdì wọn fún yín nígbà yẹn, àwọn Dorothy Perkins tẹ̀ máa ní ẹyẹ ẹ fẹ́ wọ́n fi ní owó sórí, wọn lè fún yín £500.
UK lèmi ń gbé.
Inú èèyàn náà dùn, ẹ ti gbà ẹ ní ká small print. You know there is a small print on the form, on the application form. I would say 70% of or 80 gan, kò sẹ́ni tó máa ń ka small print yẹn. Nítorí pé mo ka ẹnìkan òun.
90%.
Èmi wọ́n ti approve owó, mo ti ní ke, mo ń lọ ra aṣọ, mo ti fi ra nǹkan, ó ti yé yín.
Yes, ma.
Ẹni tó ń ka small print yẹn, which small print yẹn carries a lot of weight. Tẹ́ pé tẹ́ bá jẹ wọ́n ní owó, wọ́n ṣe máa gbowó wọn padà, gbogbo ẹ̀ ló wà níbẹ̀. So ẹni tó bá ń ta aró ọjà tẹ́ nìyẹn, receipt yín, ẹ ti ṣe small print sí wọ́n á sign ẹ̀, ẹ̀yin máa ní copy. You have two copies. You want copy, you want two copies. One for your record and one for irú àwọn nǹkan báyìí lè lọ proof
Ga o.
ní ilé ẹjọ́, àti pé tọ́tẹ̀ tí ń threatening yín pẹ̀lú ọmọ àti.
Threat burúkú because ẹ̀ ń ṣe ọjà tí yín.
Wọ́n advice wọn, àǹtí Àjọkẹ́, kan lọ sí sọ́dọ̀ ọlọ́pàá, kan lọ report. Ẹni tó bá kọ́kọ́ report ẹjọ́ ló win case. Ẹ mọ̀ bẹ́ẹ̀ yẹn. Ẹni tó bá kọ́ lọ fẹjọ́ sùn ni. Wọ́n lè rò pé àwọn ò tí ì lọ report ní police station kankan. Wọ́n lè lẹ́yìn threatening life àwọn. Àwọn ọmọ yín dẹ̀ wà involved nínú gbogbo nǹkan tó ti sọ yìí. Ọkọ yín wà involved. Ọmọ wà involved. So the best thing is go and report. Let it be in the record. Bí ẹ report wọn, kẹgbà Police reference.
Gbèsè.
There is a child
We told her already that she has to come to the UK.
child involved. Aunty Ajoke, you're a social worker. You know what I'm saying.
Yeah, I do.
I know you more than you think I know.
Eh, Erelu. Hey, Kevi dùn wọ́n wọ̀n mí ṣá. How do you know?
Mr. KB.
Tá ń jẹ́ KB?
Bọ̀dá mi Kàbírù.
Eh.
Mo mọ̀ pàtì kì í kọjá lẹ́nu.
Oh.
Uncle Adigun.
Oh, Uncle Adigun.
Uncle Adigun. Bàbá Oyíndàmọ́lá. Bàbá wà.
Eh. Okay.
Tíyàwó wọn wá bímọ sí London last year.
Eh. Okay. Okay, mo ti mọ̀ wọ́n.
Ah, wọ́n máa ń pè yín dáadáa. Ẹ bá wà lórí show, ó wà l'Amẹ́ríkà.
Ṣé tó ń gbé Amẹ́ríkà tí tí wọ́n gbéyàwó wá láti Nàìjíríà?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, tó wá bímọ ní
Ah, ẹ má dá wọn lóhùn. Wọn ò sanwó fún wa lórí program wa mọ́ láti wọ́n ti sá lọ àgbà tó ti mú ìyàwó láàrin wọn mọ́.
Jáde fọmọ mi ò ní ní bá di ọmọ. Èmi lọmọ mi pé wọ́n àná.
Ṣẹ́yìn níyàwó wọn ni?
Èmi kọ́ o, èmi lẹ́yìn ẹ̀gbọ́n ìyàwó wọn.
Okay, ah, that's not seeing you.
Last year London.
Ẹ ṣé, ẹ ṣé.
Ọdọọdún ní last year, èmi ní Tóyìn. Èmi ní
Wọ́n ní ọkọ ẹ̀gbọ́n, wọ́n ní Erelu, wọ́n ní ọkọ Àdìgún, ọkọ àrà. Ah, ah, ayé mà níkà, àrà báwo ni?
Àdìgún, bọ̀dá mi Kàbírù, wọ́n busy lẹ́ni gan ni.
Wọn ò wá sí bíbá wọn ò wá sọ́dọ̀ mi mọ́, lákòókò wọ àkírí wọn mọ́.
Ìgbà mi wà.
Àgbà tó ti gbéyàwó lórí ìkíní.
Ah, èmi gan tírélà ti gbà mí ìgbà kọjá gbàyàwó wọn ti dé.
So now you have said that she should come and report, and we have agreed. Yeah, she's coming to report.
I will advise to a police station and report because there is a threat involved. There is a threat involved.
There is, honestly. Thank you very much. Ẹ ṣé gan ni.
Threat of pé wọ́n ju nǹkan sínú ilé, wọ́n ju nǹkan sínú ilé, gbogbo ẹni kan sọ fọ́lọ́pàá.
They can say they will not mọ àwọn ọmọ owó bè tó wà ń gbòòrò.
Àwọn tiẹ̀ tí wọ́n nǹkan tó tiẹ̀ fi threaten wọn yẹn le gan. Àyà gbà ó lóun yànjẹ owó òun, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ má bàa tòun jẹ́ tọmọ.
Ó lè má máa ra nǹkan tó fẹ́ jù, gbogbo nǹkan tó fẹ́ jù, wọn lè ná fífà wọn.
Nǹkan tó máa jù sílé yẹn, wọn ò lè ná £50 ju £50 lọ. Kábíyèsí, wọn máa bàjẹ́ ayé àǹtí jẹ́. Ajé akẹ́rẹ́ àwọn náà gbọ́ yóò báyìí ẹ ẹ dẹ̀ mọ̀ pé ìlú mi láti kú tọ́nu ni, ẹ ṣàánú mi, ẹ sanwó mi.
Bẹ́ẹ̀ yẹn, ó tún wà risky láti tún máa send ilé èèyàn láti ra nǹkan.
Láti ra nǹkan, láti mọ àdírẹ́sì èèyàn.
Tí wọ́n tún lè ju nǹkan báyìí, ìyẹn mo tún fi rí ìyẹn mú dání, mi ì ra nǹkan lórí app.
Wọ́n á tẹ̀ tí màdírẹ́sì léèyàn èmi náà box ni.
Kábíyèsí Ọlọ́run.
Àwọn náà ló máa lọ sọ ní police station.
Ẹ bọ̀ tí nǹkan tó yẹ pé èèyàn kan ló ọ̀dà ìwádìí sáré mú wàá tú wàá sáré ju padà bí kò mú.
Náà ẹ
Mrs Young.
Àwọn nǹkan sínú ilé náà ìkànnì wọn ti dúró lẹ́nu ọ̀nà ọlọ́pàá, ẹni tó jù lé tí ó ti jù, mo ti jù, ẹ lọ sádírẹ́sì báyìí báyìí, nǹkan báyìí wà nílé.
Ọlọ́run má máa mú wa o, Ọlọ́run má máa mú wa o.
Ìlú òyìnbó má la pé 5 minutes tá à ń sọ̀rọ̀ yìí, wọ́n ti dẹ́nu ọ̀nà lé wọn. Ah.
Ẹ bá wa power tap, ẹ kàn má ganu sí i. Ó ga o.
Iṣẹ́ Ọlọ́run á fún wa.
That's wicked.
Ẹ ṣe, that's the wickedness is just too much on our people.
30,000 wàá tún implicate ẹ̀.
13,000. Àwọn wá sọ pé òun ò jẹ gbèsè mọ́sẹ̀.
Ah, owó yẹn gbélé délé.
Ó lóun ò jẹ́ lówó mọ́, go, go to hell.
Owó yẹn pọ̀.
Kí la máa ṣe? Kí ni ká ṣe báyìí? Ẹ̀yin tó kù, Pete Mọ́gì, ẹ káàbọ̀. Kitchenette, kí lẹ rò sọ̀rọ̀ tó wà lẹ́yìn? Àǹtí Àyìnkẹ́, òkè Àyìnkẹ́ go ti sọ̀rọ̀, Àlájà Fatima ti sọ̀rọ̀, Mercy àbí Mary tó wà ń bẹ, àmọ́ mẹ́tọ́ àmà. Yes ma, pretty ọmọge, ẹ káàbọ̀ ma. Ẹ káàbọ̀ ma, ẹ káàbọ̀ ma, ẹ káàbọ̀ ma.
When we talk about the experience, mistakes oníkálukú máa ti ń learn from. Experience oníkálukú lè under máa ti ń learn lesson. Coming on social media is not for you to just have fun and sí gbé It's to learn from other people.
Come and I'm coming.
At least àwọn tí wọ́n ń ta yìí, tí especially jẹ́ pé wọ́n ń tajà olówó ńláńlá yìí, one or two, three, four of them, wọ́n ti liquidate, wọ́n ti jẹ gbèsè, wọ́n ti run business wọn down, nothing for them again, because àwọn èèyàn tí wọ́n fi pé àwọn lè ṣẹ́ra lé láti ṣàánú fún pẹ̀lú ọjà, wọ́n ti mess wọn up. So the only thing tẹ́kọ̀ máa ṣe kan tí arákùnrin yẹn sọ, because I mean, I just turned on my TikTok and I heard everything he said, because lágbájá ti ṣe báyìí, ọjà tèmi ó gbọ́dọ̀ yàtọ̀, I have to do something. Téèyàn bá sọ pé mo máa san ₦1 nínú owó, ẹ jẹ́ kí agreement kó wà. Mo mọ̀ pé online la ti ń tajà jù, online la ti ń tajà, but let there be a link, because tẹ bá wo bí ìbáyìí náà, a ṣáà máa rajà lamẹ́ríkà, mi bá máa rajà jẹ́ pé a máa ń sanwó lẹ́ẹ̀mẹrin, and I can't lie to you, èmi gan máa ń ṣe jẹ́ pé àwọn tí bá lọ sí bẹ́ẹ̀, mo lọ sí Nordstrom, mo rí pé mo rí báàgì tí mo like and I can't pay, maybe the bag is almost 800 or $1,000. Okay, what I will do, I will go to my Afterpay app, and if it takes me to do overtime, I will do it. Àwọn tí people tí àwọn tí wọ́n ń tajà jẹ́ pé jewelry, kò sí èrè púpọ̀ ń bẹ fún wọn. Jágbajàgba làwọn gan ṣe, bóyá káwọn náà gba $100, bóyá káwọn náà rérè $200 níbẹ̀. Tí dọ́là bá dẹ̀ tí wọ́n bá ti increase, àwọn tí wọ́n gbé dọ́là, àwọn tí tó bá ti decrease, bàbá wọn lọ ṣe ń sọ, tí dọ́là bá ti wálẹ̀, àwọn tí wọ́n gbé gold sọ́wọ́, ìgbèsè ni wọ́n máa ń jẹ́ ńgbà míì. So what I would just advise our people, kọjọ nítorí Ọlọ́run, kò easy láti kówó jọ láti ṣòwò. Have online, talk to a tech brother or tech sister, someone in tech job that knows much about I mean, online agreement. Sign an online agreement with them. Sign if maybe people in Nigeria cannot do it, but people here should be able to do it. You go to the bank, register your business, and tell them this is what you want to do. They will help you. And go to somebody that is very good with tech. Let them help you with online link that people can register their name and sign an agreement with you.
Okay, how many times do you want to pay? Let them know just business is registered and the person you are selling this market to. A lè fi pé ṣebí gbogbo wa kọ́ ni a lè ṣe. No, but ó máa protect wọ fúnra rẹ̀. Eh? Ó máa protect wọ fún ara ẹ̀. Gbogbo àwọn tá a rí pé somebody like me, mi ò ń lo gold, but mo lẹ́nìkan online jẹ́ pé mo máa kò ṣe pé mo ní mi ò ń lò, but I don't buy expensive gold because I don't even like all those my, but a lot of people buy that huge gold to save money. Kò ṣe pé lómi fẹ́ wò ẹlòmíì kan fi tie owó down ni. So this lady tí bá sọ pé mo máa sanwó lẹ́ẹ̀mẹ́ta o, á sọ pé tó bá yẹ pé máa sanwó lẹ́ẹ̀mẹ́ta, òun máa fi $200 kún. That is bóun ṣe lè ṣe tiẹ̀ nìyẹn. But me bó trust èmi náà dẹ̀ máa rà, wọ́n dẹ̀ sanwó. But ẹlòmíì bó ṣe wà yẹn, ẹlòmíì máa rà tó tóbi ju tèmi lọ, ó máa tún fi jẹ gbèsè. Ó ti bá ọjọ́ ọlọ́jà jẹ́ nìyẹn. Gbàtẹ́lẹ̀ bá gbọjà lẹ́ni tí yẹn bá gbọjà lọ́la. So please, if you are into business, let us be wise. I'm begging in the name of God, because today ilé gold, ọ̀la àwọn tó dẹ̀ ń gbẹrù lọ́wọ́ wa, èèyàn burúkú ni wọ́n. Wọn ò mind kí gbogbo ayé èèyàn bàjẹ́ ẹ́, wọn ò mind káyé èèyàn bàjẹ́. So please, if you are into any business that involves people coming to you and say, "Àwọn fẹ́ gbọ́jà lẹ́nu, àwọn fẹ́ gbọ́jà lọ́la," please have a written or link agreement that you can protect yourself. Ọlọ́run á ṣàánú gbogbo alágbára Ọlọ́run. So it is well. Àǹtí Àjọkẹ́, wọ́n ti lọ. Ẹlòmíì lè sọ̀rọ̀, ẹjọ́ ẹ má bínú.
Ẹ káalẹ́ o, gbogbo ilé o.
Ẹ káalẹ́ máa o.
Tẹ́rí ọ̀rọ̀ gold kò rí bẹ́ẹ̀ yẹn, àǹtí. Èmi náà máa ń rà, mo dẹ̀ mo ti tà rí. Ọ̀rọ̀ gold nísìnyìí, tẹ́lẹ̀tẹ́lẹ̀ a máa ká àmọ́ wọn lágbájá rí, jẹ́ kí n tà á fún un, kó máa sanwó díẹ̀díẹ̀. Bí wọ́n ṣe wá múlé ayé tán da gbogbo ẹ̀rú yìí, ẹni tó bá fẹ́ rajà lọ́wọ́ yín tí ò bá ti sanwó gold ẹ̀ tán, ẹ má gbé fún un, kó jọ ọ̀yà yín ni, ẹ má gbé fún un.
Nǹkan tó yẹ kí n sọ nìyẹn. That's another thing. Gold tí mo máa ń rà, wọn ò tiẹ̀ ń gbé fún mi rárá. Ọjọ́ tí bá ti sanwó àì tí mo dẹ̀ ti ṣe, tí bá ti sanwó yẹn tán, ẹ má bínú mà, tí bá ti sanwó tán, mo dẹ̀ máa sanwó security náà. Bí a fẹ́ gbẹ́rù yẹn wá sí báwọn ò rí, ó ní insurance kan tí woman yẹn ń lò. Tí bá ti sign insurance, wọ́n máa send link insurance yẹn sí mi bí mo insurance láti protect delivery mi. So Báwo ni a ṣe ń ra irú ọjà báyẹn tá a dẹ̀ ń gbé fún yàn kọ́ láì tí ì sanwó?
Ó ga.
Ṣọ́ọ̀fì ògùn bá yín sọ̀rọ̀ ni.
Ẹ gbọ́, ẹ ti dé pretty ọmọge pẹ́ dé, wọ́n lọ́ fògùn bá.
Ó ń ṣọ̀rọ̀ oògùn. Èmi náà ti rà rí, èmi náà ti tà rí. A máa ń ṣe trust pé àwọn ọmọ lágbájá rí, bọ́ àwọn èèyàn burú nísìnyí. Ìlú ti yí padà, orí ti ṣe ìyẹn. Ẹni tó bá fẹ́ ra gold, kó sanwó ẹ̀. Tí ò bá sanwó ẹ̀ tán, ẹ má gbé gold.
Sensible thing, honestly. Gbogbo wọn ti di ranù, ẹ ń jẹ gbèsè with pride. Ojú ò tiẹ̀ tì yín mọ́, gẹnu sí gbèsè.
Wọn ẹlòmíì ò bá máa ṣiṣẹ́ tó jẹ́ kò má tà iṣẹ́ téèyàn ń ṣe. Ẹni tí ò bá like láti máa sanwó èèyàn padà bẹ́ẹ̀ lómi bá yáwó lọ́wọ́ èèyàn, kó san padà, ó máa sọ dìjà.
Àyà máa san Juliana Naga.
Sanwó olówó padà, problem kò bá jẹ́ dókítà, iṣẹ́ wo ló kù kó máa gba bílíọ̀nù lọ́jọ́ kan àti yọ nínú owó yẹn kó sanwó.
Àwọn àyà máa san ọmọ Mr and Mrs làwọn yẹn, àyà máa san enterprises.
Ẹlòmíì ní pé pátápátá ẹ̀ wọ́n á san fóṣù 3. My ex-husband àjọ ń ilé for 16 years, and UK ni mò ń gbé, kí wọ́n má sanwó eré, kó tún máa jí gold ìyàwó ẹ̀.
Ah, ah, ẹ dúró náà yọ mà, ẹ má bínú.
Àmọ́ mọ wọn, it's a serious.
Àwọn dà?
Merciful God ló ń sọ̀rọ̀.
Merciful God, ta ló jí gold yín?
Ọkọ ex-husband mi ní.
Ex husband yín ò lè ní.
Ọ̀rẹ́ ní.
Tí Àjọkẹ́, nítorí Ọlọ́run.
Mo bèrè question pa mí o. Ẹ ṣe àmọ́ṣẹ́ tí mò ń ṣe ń bí. Èké ni mí. First name mi nìyẹn. Wọ́n sọ nǹkan kan, a dẹ̀ gbọ́dọ̀ investigate matter yẹn. Mummy wa merciful.
Ẹlòmíì àwọn olójú tì fúnra ẹ̀ ló tún sọ pé wọ́n pátápátá ẹ̀ wọ́n á sọ fóṣù 3, wọ́n á dákẹ́. Dákẹ́, mo ti gbọ́ báyìí ni.
Eléyìí ní agbára. Ẹ bá ti gbé wọn wá sí orí table wa ń bí. Ó lè ní ex husband yín. Ó lè ńlá ní ex husband yín. Ó lè gbangba.
Ó lè góòlù tó jí lọ́wọ́ mi kò ń ṣe 70,000.
Yé! Ayé mi o, ayé o, ayé o, ayé o, ayé o.
Ó tún bọ́ọ̀dù, ó ní wọ́n á dákẹ́.
Ah.
Ṣé kò ṣáà jí pátá yín tó lè àwọn olè ńláńlá wọn máa ń jí pátá?
Ọkọ marriage mọ ọkọ tí mo ṣe marriage pẹ̀lú ìyá ẹ̀ gbogbo ló ní lè bọ́ta.
Ẹ̀ẹ́n.
Ìwà yóò lè pa ẹ́.
Ah, ó lè pààyàn. Ọkọ tó lè jí pátá èèyàn, ó lè pààyàn. Hi.
Mọ́tò mo mọ ibi iṣẹ́ inú ọ̀nà bẹ́ẹ̀ ni màmá lọ dúró sí ní
Kó tiẹ̀ má lọ fi pátá yín ṣe yahoo.
Sí Àjọkẹ́ èké yìí.
Kitchenet. Ha!
Nígbà tó ń sọ̀rọ̀ pọ́kùnrin lọ jí gold, etí sí Àjọkẹ́ náà.
Ẹ mú go. You can imagine, ṣé mo kú lórí burúkú làwọn ọkùnrin mi gold ti yín nínú ilé.
Nígbà táwọn Yorùbá máa wá ní ọ̀jẹ̀ ní ẹ̀ náà, kí ló gbé gold, kí ló kọ́ ẹ gba gold lọ́fọ̀ ẹ̀wọ́ ẹ̀ fún tó bẹ́ẹ̀ tọ́jú ṣé bá kọ́ ni.
Julia.
Tí mo fẹ́ lọ tọ́jú gold sí ni. Àwọn mi ò lójú tí fúnra lọ tún ní ẹ jẹ́ ẹ sọ fáwọn èèyàn, jẹ́ ẹ sọ fún wọn. Ah, mo láwọn wo ó lẹ́yìn tó bá wù mí kí n sọ, wọ́n á sọ pátápátá oṣù 3 wọn á dákẹ́. Nísìnyí ó ti lọ fọwọ́ kan ṣíkìn àgbékọ ní Peckham gógó.
Yìí ó tún lọ ń jalè ní Peckham sí.
Ló jalè ní Peckham.
Ẹbẹ ló lọ ń jí chicken ní Peckham ni.
Mo ló ti dẹni tó náwó sí ṣíkìn Peckham, ẹ jẹ́ pé bá jókòó ní ilé gbogbo oúnjẹ.
Ẹ wọ́n máa tọ́jú wọn. Ẹ mọ̀ pọ́kùnrin tó bá jẹ́ pé ibi tó bá ti lọ gbà kó ìta tó bá ti débẹ̀, wọn ò ní dúró. Bí dẹ̀ ṣe wo mummy wa merciful yìí, wọ́n máa fine. Ẹ̀ẹ́n.
Wọ́n mi ò lójú tì í.
Wọn ò ní. Wọn ò ní.
Very beautiful, very beautiful woman.
Ẹ òtítọ́ rò for real.
Yeah, she's beautiful.
Oh God. Ṣé pé tó mọ eégún mọ́ ni àwa làmì eégún wọ́n mọ̀ yín.
Òtítọ́ kò sáyànfẹ́ nìyẹn.
Fẹ́ kọ́ àyànfẹ́ Nàìjíríà làyànfẹ́ ń gbé mọ́ Nàìjíríà, àyànfẹ́ ń gbé Nàìjíríà, wọ́n dẹ̀ kọ́ ẹ̀ wọ́n láwọn ọmọ lamẹ́ríkà, àbí kò ń ṣe àyànfẹ́ tí tó máa ń lọ sọ́dọ̀ Ọ̀túnba, àbí? Ah, mo mọ̀ wọ́n dáadáa, ọ̀rẹ́ mi nìyẹn.
Àyànfẹ́ UK lèmi ń gbé.
UK làwọn ń gbé, UK làwọn ń gbé. Ó dùn mí tó ti dárúkọ Peckham, wọ́n máa lọ jí chicken ní Peckham yẹn.
Ẹ tí mà tí Àjọkẹ́.
Ọ̀rọ̀ ara yìí bá ra ara ni wọ́n.
Kí ni ní?
Ọ̀rẹ́ àrà.
Ah! Kí ni mo ṣe fún yín?
Ṣé ìṣọ̀dọ̀ yín ló há sí báyìí?
Honestly, bàbá tí ò do mi. Ọlọ́run, bàbá tí ò do mi. Bàbá tí ò do mi. Ọlọ́run. Ọlọ́run, bàbá tí ò do mi. Ah,
Ọkọ̀ jókòó lé wa ní.
honestly, ó ṣe doggy. Mo kàn jókòó lé wọn lórí ẹsẹ̀.
Nígbà wo?
Eye opener yẹn tó kọ́kọ́ sọ̀rọ̀.
Àbóyá mọ̀ ni o.
Ah, ah.
Tó sọ̀rọ̀ Araski níta.
Rárá o.
Rárá o, Kisnet. Mi ò mọ̀ ní ọmọ jókòó lóko ni.
Bóyá mi ò mọ̀ ni o.
Ìyàwó pàtí. Àǹtí Pretty ọmọge.
Ta ni wọ́n jọ?
Wọ́n lè jọ ara, wọ́n lè jọ ara.
Ohun yín jọ òun dára.
Rárá o.
Dára ni.
Òkè dára tó jókòó lóko, tó jókòó lóko ló ń sọ.
Rárá o. Bóyá mi ò mọ̀ ni o. Mo kàn jókòó tèmi.
Ohun Kishinet ló jọ. Kishinet ni aṣẹ́wó ni Kishinet. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká padà sórí matter tó wà nílẹ̀, àwọn tó ń jí gold. Irú merciful yìí sì tọkọ wọn jí gold wọn, kí la fẹ́ ṣe sọ́rọ̀ yìí?
Ẹ wò, ẹ jẹ́ kí n sọ kinní kan.
Tẹ̀lé wọn lọ́lẹ̀.
Ọlọ́run kó wà wá nínú ìrìn àjò ayé yìí. Bó ṣe wà lọ́wọ́ ọkùnrin ló wà lọ́wọ́ obìnrin. Ṣé ráwọn kan wọn bí ìtìjú mọ́ wọn látìgbà tán ti bí wọn.
Kábíyèsí o.
Bọ́dẹ̀ ṣe raise wọn nìyẹn. Ẹni tó bá ní ìtìjú kò ní fẹ́ yẹ kórúkọ òun bọ́ síta. And then ojú kòkòrò, ohun tọ́wọ́ mi ò tó, máa fi gọ̀gọ̀ fà á.
Gòǹgò fà á.
Lágbájá tí ń wọ gold latest, jẹ́ kémi náà lọ. Ṣe rí ńjọ́ kan, ẹnìkan ṣá tí mo mọ̀ ní New York yìí, ẹni yẹn kò dẹ̀ tí ì níwèé. Nígbà tí mi máa rí, mo rí lórí àrà ṣo ara gbèsè ara ní ara àwọn pè wọ́n náà, àwọn tó máa
Àlàyé òun.
New York big babes ni.
God will bless you. New York big babe in New Jersey. Mo rẹ́rìn tó yẹ pé mo fẹ́ yí.
Ẹ máa já ráǹkì orí burúkú sí wọn láyé lápá yẹn.
Àwọn London big babes.
Nígbà tí ọba máa gbé mi síta tó ní Àjọkẹ́ the London big babes, Tí ò mọṣẹ́ tájọ ká ṣe, tó ń parọ́ fún wọn, tí ò mọ gbogbo góòlù tájọ.
London big babe, the social worker, money mania.
Góòlù mi dà? Góòlù, owó góòlù mi 4,500 ni. Kí wọ́n máa sọ London big girl.
Ṣé rí gbogbo title yẹn nà lára ẹ bá ti mọ̀ wọ́n dáadáa. Ṣe rí ẹni tó bá dẹ̀ ti ní ojú kòkòrò, Ọlọ́run á heal ẹ̀. Ọlọ́run á heal ẹ̀ pẹ̀lú ojú kòkòrò. Pé à eléyìí nígbà tó ó jẹ́ gbèsè kan tẹ́lẹ̀, ó tún ní kán yẹ ẹ ní ring. Ṣé na no be juju be that?
Owó ní tó bá há owó tó bá ná ẹ ní party ló ṣe máa lọ fi san gbèsè. Kò sọ bẹ́ẹ̀ o.
Wọ́n Yẹn di méjì gan-an, Ọlọ́run ló yọ alájà yẹn.
Akọ̀hán.
Wọ́n tún ní kó bá wọn get irú ẹ̀ míì kó lè pé méjì.
Kábíyèsí o.
Ìka kò ṣeé wọ̀, ìka méjì ló ní.
Hey,
Àwọn tẹ bá ti rí ní gbogbo àwọn tẹ bá ti rí níwájú olórí báyìí tó ń náwó yàfùyàfù.
Tó lọ ná daddy mi lówó nígbà tó ń ṣí èrè, ìwọ tó ń ṣí, tó ń sọ́fà ń bíbà, tó rá májèjà rẹ̀, tó lọ sọ́dọ̀ Àyìndé. Ẹ wo, daddy mi ní burúkú olówó, ẹ má ná Àyìndé lówó mi o.
Is either they into
British gas ò bill tó ga wá.
Ojú kòkòrò ló ń ṣe káàkiri tó ń jalè.
Àǹtí Àjọkẹ́, ẹ rántí ìgbà yẹn ní Dublin táwọn boys máa ní àjọ sáré yá mi 3,000, tó bá drop máa fún ẹ padà, jọba ń pawn gold yẹn abẹ́tìgbàgbé.
Èmi ò pàdé àwọn boys rí, ẹ̀yin náà lè máa mọ̀ wọ́n.
Gẹ́gẹ́ yẹn lọ. Ah, Wọ́n ṣe fáwọn girls in Dublin.
Yẹra.
Ah, because a lot of ṣẹ́tìrì London ò ra gold o, àwọn gold sellers Dublin láyé ìgbà yẹn tó yẹ pé àwọn máa ń ṣàdúró ńgbà yẹn tó yẹ pé a lot of them.
Ah, wọ́n dẹ̀ gba owó adúró dáńgbà yẹn, àwa náà bá wọn gbà.
Nígbà yẹn ní a lot of àwọn èèyàn máa a máa lọ wọ èmi ò bá wọn gbà ó, mo ò bá wọn lọ ṣàdúró, but a lot of
Ah, èmi adúró lèmi, gbogbo wa dúró, gbogbo wa dúró.
Tó lọ tó a máa ń lọ sí King's Cross, lọ́wọ́ boat lọ sí Belfast, cross gba ilé, gba owó. Nígbà yẹn they needed a lot of people. Àwọn wa kówó sí gold. Àwọn boys tó bá ti fẹ́ lọ sí party wá sí Àyìndé gbà yẹn ní kí ló porúkọ hall yìí ní ọ̀nà bíi hall yìí náà ó ti gbàgbé. Anyway, wọ́n máa ní àjọ sáré yá mi £3,000.
Can you imagine?
Ṣayé.
Kábíyèsí
Àjọ sáré bá mi pawn gold yẹn, tó bá drop jọ máa fún ẹ padà. Irọ́ ni o.
Hey.
Èní wọn ò ní gbà. Àṣẹ mọ̀ pé nígbà yẹn tó bá ti pawn gold àti rówó yẹn dá padà, ó máa ń le.
Dublin. Why?
Máa ń le àti yá ọ ṣé nígbà yẹn £3,000, ṣe rò pé owó kékeré ni? Wàá ṣiṣẹ́ ẹ̀mí àfẹ́ gbọ̀n, ẹ̀mí àfẹ́ gbọ̀n. Òun náà ló ń ṣe lady yìí, kò ṣe pé kò lè rówó yẹn san, but ó èló ló fún ní salary? Ìgbà tó bá kó 2,500 fún ní salary, tó bá yọ 1,000 kí èló ló kù?
Ẹ má sọ bẹ́ẹ̀, kò fẹ́ sanwó olówó.
Kò fẹ́ sọ ni now.
Owó wà lọ́wọ́ ẹ̀, ó ń gba salary, kò kàn fẹ́ yọ ni Òun kò fẹ́ fẹ́ yọ ni.
Ṣé wàá mọ̀ pé spirit burúkú wà ní gold? Ìwọ tó bá gba gold lọ́wọ́ èèyàn tó sanwó fún un, ó dẹ̀ fẹ́ lọ́wájú.
Èpè wà ń bẹ́ẹ̀, wọ́n mọ̀ pé pè wà ń bẹ́ẹ̀ kó yẹn ni.
Sọrí ẹni tí mo sanwó fún yẹn máa máa lọ sókè. Ó máa dé onígold yẹn ò ní wálẹ̀, ó yìí rìn ta. Bọ̀ ìwọ tó jẹ́ gbèsè yẹn, ó máa máa pọ́n láṣọ kú nítorí.
Ẹ nà àwọn alákìísà ẹ, but wọ́n ṣe alákìísà ò lójú tì, wọ́n máa ń lákìísà gbẹ̀yìn náà ni.
Òun ló ṣe ń dùn mí gbà tán sọ pé ẹ à ń fi times two ta gold. Bójúbójú ò sínú gold àwọn. Àwọn tí ń ta gold ní Dubai gan ti kún rí TikTok tó máa máa sọ iye táwọn ń tà.
Yeah, even Haúsá ní Abuja gan, wọ́n ti kórè TikTok. Àwọn Haúsá
Sọ iye táwọn ń tà, ó yá, ẹ sọ fún mi èló la fẹ́ fi tà.
Wà ń bẹ̀. Sùúrù ló gbà, sùúrù ló gbà. Ọlọ́run má jẹ́ ká bọ́ sọ́wọ́ Ọlọ́run. Ó dà pé wọ́n ti ń lo oògùn yẹn náà ni.
Àmín.
Oògùn yẹn náà ni.
Wọn ò lògùn kankan.
Wọn ò lògùn. Tó bá lògùn, ẹ wo owó mummy wa Merciful tọkọ wọn jẹ́ tó gí gold wọn yẹn. Mummy, mo wà interested.
Kíní ló dùn mọ́ wọn. Kíní ló dùn mọ́ wọn.
Mummy Merciful, ó yá.
Ọkọ lé wọn ní wọ́n fẹ́ for 16 years. Ah ah, 16 years.
Marriage of 16 years, ẹni kìíní kan ló dùn mọ́ mi, kò ní dùn mọ́ mi.
Irú àwọn ṣé èèyàn máa máa dókó tí ò ní dùn mọ́ for 16 years? Ah ah.
Ìyẹn ti kọjá more than trust now. 16 years
Tí bàbá tí wọ́n sọ ọkọ tí mo fẹ́ nígbà ìdílé ìyàwó mi, ilé ìyàwó jókòó, ilé ọkọ jókòó. Alọ́lé lọ fẹ́ra wa ni. Ta ni mo bá bá trust?
Ṣé ẹ ṣá bímọ fún wọn? Ṣé ẹ bímọ fún wọn ṣá? Hey God, Olúwa bá mi ṣe. Olúwa ṣeun. Mo bá yín dúpẹ́. Ẹ bá mi kí hallelujah. Mummy wa ò bímọ fún bọ̀dà tó ń jí gold.
Sisi Àjọkẹ́, rárá
Forward sí ẹni kọ́ lọ ṣe written, but really written, anything written is not a civil case anymore. That's a criminal case, 'cause tó bá sign, o ti sign nìyẹn. Òyìnbó máa sọ fún yín pé when you were signing, you had yourself, you were really, how will I say it, wọ́n máa ń lo one term fún. So make sure it's written. Tẹ́ bá dẹ̀ lè ṣe written, ẹ má tà, ẹ jẹ́ kó sanwó yín pé kẹ́ tó.
But you know the thing about this, you know the thing about all these gold people don't tà tí ariwo yẹn ò ṣe are not registered as business owners. So that's why they fight, they can't speak up.
Oh, God.
God bless you.
Because
God bless you. Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn.
Èló ló pa lórí ẹ̀ tó máa tún fi lọ Lot of money.
It doesn't matter. Understand.
We have to start learning o. Ẹ̀yin tẹ́ ẹ máa kọ́gbọ́n o.
Ẹni tó bá dá ò dáa.
A sọ pé wọn ò dá. Nǹkan tá à ń try láti sọ ilé ìdí tí most of them ṣe ń tolerate bullshit.
Protect yourself, business.
You have to protect your
Your business, yeah.
It's not because of that. It's not because of that. Trust òṣì tá a ti ń ní ti pọ̀ jù. Don't trust anybody.
For me, I think it's trust.
And then let me tell you, if you register your
The trust.
No, lady
Ọmọ ìlú mi ni àjọ ń ṣèdè kan náà, ó máa mú customer wá fún mi.
pay tax on what you sell.
No, lady yìí wọ́n
But ìjọ tó bá ti make up mind ẹ.
Wọ́n ló ti gbà lọ́wọ́ àjà yẹn tẹ́lẹ̀ tó ti
No, kì í ṣe gbogbo ẹ̀ ló ń sanwó o. Ìmí wọn á yá fi ṣe photoshoot, á dà padà. It's not like transaction because mo wà ń bẹ̀ níjọ́ tí àjẹ́ àyẹ̀ wá sọ.
Huh. God.
Very calm lady.
Very calm. Tẹ́ bá gbóhùn woman yẹn, ẹ fẹ́ lè máa sunkún.
The two ages
Ọmọ 40 years lọmọdé kò ì dàgbà kí n gbogbo tó bá máa 60 Eh?
Àjẹ́ yẹn gan àjẹ́ yẹn gan first born wọn dà gbọ́ ní díẹ̀ ni woman yẹn fi jù lọ.
God.
Imagine.
Uh-uh. And then she resulted on Ojú Abẹ show. She was calling woman kẹ́ ẹ ẹ̀yin ẹ bá ẹ ṣe bímọ méje wọ́n tó jẹ gbèsè.
Can you imagine?
Imagine.
Can you imagine?
Kí ló kan ọmọ bíbí like àwọn ẹ̀gbọ́n àrà tẹ́mì ọwọ́ tẹ́mì ló há sí. Àwọn
Ọwọ́ tẹ́mì ni tẹ́mì yẹn dẹ̀ ti ń ra kíní fún tẹ̀kọ́, ó lè ní tẹ́mì yẹn. Oh sorry, tẹ́mì tí wọ́n kọ́.
Tẹ́mi yẹn o. Ah.
Èmi rò torí pé àgbà tó dẹ̀ ra gift, mo wá rò pé ọwọ́ wọn ló há sí.
Àti Àjọkẹ́, mo ń tọ́ láti sọ fún ilẹ̀ kan wípé wọ́n ti gbé picture ọmọ yẹn sórí io.
Mo rí kò dáa, àwọn ọba má gbé picture ọmọ yẹn.
Ọmọ yẹn wá ṣe disclaimer.
Ó yẹ kọ́mọ yẹn jáde kó sọ pé ìyá yìí o, please tọ̀hún.
Má rí ìbínú Ọlọ́run, ọmọ yẹn ò ṣe.
Ẹ kàn sọ bẹ́ẹ̀ ni, kò sí ìbínú Ọlọ́run lẹ́ni.
Ìbínú bọ̀ mọ́mí ẹ̀ ló
Kò sí ìbínú Ọlọ́run kankan lẹ́ni. She's an adult.
She's an adult, yes, she's meant to come out and
She's not minor. She needs to come out and say something. She's an adult.
Ẹlòmíì like ìyẹ́ ẹ̀, ọmọ ẹlòmíì like ìyẹ́ ẹ̀.
Doesn't matter. Record ẹ̀ ló ń bàjẹ́, record ọmọ yẹn ló ń bàjẹ́ náà.
Ọlọ́run má má jẹ́ ká bí ká ní ìyá wèrè o.
Tó bá fa gbùrù, tó bá jẹ́ tó bá jẹ́ irú bíi ni
Yeah, abetting in crime.
Tó bá di legal case nǹkan, ṣé ọmọ yẹn ò ní ní criminal record ni?
Ọmọ kékeré.
Wọ́n tiẹ̀ tí àwọn èèyàn ti bàjẹ́ because wọ́n máa fi bú ọmọ yẹn.
Lọ́wọ́ ẹ̀ ní
Wọ́n máa fi gbọ́ wọ́n mú ẹ̀dẹ̀kẹ̀rẹ̀ àwọn ọmọbìnrin ló bí. Irú tọ́mọ mi ọkùnrin bá múrú ọmọ yẹn dé sí kí mo fẹ́ sọ máa ní wò ó jọ bọ́ta.
Wọn àbò eze orí Yorùbá.
Tá lọ mo lè. Nǹkan tí màá kọ́kọ́ sọ fún ọmọ mi nìyẹn, màá ní níbo ló ti mo lè wú wọlé.
Nígbà tó ká àwọn ọmọ yẹn báyìí, táwọn ọmọ yẹn á máa máa wò pé ìwọ lọ irú wàhálà wo
Let me tell you, somebody said it's all shades. Somebody said it's all shades of wrong. Who cares about that? Your mother said it, and we are helping you to bring the pictures out. I don't care. She's an adult. Your mother said you did something. You heard about it. Come out and defend yourself. You know your mother is not going to stop this rubbish. Whether you like it or not, she won't stop it.
Ṣe rí nǹkan tẹ́mi mọ̀ ní pé tó bá jẹ́ àwọn ọmọ UK ni, tó bá jẹ́ àwọn ọmọ UK ni, wọ́n á ti bọ́ta.
Tí wọ́n fi kó ṣẹ́yún.
Wọ́n á ti bọ́ta.
Wọ́n kó ọmọ yẹn kọ́ ọmọ yẹn ṣẹ́yún gbà yẹn.
Mom, my mom just said she gave me the gold. I don't
Ẹ jẹ́ agbọ́lẹ́yọ kọ̀ọ̀kan àṣà sì ń dùn mọ́ta ńlé wa.
After that 2019, àwọn ọmọ tí àwọn tí ẹni tí yẹ ṣẹ̀. Gbà tí ọmọ yẹn wà ní high school, tọ́lá kó lóyún gbà yẹn bóyá ó ṣẹ́yún. Ṣe bá àwọn ọmọ high school yìí náà lọ mú gbogbo conversation wọn ni wọ́n dà síta. She was a minor then. We all defended her. We don't care. Everybody had made mistake in the past. We don't care.
Ṣọmọ this ọmọ yìí náà àbí?
Yes, Tèmítọ́pẹ́, yes.
Oh God.
Yes, Tèmi. Bàtọ́ ṣe mi táwọn èèyàn sọ pé ìyá ẹ̀ ló ba ayé ẹ̀jẹ̀ ẹ mọ̀ bó ṣà ṣe báwọn èèyàn ṣe. But in this case, she's an adult. She has her life to live. Ẹ wo gbà tó sọ̀rọ̀ pé ọ̀rọ̀ DNA yẹn. Now she can't speak up for herself in that aspect. And I will not speak against when it comes to DNA because òun kọ́ ló ṣe mistake.
Ń kọ́ ìyá ẹ̀ ló lọ dóko.
Nobody should say that. Yeah, But in this case, she needs to speak up. Because ó lọ sí record ọmọ yẹn, tí kò bá ṣẹlẹ̀, wá gbé record yẹn jáde pé ṣèbí ìyá ẹ̀ sọ pé òun náà ní gold house lọ́wọ́. Ọmọ yẹn dẹ̀ lè má mọ̀ kankan. In this country tó máa yẹn wà, everything is very sensitive.
Ó lè má rí Gold yẹn gan sójú.
Má ṣe o.
Bẹ́ẹ̀ ni, ó má rí sójú. Ah, ẹ jẹ́ ká gbàgbé sentiment o. All this mind I say God is not good. She's an adult. Eh? Ọmọ tó ti ń bọ́ síta, bàbá ẹ̀, ex bàbá ẹ̀, àbí kí ni ká pè bàbá ẹ̀ ọ̀la?
Ee, ex father ni, ṣé ex father ni?
Ẹjọ́, ta ló ń sọ̀rọ̀ yìí náà? Kí ló dé? Wọ́n tún ní ex-father.
Wọ́n ní ex father ní kọ́ mo sọ àwọn ni pretty woman ni.
Ọmọ ẹ máa lọ sùn.
Ẹ jọ̀ọ́, ẹ má yẹ ká gbọ́rọ̀ ex father yẹn síbẹ̀, ẹ má yẹ ká sọ, ẹ jọ̀ọ́.
Ìyá alájà yìí ni ara is
Ẹ jọ̀ọ́, bàbá ẹ̀ ṣì ni bàbá ẹ̀, ẹ má gbọ́rọ̀ díẹ̀
Nǹkan bá ṣe fún family ara kó continue.
Okay, ma.
Alájà yìí gangan ló need the help. Ara is a born criminal. Like I wọ́n ní lineage ẹ̀ gan ò dáa. So kí lẹ expect? So ó máa lọ ní.
We are not saying she should speak against her mother. Please, let's educate ourselves. Speak up and say you don't have any gold with you. Just find a way of saying it.
Because of her own self. Ọmọ yẹn náà ní personality ara ẹ̀. Ilé ayé ẹ̀ fẹ́ bàjẹ́ pẹ̀lú ọ̀rọ̀ ìyá béèrè àtẹ́gbẹ́ tiẹ̀ débì kan.
Her mother. She doesn't have to mention her mother. She doesn't have to disrespect her mother in any way.
Ara fi style ògò dúdú wọlé ni. Ó
Ah, mi ò dẹ̀ ní gò dúdú ń bí lé ní ìyá láyòdì.
Ó ṣáná wọlé.
Ìyá láyà anybody o.
Dúdú wọlé.
Ah, mi ní Ah, mi ní gò dúdú.
Yàrá ìyá anybody.
Ó dà pé lè dúdú díẹ̀.
Ó yá, gbégò síbẹ̀, ẹ jẹ́ kí n kọrin èmi ní kwaya lálẹ́ yìí.
Ìyá láyà anybody o.
Ó gbé iná wọlé.
Sorry.
Àmàlà yín dà ti gbẹ̀gìrì.
Kí ló ń pa yín lẹ́rìn?
Àmàlà yín àti gbẹ̀gìrì sílẹ̀. Pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọbẹ̀ ẹ̀gúsí ńkọ́?
Orlando. Orlando. I am a hardworking woman, man.
Tó bá gbá wa mú sísí Àjọkẹ́.
Ẹ̀yin lè fẹ́ kó bá mi. Ọlọ́mọ ẹ̀kẹ́ kó bá mi. Ọlọ́mọ ẹ̀kẹ́ kó bá mi. I work hard. I work hard. I work hard. I don't live a fake life. I work hard. Ọlọ́run ṣàánú wa.
Nǹkan tó tiẹ̀ há sọ́wọ́ àrà pọ̀.
Kí la fẹ́ ṣe sọ́rọ̀ woman yìí? Honestly, on a very, very serious note, I think we have to plead on her behalf to this woman.
I don't know.
Understand?
Exactly. We need to plead.
We need to plead. Wọ́n ní ẹ̀ là ń bẹ òṣìkà. Àǹtí Ajára, àbí kí lẹ̀ ń jẹ́? Ẹ má bínú, èmi ò lẹ́yìn lòṣìkà o. Bí yẹ wo picture yìí yẹ fún àyò. Ẹ ṣe òṣìkà, you are not òṣìkà. Ṣùgbọ́n we are pleading. You see, gbogbo àwa bí amọ̀ làwa làwa ń bí. Àwa ta nice. Àwa kì í búyàn. Ẹ̀yin náà ti rí ń bí. A kò máa ń ṣèké ni. Irú bí mummy wa merciful tí ọkọ wọn tó jí chicken ní Peckham. A máa bẹ̀ wọ́n ni pé bọ̀dá, ẹ bá wa kó gold mummy merciful wá.
Níbo? Ó ti lọ. Voice mail.
Ẹ bá ń gbọ́, ó ti lọ, ó ti lọ.
Justice for mommy merciful gold.
Wọ́n ti pariwo síta.
Gold yín yẹn yàtọ̀ amẹ́yà èlò lọ́kùnà ẹ jẹ́ ń gbọ́ bí èlò.
70K.
£70,000, kí ló kàn mí pẹ̀lú pọ́ńtò block Nàìjíríà? Gold ni mo kàn fowó mi rà.
Jésù for real ma.
Yes, 70K. Yeah.
Kò sí etí mi lè fi
Wọn ò ní ká blog ẹ̀ gbà ẹ̀ ni, èmi ò bá blog ẹ̀, wọn ò ní ká.
Ẹ òtítọ́ koro ẹ̀ bá ti jẹ́ àṣìṣe yẹn.
Wọn ò gbéṣẹ́ fún mi, wọ́n kàn sọ fún mi.
Gbé nǹkan fún yín tẹ́ bá rí.
Ní ìgbà tó ń sọ̀rọ̀, wọ́n ní mo sọ fáwọn.
Ìyá ọmọ yín ló ń sọ̀rọ̀, ìyá Tinú.
Ẹ ara ilé wa jẹ́.
Wọn ò ní ká blog.
Ní ìmọ̀ pé bí mi wà lórí ibi yìí o.
Ṣẹ́rí ilé ayé is a small world, is a small world.
Èyí láti Àjọkẹ́.
Àǹtí Àyìnkẹ́, Àǹtí Àyìnkẹ́, safeguarding is everybody's business. Safeguarding ni.
Exactly, safeguarding.
Safeguarding ni mò ń ṣe. I am practicing my job on mercy, merciful mommy. Mo fẹ́ safeguard the condition wọn ni.
Ah, Ọlọ́run, no, God, God, she's not okay. She's fine now.
Ṣé èyí ó fi lè yan o? Mi mọ̀ pé bí mi wà lórí ibi yìí o.
It's okay now. Then it was tough. It's a lot of money now, 70K.
For real.
Ah, no.
Ṣé wọ́n á mu díẹ̀díẹ̀ ni?
Yeah.
Ẹbí mi ló wà mí mọ̀ pé family kì mí wà lórí ibi tẹ́ bá rí tó bá ṣe máa ń tẹ̀lé ẹ ló love mi.
Jesus Christ. Hey, God.
Láì mọ̀ pé sàkámà jẹ́ èyí ó wọlé sí mi lára
Kábíyèsí Ọlọ́run, kábíyèsí Ọlọ́run. Ah, ojú obìnrin rí o.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìwọ́n lórí káàkiri Peckham tó náwó sí ṣíkìnì pé ẹ tẹ sí ní sí. A máa wẹran jọ síwájú ni.
Ọlọ́run ọba o.
Gbogbo náà kí ló fi ṣe? Kò káwọn, kò là wọ́n.
Kò ká wọn, kò là wọ́n.
Oh, abeg. Kò là wọ́n.
Èmi bá ń sọ nìyẹn, àtobìnrin àtọkùnrin tẹ́ mo lè ń jà, ẹ máa jà lọ, gbẹ̀yìn ló wà important jù. Ọjọ́ ọ̀la ló wà bẹ́ẹ̀ níwájú yín yẹn kó jìn àtọkùnrin àtobìnrin.
Ẹ rí Case gold yìí, ó ṣẹ̀ bẹ̀rẹ̀ ní, ẹ máa wò ó, ìmíì tún máa tún bọ̀tà.
Ṣé mo pé woman yìí láti 2000 and ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀?
Ẹ àwọn kan náà yìí máa drag ara wọn díẹ̀ díẹ̀ sí.
Òtítọ́ korò, òtítọ́ korò, òtítọ́ korò. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀? Woman yìí sọ pé látìgbà tí kinní yẹn ti ṣẹlẹ̀, tí wọ́n ti threaten wọn pọ́ fẹ́ wá ju nǹkan sílé, asá pamọ́, ó fi orí ara ẹ̀ pamọ́. So she kept away from her because she blocked it anyway.
Just imagine, because she doesn't want to pay 13K.
And she told her now that paying you a kobo, go and do whatever.
She said, "I don't owe you until all the evidences are coming."
So ẹ máa wá mọ nǹkan tó ṣe, woman yẹn wá sá. It was because of her case that she came out. Wọ́n ní àwọn wà níbi iṣẹ́, ó ní ẹni yẹn kò pa àwọn nílé pé, "Ah, ẹ wá ohun tó ń ṣẹlẹ̀ lórí social media, èèyàn kan tó ń jẹ́ àrà, àrà kan gold, àrà gbé gold, àrà ta gold, àrà há gold." Wọ́n ní bó ṣe pé àwọn nìyẹn náà, ẹ kí ló ṣẹlẹ̀? Wọ́n bá ní case tiẹ̀ gbé jáde. That was how she had the guts to come out. If not, she has forgotten about this gold torí pé ó ti dẹ́rù bà á.
Jesus Christ.
Ẹ wo bí ó gba nǹkan lọ́wọ́ èèyàn, ó dẹ̀ tún dẹ́rù bà á.
Ah, àwọn èèyàn láyà.
Alájà Ajara, Alájà Ajara, mo fi ọlá Kábà tó bá pẹ́ gùn ún. Kí ló ń pa yín lẹ́rìn ẹ? Oh God.
Wọ́n máa ń gun kàábà yàrá fún.
Ẹ ṣé wọn gùn Kábà ni? Ẹ ṣe.
Oh my goodness.
Ok, tó bá pẹ́ Kábà ṣàṣà lọ sí Kábà.
Complete.
I didn't see Mr. Amin. Where have you been?
He was here before.
I mean, oh, my other account was actually banned, so I just started this one here.
Oh, sugar, Oh, okay. I need to follow you. Nice to have you back. Mo ń gbọ́ àná.
Thanks. Who is this?
Ah, the sweet damsel. Mo change
Ah, you changed your name. Why? Why?
Àwọn nìyẹn, damsel nìyẹn, wọn damsel mọ́, wọ́n ti dòjútọ́ koro.
No, ṣe mọ nǹkan tá à ń mislead ara wa níbí báyìí tí ẹ pé a máa ti ń jẹ́rìí jù. Do you get it? I'm trying to bring our minds back. Ẹ̀ ń sọ pé ọmọ yẹn ó bá ó ń defame ọmọ ẹ̀ àbí kíní kan ṣọmọ yìí kò ṣe minor.
Joshua, I'll beat you.
Do you get it? How are we sure she's not an accomplice of the mom? Then how are we sure the mother is not using the pé ṣe bí nǹkan tí mo fi ń bọ yín nìyẹn, nǹkan kìnìkan? So they are all in it. Do you get it? There's nothing stopping her from dissociating herself from what her mother is doing. Do you get it? So it's and she's not even kaba sọ pé ẹ tó wà tó yẹ pé ó wà groom area ló máa sọ pé ah, ó bí ó ń ṣe tijú ìyá ẹ̀ làbí ó ń ṣe kíní kan kíní kan. Ọmọ tó ti mọ àwọn some certain things, so kò sọ pé, "No, Mom, don't, yeah, don't dent my name," because there's something is going to be a ripple effect on her image when she grows up and when she's there. There's nothing she can expunge herself from it if care is not taken. So ẹ má máa bá máa rò, ẹ má máa lo the Yorùbá mentality pé, ah, ó ṣe bá ó ń ba ọmọ ìjẹ́, ó ṣe kíní kan kíní kan. They could be all in it.
Sir. Kò rí bẹ́ẹ̀, sir.
Me see, I the way ṣe rí pé nǹkan tó kọ síwájú síyàn.
Ṣẹ́rẹ́ ni tẹ̀ Tẹ bá ti sọ̀rọ̀ tán, máa sọ̀rọ̀. Ṣẹ́rẹ́ ní tẹ̀ sọ yìí. Ẹ mọ̀ pé Houston, Texas ló ti ṣẹlẹ̀. Houston, Texas ni mo wà. Ṣé rí ọmọ yẹn? Orí social media mo ti ń sọ̀rọ̀ yìí, kọ́ screen record ẹ̀. Ọmọ yẹn máa ń caution ìyá ẹ̀, "Mommy, don't do that."
Má ṣe o.
Tó bá jẹ́ pé a máa ń wo live stream ara dáadáa, ẹ máa mọ yẹn gan máa sọ̀rọ̀ ń gbà míì.
I said that yesterday. I said that. Ẹ understand what mi sọ.
Mother will always be a mother. Àwa Nàìjíríà mother, ẹ mọ bá ṣe rí bí wèrè náà.
Ẹ get. Òun ni mo ẹ Ọlọ́run ní ṣe yín ní wèrè.
Àmín Jésù. Ṣé tí gold? Thank you.
Tó bá pariwo mọ́ yẹn lẹ́ẹ̀kan pé, "Leave me alone, leave me alone."
Kò ń ṣe pé kó Àyìnkẹ́ Gold, Àyìnkẹ́ Gold, Àyìnkẹ́ Gold. Kò ń ṣe pé kó pariwo.
Lẹ́ni tá a ti mọ̀ pé wèrè ibi tí gbogbo èèyàn mọ̀ pé kò gbádùn.
No, Àyìnkẹ́ Gold, kò ṣe pé kó No, ẹ get it.
Ẹ̀yin ò rí bó ṣe máa ń ṣe ni.
Kò ṣe pé kó. See, there are subtle ways of dissociating yourself or even being rude to people. Do you get it? I might not tell you pé orí yín dàrú àbí kíníkan kíníkan àkọsẹ́ rẹ̀ sọ pé I don't wrestle with a pig in the mud. Do you get it? It's a subtle way of actually giving
Ayoka.
Ṣe dá padà fún lady kan báyìí tó wá sórí show that was actually attacking her, trying to twist the narrative pé she's denting the image of the care workers. And she gave it back to that person pé kó lọ lògùn ẹ̀, which is actually cool. That's a good clap back. Stopping her daughter from actually Coming on her own job.
I can ask for to be brought up. Request.
One few minutes kìíní pé kó dissociate her from whatever it is her mom is doing. Ṣé kò ṣe Ìrètí Ọládọ̀ ilẹ̀ àtọmọ ẹ̀ ni?
Ṣe rí ọ̀rọ̀
Yes, Ìrètí nígbà tí ó tó ń jẹ gbèsè wig tó ta.
Ìgbà tó mummy ẹ̀ tó sọ náà, ìgbà tí wọ́n pa orúkọ mummy ẹ̀ jẹ́.
Irun ni. Ẹ wo ẹ type sísàlẹ̀.
Ayoka, you have not asked.
Even the small the little one tó jẹ́ ọmọ kékeré sí ọmọ yẹn, tó bá ń ṣe gbogbo bó ṣe máa ṣe yẹn, àwọn ọmọ yẹn máa ń caution ẹ̀. Ẹ lọ wo àwọn past videos ẹ̀.
I am not disputing that. Ṣé kì í ṣe ọmọ yẹn náà ló bú father quote and unquote lórí line? Ṣé òun kọ́ ni enabler àwọn ọmọ yẹn náà fúnra? You don't get what I'm saying here. See, for a second, do not think like a Yoruba person.
Girl.
For a second, just think like a practical human being. Do you get it?
But did you think a child will come on social media to debunk
Why not? She's
Oh my goodness.
what the mother is saying?
Can I give you, okay, now let me switch my accent. Can I give you Ayinke Gold, Ayinke Gold.
Orí àwọn ọmọ yẹn gan fẹ́ yí báyìí. Ọ̀rọ̀
Can I tell you something? Can I tell you something?
Orí àwọn ọmọ ẹ̀ fẹ́ yí báyìí.
Wait, orí kankan ò yí, àwọn alakọ̀ máa ń fi àtọmọ́ sí.
Ẹ̀yin lẹ lérò bẹ́ẹ̀.
Ó ní kan tó àwọn òbí ẹ̀ wọn gbà fún pé kó bọ́sà ẹ ní sùúrù.
Àmín Jésù.
Ó ní àwọn tí ó bá yẹ pé torí TikTok ń gbà pé àwọn kan sórí kíní bíbá yìí. Ó ní ọmọ kan, màmá ẹ̀ sọ pé kò ní jáde lọ sí kíní, ó bá gba fóònù ẹ̀ lọ́wọ́ ẹ̀. Do you know what the ọmọ yẹn náà ṣe? Ọmọ ẹ̀ 13, 13 going to 14. Ìyá ẹ̀ dẹ̀ wà nílé. Ó dẹ̀ gbébọn fún ìyá ẹ̀ látẹ̀yìn. Ó dẹ̀ mú fóònù ìyá ẹ̀, ó fi pe bàbá ẹ̀, ẹ̀yìn ọkọ ẹ̀ pé ẹ̀ kọ́kọ́ pé ó kó máa bọ̀ nílé kíkọ́ kìlì mí pé ìyá ẹ̀ náà lọ sọ bí ẹ̀ sì máa dé báyìí, bóyá tún sáré fẹ́ shoot yẹn náà, ìyẹn ṣàrí lọ tó fi lọ. Ó tẹ̀ ti pàbúrò ẹ̀ náà mo ṣe wà bẹ́ẹ̀. This something is actually is on the internet. Do you get what I'm trying to say?
God, God.
Tí ó bá pé by say, tí ó bá ṣe pé máa yẹn ó sáré by whiskers ní kíní ẹ̀ fi kọjá níbi kíní orí ẹ̀ tó fi yọ kúrò ńbẹ̀ lọ fi mọ̀ ẹ́ pé kíní ọmọ yẹn tún lè sọ victim if you don't get it.
God.
They are so èyí kọ́ báyìí náà tó lọ sílé tó kó fẹ́ ó fẹ́ lọ pa àwọn èèyàn náà ní school ní US náà. Ó pa gbogbo àwọn siblings ẹ̀ nílé àti màmí, torí màmí ẹ̀ ní kó má bọ̀, ó dẹ̀ bọ́ síta kó tó ṣẹ̀ wá mú nígbà tó rìn lọ lójú ọ̀nà. So there are some certain things you people US lele, I know what I'm talking about.
UK nìyẹn UK ní Mr. Ah, okay, there's another one.
This this you know this thing, when it comes to parents, it goes a long way. Maybe there's another day we are going to talk this. Sherry, tẹ́ bá ti ń enable àwọn kankan, you are already holding them. It's just like you are feeding a snake, and then later on tó bá di anaconda, òun ló máa jẹ yín. Do you get what I'm trying to say? Everybody that interaction or in contact with Ara enabled Ara to become who she is today.
Who she is today.
There's nobody telling you not to speak up. Even woman to threaten you, there's nothing stopping you. Are in a civilized country. Just go to the police.
Ẹ̀rù ẹ̀rù àyẹn ó wá sá lọ.
Àjiyàn pé kò sí kẹ́rù gbà, kò sí bí ẹ̀rù bá ẹ̀kan ẹ̀kan lèèyàn kú.
Ah, ẹ kàn sọ bẹ́ẹ̀ ni, Ọlọ́run má jẹ́ àkú lẹ́ẹ̀kan.
Àìmọye ṣẹ́rí when ṣẹ́rí tẹ́ bá ti ní this mantra.
Ah, ilẹ̀ ìwé ní ikú lẹ́ẹ̀kan. Bí wọ́n bá lọ kú lẹ́ẹ̀kan, ẹ̀yin Yorùbá pẹ̀lú àwọn òwú ẹ̀kan lèèyàn kú, ẹ̀rẹ́kọ̀ ẹ̀kan yẹn ṣe máa padà wà mọ́.
No, ẹ̀kan you don't say, see, you only live once. Okay, nísìnyí iṣẹ́ tẹ̀ ń gbà ẹ kíni àti kíni gbogbo èrè yẹn tó bá wù yẹn má jẹun yẹn má sọ pé má save owó tí fi ṣe kékeré. Èyí tẹ́ bá ti tẹ́ jẹ́ bá pé lẹ́jẹ́ máa fò ló máa fi fò. I get my point. So you have to do the needful. You have to guide only one person, but you. So there's nobody that can tell, because if I should sit all the kids down, wọ́n ti mú ìwà ìyá wọn lára kíní ẹ̀ tẹ́yìn kan fi pé àwọn yẹn sọ. Àwọn ọmọ yẹn á jẹ́ àwọn ọmọ tẹ́ pé ẹ máa bẹ Ọlọ́run pé kọ́mọ yín má sùn mọ́ àwọn ọmọ yẹn, because wọ́n ti ní nǹkan kan jáde lára ìyá wọn, whether you like it or not.
Olas is not like that. She doesn't have any secret with her. Wọ́n ní Aunty Enny has secret with her. No, it's not that. She has come out to say pé owó òun lòun fẹ́, kò sí secret. Ara is a narcissist. That's the truth. She's not ready.
You see, that's how some people Always preemptive of some certain things they do not know about. Do you get they just
No, she's making her own opinion, sir. So it doesn't matter.
Yeah, no, some people said it yesterday too. Why don't you?
Because of the way táǹtì náà ṣe ń ṣe ni. Tí ó bá yẹ pé mo mọ̀ àǹtí náà ni mo mọ̀ pé àtilẹ̀ lọ ti kúrò ní ìbáṣe pé àwọn náà ṣe bí ẹ̀ńtẹ́yìn fọmọ nù.
No, nǹkan tí mo sọ pé for once, Ẹ má máa think like Yorùbá ń gbà mí.
Ọgbà gold.
Because ó máa ń jẹ́ bá wa ní kí ẹgbọ́n táwọn tó ń ta gold náà sọ pé, ah, wọ́n máa ń fi nǹkan sẹ́yìn, tó bá fi nǹkan sẹ́yìn, wọ́n sọ pé kẹ́ má sún mọ́ bèbè àdúrà mọ́ ọ̀rá ní dáadáa.
Àjọkẹ́, òun ti ń ràn ẹ́ polówó kan.
Ohun àwọn ìgò tòun yẹn wà nísàlẹ̀, ẹsẹ̀ dẹ̀ ń ta mí lélẹ̀. Ẹ jẹ́ aṣọ ń ṣe ìdí o, kẹgbẹ́ sójú bíi tààrà o, kẹṣe báyìí, kẹṣe báyìí dé ni. I really want to apologize to all my customers. You that you are being dragged, my customers. I'm sorry. I'm sorry. Please buy my ìgò, ìgò lèmi ń tà. Help condition Àjọkẹ́, ẹgbọ́. Ó yá, má sọ̀rọ̀ lọ, Mr. Hamid. Mi ò lámàlà ńlẹ̀.
Ẹ jẹun náà.
Mi ì lámàlà ńlẹ̀. Àti gbìn.
Ẹ jẹ fùfú gbà yẹn.
Ah, gbèsè dẹ ni mo ká ní mo rí tèmi náà máa ti ra gbèsè gbìn ni.
I am angry or something. You just have to be principled and you have to be blunt about some certain things. So it will be like my sister here that has a name, but people don't really like it. You get it? When you're telling them the truth, it's a bitter truth. They can't, bitter pill, can't swallow it. When you tell people pé báyìí ló ṣe jẹ́, pé ó ṣe rí, people tó ń jẹ́ káwọn nǹkan tó ń sọ pé come tó ń ra gan ní this day and age. Tó bá ṣe fún wọn gan sef, mo sure pé gbogbo wọn inú lè dùn. It's just because ó ṣe if torí pendulum yẹn swing sọ́dọ̀ ẹlòmíì, lè máa sọ pé, ah, bá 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 bá, bó bá kàn sọ́dọ̀ tí ẹ ní hold brief fún ẹ sọ pé kò ṣe kíní pé nígbà ṣé ọmọ yẹn ò gbọ́n gbà tó kò ṣe pé kò gbọ́ Yorùbá, ó sọ Yorùbá dá lẹ́nu ẹ̀, ó dá ṣáká lẹ́nu ẹ̀ gbà tó sọ pé ọwọ́ ọmọ yín tèmi náà ló há sí. And you know how some people, some parents will be like, ah, mo fi ẹ́ parọ́ ní ṣe kíkọ́ kíkọ́ pé just play along. You are already
An accomplice.
So there's no way, two ways about it. But ọmọ ẹ bá kí tó bá stand foot ẹ pé àkẹ́kọ̀ọ́ tó rọmọ ẹ mọ̀ ẹ pé yes, everybody that move closer to her own struggle, but she's just living a fake life. Do you get it? So they will be forced to pé kí jẹ́ ká ṣe ọmọ náà máa rò pé, ah, ibi tí àwọn kò tún yẹ náà.
Ó kò sí ń jẹun nìyẹn.
Ó sì ń ṣe kíní ṣe even kẹ́ bá ṣe kíní, everybody tó wà ní Western world ẹ understand. But if you see something and you don't say something, you are already an accomplice before not saying something. Do you get it?
Yeah.
So there's a lot to change our orientation when it comes to
And sort it.
Yeah.
See it, say it, and sort it. Yeah.
Exactly. Because it would help a lot. It would. Because báwo la ṣe máa ṣe pé àkíngbójú kúrò, kò sí ètò kàn mí bẹ́ẹ̀, ó kàn ẹ́.
Ó kàn án. Ah.
Lè bá ẹ tó súnmọ́ ẹ, ó lè
Òun ni mo ṣe sọ yẹn, merciful me yẹn. Ah, I am concerned about her good.
Orí fún mi lálẹ́ àti àjọ.
Mo ti fi kẹrẹ́ ní láti pé lọ kírun jà ara.
Ẹ lọ kírun, ẹ jọ, ẹ lọ kíkà bá o, ẹ kíkà bá o.
Mo rí kábà.
Ẹ bá wa fẹjọ́ ìyàwó ànábì sùn ànábì o.
Ẹ̀hẹ́, ìyàwó ànábì, ẹ bá fẹjọ́ ẹ̀sán ànábì o. Wípé ó ti gbé wọn góòlù.
Business Islam ṣe tọ́wọ́ fún fẹ́ǹsì.
Ìyàwó ànábì ti jí wá góòlù o.
Ìyàwó ànábì ti gbé wọn góòlù o. Tànàbì kọ nìyẹn kó máa ṣe, kó máa gbé góòlù.
Ẹlòmíì kan máa fi orúkọ Ọlọ́run bojú ni. Àwọn title pastor, aláàjì, gbogbo ẹ̀.
I'm telling you.
It's just title. Eh?
Thank you. I'm telling you. Ntọ́ ó tiẹ̀ fi jẹ èmi tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọkọ mi ló máa ń sọ èèyàn máa pé rẹ̀ ní ẹ tó bá ti gbọ́ pé àfa Christian pastor lèèyàn, ẹ máa sọ́dọ̀ Ọlọ́run. Once you tell me any born again to me, ó wo èmi ní God.
Àǹtí Àjọkẹ́ ni mo sọ fún yín pé ẹ jẹ́ fún yín ní example méjì kan. We have one of the doctors that will come into the right? This ó ní tattoo lára, ó ní gbogbo ẹ̀. Whenever he's on the phone, maybe one of the circulator pick up his call. He always talk to his wife and talk about his day and all that. And we have another Nigerian doctor, which is, I mean, he's a pastor. This man, NSPD, àbí kí ló máa ń ṣe tó máa ń jọ láàárọ̀ yìí.
Ẹ ó máa bẹ̀rẹ̀.
Òun ló
What God cannot do does not exist.
Ó máa sáta, ó kàn máa sọ òun ní the most horrible woman being I've ever met.
Ó lè jẹ́ ṣì ní bẹ́ẹ̀ yẹn o.
Ẹ gbọ́ ni wọ́n ló jọ ex-husband yín bàjẹ́.
I am See in my life.
Horrible.
A lot of texts, a lot of first assist, a lot of nurses have reported this man. Now, I just kept wondering, how can you be carrying word of God every time? Eh? And your life does not even show wípé o tiẹ̀ mọ Ọlọ́run. And the other person that feel pé oníjàgídíjàgan pẹ̀lú àwọn oníjọ́ yẹn tẹ́
Torí ẹ̀ rí pé tattoo kún lára ẹ̀, ìyẹn wá dáa.
Yes, if this man comes into the OR, every atmosphere yẹn máa change. Tá bá máa fi ṣe surgery, tó bá máa sọ àmàdà, even go if a tech made a mistake, this man will correct with love. He will tell you, "No, this is how we should." So even if you make mistake, you know that, I mean, make the patient anyway. If you make mistake, just know that this man will tell you, and next time you are making the same mistake. But this other person, ah, àwọn àti Bible ẹ̀, mo lè gbá ojú ẹ̀ dànù. Èmi
Ah, ẹ má gbà lójú o, ẹ kàn ṣe é léṣe ni.
Èmi fúnra mi ni mo call, mo bypass the manager, I bypass all of them, send an email to the HR.
Ọmọ yẹn mẹ, how are you?
So all this pé àwa ní title pastor and afa kò jọ kò mú wa mọ́ these days. Who are you gangan ni
Bèbí ti ṣẹ́jú, ojú ti là, wá ti gbọ́n.
Gbogbo wa ti gbọ́n, wọ́n ti fi jẹ wá.
Yín gbọ́n dẹ̀ lọ sí ọ̀dẹ̀ ń lù yín jìbìtì gold, oní gold ń gba yín, gbogbo yín dẹ̀ ti gbọ́n. Ẹ máa gbọ́n lọ.
Ah.
Pé ojú ọmọ mi ò gbọ́ ẹ pé mo ti gbọ́n báyìí ni màá ti gbẹ́jọ́ yẹn bá àǹtí ọ̀jọ́ ẹ o pé.
Ọlásì, honestly, gbogbo ẹ̀yin tẹ́ wà ń bí ẹjọ́, kí la máa fẹ́ ṣe sí ọ̀rọ̀ mummy wa Merciful yìí? Wọ́n gbé wọn ní gold. Bọ̀dá yẹn, gbà ó lẹ́lé wọn jáde náà? Gbà ó lẹ́lé wọn jáde?
Bá obìnrin mi mo lè gbé fọ́tò ẹ̀ wá pé bá.
Merciful, gbà ó lẹ́lé wọn jáde? Gbà ó lẹ́lé wọn jáde?
Á ti pé 4 years. Yẹ́ ẹ̀gan ló ní kẹta, ó lè yà pa ẹ́.
Wow, màmá tó bí.
Ẹ lè rò pé ta ló ní kó kẹ́rù ẹ̀ bọ́ta tó wù
Ọlás, mummy, kí la máa ṣe sí i? Bọ̀ wọ́n ti lọ ń jí chicken báyìí.
Kóbìnrin ètò ọmọ ó mọ̀ kẹ́ obìnrin ṣe. Ẹ̀ẹ́dẹ̀ nígbà pé sàkámẹ̀ jẹ́ ni ó fẹ́ wọlé sí wọn lára.
Kábíyèsí Ọlọ́run, ṣọ́ọ̀tì rẹ lòmíì.
Ó ní ìyẹlẹ́wúrẹ́ kan Nàìjíríà tó ń jẹ bí yẹn jẹ.
Ewúrẹ́ nìyẹn ń tà. Ah, kò lè rí gold yẹn gbé, ewúrẹ́ yẹn ló máa gbé.
Lọ sí Naija.
Kí lẹ rí?
Láti Manchester lọ sí Naija, báwo ló ra wọn?
Àwọn ọmọ lẹ́ẹ̀kan lọ́dún, tó bá ti di lẹ́yìn lẹ́yìn, á lọ á lọ.
Á lọ bá ewúrẹ́.
Yẹn ní farm, woman yẹn ní farm, woman yẹn wà òkè, so ó máa ń mọ.
Ah, ṣé kò ṣe ìyá ọkọ tèmi o? Torí ọkọ mi ní farm o, wọ́n dẹ̀ ní ọkọ wọn lọ́kọ kọ́ má lọ fi kíní gbá wọn lórí o.
Ọ̀rọ̀ yín sú mi, please.
Ah, ó jẹ́ ká máa ṣọ́ wọn ni. Ah.
Ẹ̀ ń bọ́ bàtà yá, òun ló máa ti bá yín súnmọ́ bẹ̀ jẹ́.
Ó yẹ kí Nasfara bánà fún wọn.
Nas Ferrari ló ń bá wọn ṣe bánà sí yìí, olè ajílẹ̀ olè.
Ṣé ọkọ ti ṣorin fún wúwà yìí náà wọ́n tó wà lẹ́yìn yìí?
Ẹ̀ẹ́n, mummy wa yìí, mumsy.
Ah, Nas Ferrari ti ṣorin fún.
Irọ́ ni. Ó yẹ bá mi play orin yẹn, ẹ jẹ́ ká jọ lè jó.
Ah, orin yẹn ò dáa jọjọ.
Ẹ play ẹ, kò má tà, ẹ play ẹ, jẹ́ àjò. Ẹ dúró náà ká tó gbọ́ orin, ẹ jẹ́ ká bẹ, honestly, ẹ jẹ́ ká bẹ àǹtí Ajara, because wọ́n ní ọ̀bẹ ẹ̀bẹ̀ lálẹ́ bẹ̀ wọ́n. Sincerely, Ọlọ́run, to God Almighty who made me, jokes apart, jokes apart, honestly ma, ẹ ká bẹ conscience wọn wò. Ajara, ẹ̀yin gan, ẹ wò ó fúnra yín gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara. Forget about
You invite her? Can she be invited?
She refused.
They said she refused speaking and one she said she's not owing, and so Alaja can go and do anything she wants to do. But with what we have on our own phone here, we can say that you are owing her because your last conversation still said 13,000 something. Ṣé you understand? Aunty Ajara, mo èmi ń bẹ̀ yín gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara. Mo fi Anabi Muhammed sallallahu alaihi wasallam, mo fi bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run Ọba. Ẹ ro ní pé ẹ̀yin náà ń ṣiṣẹ́. Like I told you, I was a carer. Kò ṣiṣẹ́ tó easy. Nǹkan tójú ẹ̀yin náà ń rí, ẹ̀yin náà mọ̀ tẹ́lẹ̀ délé sọ. Kán wá gbẹ ẹrù 13,000 lọ́wọ́ yín, báwo lẹ ṣe fẹ́?
1,000 nínú iṣẹ́ tẹ̀ ń ṣe, báwo lára yín ṣe máa rí? Ẹ kọ́kọ́ wò yẹn náà, kẹ wá wo wàhálà tẹ ṣe láti Nàìjà, tẹ wá sílùú òyìnbó, tẹ wá ń ṣerú òyìnbó kán wá gbé yín bí ìgbà tẹ gbẹrù lórí ọmọ obìnrin ẹgbẹ́ yín. Ẹ̀yin náà sọ ẹ náà bímọ méje, ẹni tó bímọ méje, owó ló máa fi tọ́ ọmọ méje yẹn. Ẹ jọ, nítorí Ọlọ́run mà, tẹ́ ẹ bá wá wo torí àwọn, ẹ wo àtúbọ̀tán tiyín náà. Gbogbo ẹni tó bá ti ń gbomi lójú ọmọlàkejì ẹ̀, àtúbọ̀tán ẹ̀ ò lè já. Kò sí bẹ́ẹ̀ ṣe lè mọ̀ ọ́ ṣe, kò sí ọ̀nà tẹ́ lè gbé gbà. Ẹ pààyàn lẹ́kún ni, bí ẹni tó ń pani lẹ́kún jayé ni. Ẹ jẹ́ ká rántí àtúbọ̀tán gbogbo àwa tá à ń ṣe gbogbo kinní. Mo sọ ti ara náà, ara, wherever you are, I know people are saying pay, she's going to di ọ máa bowó yẹn jẹ́ £10, $20 kínní tó bá irú ẹ̀, àtúbọ̀tán ẹ̀ rò ó. Wọ́n ní ẹni tó bá bímọ sílẹ̀ kó yé dáró. Àìmọye ẹni tó ń jẹ̀yà ìmọ̀dí nítorí bàbá bàbá, ìyá ìyá, bàbá bàbá bàbá. Ọlọ́run ò ní jẹ́, Ọlọ́run ò ní gbẹ̀ṣẹ̀ wa lára àwọn ọmọ wa lórúkọ Jésù. Gbogbo ohun tá a bá ń ṣe láyé yìí, let's watch out. Àǹtí Ajára, mo fi Ọlọ́run ọba bẹ̀ yín, mo fi gbogbo nǹkan tẹ̀ ń ṣe nílé ayé yìí bẹ̀ yín. Ẹ̀yin nísìn ẹ máa ti gbè lágbára Ọlọ́run ọba, gbogbo àdúrà yín sọ́wọ́ Ọlọ́run ọba á gbà á. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, woman yóò sọ̀rọ̀ mọ́ o. I am telling you, for over a year she ran away from you because you threatened her. Ẹ lè má rò ó sí pé ó kú ti gbọ́rọ̀ yín síta ẹ, àti gbogbo àwọn tó sọ ẹ wọ́n ti gbọ́rọ̀ àrà síta, ó lè má sanwó mọ́. Kò sí, ẹ má ṣe ara Alájà Ajára ìkan náà, level kan náà lẹ́jọ́ wà. Fi Ọlọ́run bá bẹ̀ yín, ẹ má rò pọ́ gbọ́rọ̀ yín síta. Ẹ wá rò pé ọ̀rọ̀ yín tó gbé síta, Ọlọ́run fẹ́ fi tún ìgbésí ayé yín ṣe ni, torí ẹ ti ń ṣi gbogbo tẹ́ ẹ rìn yìí bí ìgbà téèyàn ń ṣìrìn ni. Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ ṣìrìn. Ọlọ́run fi mú yín, ó fẹ́ fi retrace steps yín ni. Tẹ́ bá mọ nǹkan tí Ọlọ́run ṣe fún yín, wọ́n gbọ́rọ̀ yín síta, ẹ má rò pé ó fi wá bà yín jẹ́. Tí ẹ bá san àwọn owó yẹn gan, táwa náà tún jáde ta sọ pé ah, wọ́n ti sanwó yìí o. Ẹ ṣe mọ̀, kò sẹ́ni tó a lè rìn kí a má ká má ẹ kò sí báyìí lè ṣe ká má ṣe mistake, but they have done that. Àwa náà la máa jáde, la máa sọ. Ẹ má rò pé ẹ̀yin nìkan ni o. Àìmọye àwa tá à ń sọ̀rọ̀ yìí náà, oníkálukú abitiẹ̀ lára ni. Ṣùgbọ́n mo bẹ̀ yín, mo fi Ànábì Muhammed bẹ̀ yín, sallallahu alaihi wasallam, mo fi àwọn ọmọ yín tẹ bí, mo fi bẹ̀ yín, kẹ wò pé oògùn olóògùn, Bíbélì ní má jẹ́ kó pa kó ṣe kinní kan sí ẹ lára. Wọ́n ní oògùn olóògùn má yẹ kó gbẹ kó tó san oògùn. Ẹ jọ̀ọ́, I always avoid to owe people money, torí Bíbélì mi gan sọ pé má jẹ́ kí oògùn olóògùn kó gbẹ mọ́ ẹ kó tó sanwó ẹ, kó má di pé ẹ ṣiṣẹ́ kò síbi tó ẹlòmí ẹ lè ti kọ́lé ń sìn yìí o, ẹ lè ti ra o, ẹ lè ti ní gbogbo ẹ o, kò tó Ọlọ́run ní ìṣẹ́jú kan láti gba gbogbo ẹ lọ́wọ́ yín. Mo fi Ọlọ́run ọba bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ sanwó. She's in pain. When she was talking to me, I could see earlier in the day she was in pain. Wọ́n láwọn ò lè sọ̀rọ̀ mọ́ torí wọ́n ti dẹ́rù bà wọ́n. Ẹ̀ ń dẹ́rù bà yàn. Ẹ̀yin gan tẹ dẹ́rù bèèyàn lénìí, ṣé ẹ̀yin jọ́ Ọlọ́run ni? Ẹ̀yin mọ ohun tó lè ṣẹlẹ̀ sẹ́yìn gan lọ́la ni. Mo fọlọ́run bá bẹ̀yìn mà, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ wò ó pé ẹni yóò lẹ́nu ọ̀rọ̀, kò lè sọ̀rọ̀, kò lè mú yín. Ẹni tọ́lọ́run ò lè, ẹni téèyàn ò lè mú, Ọlọ́run mú. Ẹ lè mọ́ rìn. Wọ́n ní atakóró wọnú àdó, ṣó lè mọ́ ọmọ ẹ̀wọ́ ni? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ó láṣẹ ládàájú ni wọ́n, àwa máa bẹ̀ wọ́n. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe kinní náà, tẹ́ rò pé kò lè máa lu àwọn èèyàn ní jìbìtì. Àǹtí Ajára, mi ò lẹ́yìn lùyàn ní jìbìtì o. Mo kàn tún sọ irú ti ọkọ àǹtí Mercy fún gbogbo àwọn tó ń lùyàn ní jìbìtì kiri. Ẹ rántí pé ọ̀la, ọ̀la tá à ń sọ yìí kò ń ṣọ̀la tomorrow. Ọjọ́ àtúnyín. Ẹ tó bá ti ṣèkà fún ẹ̀dá ọmọlàkejì ẹ̀, ó máa ráre kú ni. Wàláì, kò sí bẹ́ẹ̀ ṣe lè mọ́ ṣe, kò sádùúrà tẹ lè mọ́ gbà, kò sí babaláwo, kò sáfà. Iṣẹ́ ọwọ́ ẹ̀dá ló máa da lálẹ́ àlìkìyàmà.
Gbogbo àwọn tó ń ṣe yẹsà bàbá kárí fún yín, kínní kan, ìwọ tó ń ṣeré máa ṣeré lọ, iṣẹ́ ọwọ́ ẹ ló máa ṣàdúrà fún ẹ. Ìwọ tó dẹ̀ ń ṣèkà, táyé gan ń ṣàdúrà fún ẹ, iṣẹ́ ọwọ́ ẹ fún ẹ ni. Èrè ló tó yẹn ṣeun, iṣẹ́ ọwọ́ ẹ ló máa ṣépè fún ẹ. Nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, mummy wa Jára, ẹ ní fojú sunkún ọmọ lórúkọ Jésù. Gbogbo ohun tẹ́ bá dáwọ́lé lórí báyìí ló máa yọrí sí rere lágbára Ọlọ́run. Ẹ̀yin náà wà ní rálágbèdá. Mo bẹ̀ yín, ẹ fún woman yẹn lówó ẹ̀. Wọ́n ní kò ń ṣe oníwàhálà èèyàn. Bí ṣe bá sọ̀rọ̀ gbé mi gan rí pé kò lè sọ̀rọ̀ ẹnu ẹ̀ tán. Wọ́n ti wo bẹ́ ṣe jọ ń bọ̀, bó ṣe jọ ń ṣe fún yín lọ́jọ́ tó bú àṣírí tó gbé góòlù fún yín pé kẹ́ ẹ wọ̀ ọ́ sọ́wọ́ yín. The woman cannot even use the gold again. Ó lẹ́rù gan bà wọ́n tẹ̀ dá padà fún un. Mo bẹ̀ yín ni, mo falájọ bí bẹ̀ yín ṣe mo pàwọ́ àti yín family ni wa. Ẹ má ẹ jọ, torí Ọlọ́run ọba, èmi bẹ̀ yín ni o. Ẹ̀yin panelist mi, over to you.
Náà bẹ̀ wọ́n ni because èmi náà like wàhálà báyìí.
Thank you, Facebookers.
Èmi náà bẹ̀ yín ni.
Good night.
Alájà Jara.
Thank you. Ṣé ká máa lọ?
Kàbá mo fi àwẹ̀ tá à ń gbẹ́ yìí, mo fi bẹ̀ yín lórúkọ Ọlọ́run. Ṣe mọ̀ ẹ májẹ̀mú lẹ dá.
Ìyá Ọlá.
Májẹ̀mú ni.
Ṣé ìyá Ọlá mi nìyẹn? Ẹ go on ma, ẹ go on ma.
No, májẹ̀mú ni
Àdéhùn.
Bí àdéhùn. Bẹ́ẹ̀ ni, ẹ ṣe májẹ̀mú ni. Tó bá dẹ̀ ti dá májẹ̀mú, ìwọ àti Ọlọ́run àtẹniyẹn ló kù. Ẹ jẹ́ ká máa rántí jọ́ ìgbéǹde àlìkìyámọ̀, ìjọ tí gbogbo a máa sùn tá à ní jí mọ́. Tá bá máa fi ti ọmọ tó ṣẹ̀ kú yìí, ọmọ 42, ọmọ governor yẹn, wọ́n ní owó.
Can you imagine ọmọ tó kú ní London?
Ọkọ tó fẹ́ náà ní owó, but owó ò lè rà á. Ẹ jẹ́ ká máa rántí pé ìjọ tá máa sùn tá à ní jí mọ́. Ta ló rántí, ta ló lè sọ pé ìjọba ẹ̀ lòun dá fọlọ́run?
Kábíyèsí Ọlọ́run.
Daddy mi máa sọ nǹkan tó jáde láyé. Bàbá mi á sọ pé olúkálukú ló máa bọ́lẹ̀ ń bus stop àmọ́ ọgbà náà ni. Mo fẹ́ kọ́lé, mo fẹ́ dọ́gbọ̀n, mo fẹ́ ṣe akànlè pé ẹ wo, mo máa ń tẹ̀lé undertaker kan. Bọ̀bọ́ yẹn, ó máa ń sin àwọn èèyàn lọ́jọ́ ṣẹ̀mọ̀ everyday everyday. So wá sọ pé bọ̀bọ́ kan, ó wọ bàtà, ó fi bàtà yẹn wọ̀n wá, mortician ni. Ó ní bọ̀bọ́ yẹn wọ bàtà kóun fẹ́ lọ sí store, ó dẹ̀ jókòó sórí chair, ó dẹ̀ kú síbẹ̀. Ó dẹ̀ dẹ̀ wọ́n kóun fẹ́ lọ sí store. We can only say ó ti ní plans ẹ̀ níjọ́ yẹn, but Ọlọ́run ju ẹ̀dá lọ. Ọlọ́run ti ní àsìkò tóun máa paná tiẹ̀ nìyẹn. Ọlọ́run dẹ̀ paná tiẹ̀. Ìgbà tó máa gbé dọ́kítù, ẹlòmíì ló bọ́ bàtà tó wọ̀. Ẹ jẹ́ ká máa rántí, ẹ jẹ́ ká máa rántí. Mo fẹ́ ra gold, mo fẹ́ ra ilé, mo fẹ́ ra ọ̀tọ̀, mo fẹ́ kọ́rọ̀ jọ. Kí ni at the end of the day gan kò já sí nǹkan kan. Tọ́lọ́ máa sọ pé àsìkò ti tó ti fẹ́ dà báyìí, ó lè sùn kó má jí mọ́. Dàgbà wá tá sọ̀rọ̀ ìyá kan àmọ̀ náà.
Kábíyèsí Ọlọ́run.
Ẹ jẹ́ ká máa ró ọlá o, ẹ jẹ́ ká máa ró ọlá o, ẹ jẹ́ ká máa ní money. Muslim wa ní ẹ jẹ́ ká ní money, ká ní belief, ká ní ọkàn ọ̀hún. Ẹ má jẹ́ kí ayé jọba lọ́kàn wa. Ẹ má jẹ́ kí èṣù wọnú wa, kó gbé wa wọ̀, kó lò wá. It's for a while. Èèyàn máa gbàdúrà tó ti dá májẹ̀mú ó tì ní kò ó lè ṣoore. Ẹ ó lè ṣoríire. Mò ń bẹ̀ yín ni, mò ń bẹ̀ yín ni, torí ìlágùn ìyá yìí ni ó jìyà láti rí owó ẹ̀ ni.
13,000.
Ẹ̀yin náà dẹ̀kẹ̀rẹ̀, ẹ̀yin náà dẹ̀kẹ̀rẹ̀, ẹ̀yin náà ṣiṣẹ́, ẹ̀ ń ṣiṣẹ́, ẹ má kò dáa, kò dáa, tí òde ò dáa.
Ah! Ó pọ̀.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ nítorí
Ẹ jọ̀ọ́, àǹtí Àjíà, ẹ jọ̀ọ́, Àjíà.
Ẹ̀bẹ̀ là ń bẹ̀ yín.
Ẹ jọ̀ọ́.
Iye tẹ́ bá ní, ẹ bá wọn.
Tẹ́ ẹ bá tiẹ̀ lè san gbogbo ẹ̀, tẹ́ ẹ bá lè san gbogbo ẹ̀, ẹ jọ̀ọ́.
Kó tiẹ̀ san díẹ̀.
Ah, bó tiẹ̀ jẹ́ half of it, ẹ san, kẹ́ mọ̀ pé yes, mo kàn fi mo fi dá mo kàn fi mo fi ṣe kinní kan fún ẹni. Kí la máa ń pè é? Ah, kódà.
Ó pọ̀, ẹ jọ̀ọ́. Ẹ̀dì mi kọ, èmi náà like wàhálà. Ẹ̀bẹ̀ náà mò ń bẹ̀, torí ẹ̀ wọ́n yá góòlù kan, wọ́n ṣe kinní kan, ẹ lè rí mi platform, torí ẹ̀ mo ò lè ṣe lo picture mi, 'cause èmi ò like familiarity. Mi lè wá jẹ́ kó máa gbé picture káàkiri internet. Tí bá ti sọ̀kalẹ̀ báyìí, ó tún tọ́ nìyẹn. Mo lè sá lọ private 'cause I like my privacy.
Thank you very much. Ẹ ṣé, ẹ káàbọ̀.
Ó dàárọ̀.
Ó dàárọ̀, ẹ ṣé gan ni.
Èmi máa bọ́lẹ̀.
À á pè yín tó bá ti sá góòlù padà, ẹ ṣé.
Ó dàbọ̀ jàre.
Ó dàárọ̀ ma, God bless you ma. Ó dàárọ̀ ma.
Ó yá, kitchenette, kí lẹ fẹ́ bá wa ṣe àbí òtítọ́ pé kitchenette, ẹ jọ̀ọ́, ẹ bá wa advice mummy wa yìí. Òtítọ́ kò.
Bí ajára, a máa bẹ̀ yín ni o. Àmọ́ bí ọjọ́ àìná òro.
Fine girl.
Parẹ́, a máa bẹ̀ yín ni. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, wa ṣàánú àlàáfíà. Nǹkan tẹ́ bá lè san, iṣẹ́ yóò ní iṣẹ́ o.
Àmín Jésù.
Náà lẹ́ ń san tẹ́lẹ̀. Ìṣòro tó jú kò ní í ṣẹlẹ̀ sí.
Àmín, àmín Olúwa.
Tó mú tẹ́ ẹ̀ fi lè san yẹn, á mú gbà yẹn lọ, á dàgbà, á dàgbà dáadáa padà.
Àmín.
Má àwọn kó ti dórí social media.
Like I said.
Ẹ rántí kọ̀ọ̀kan yín pé bí ọmọ nígbà kí wọ́n ní tọmọdé ò bá bá tàn á bá rọ̀bà báyìí kọ́ pàtó burúkú létí ọmọ yín lọ́jọ́ iwájú. Ẹ má fi iṣó kékeré yìí, ẹ má fi ba ọjọ́ ọ̀la ọmọ yín jẹ́. Ẹ mọ bí táwọn ọmọ yín máa lọ. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ mọ̀ ẹ nífẹ̀ẹ́ káwọn ẹbí ọkọ yín gbórú nǹkan báyìí kọ́ wá sọ pé à ṣé Lọ fẹ́yàwó nìyẹn.
Onígbèsè.
So àǹtí Ajára, ìyàwó ànábì, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá alájà sọ̀rọ̀. Nǹkan tẹ́ bá lè máa san, bẹ́ẹ̀ ṣe lè máa san, ẹ má wàá jẹ́ kó pẹ́ o. Ẹ má jẹ́ kó pẹ́, ẹ má fàájù torí owó yẹn pọ̀. Kò tẹ́ bá tiẹ̀ sì rí bí àǹtí Àjọkẹ́ ṣe sọ, bá san half sí, kẹ́ wá make plan fún yòókù. Ẹ jọ̀ọ́, ẹ̀yin náà lẹ ti ń wọ̀ gold tẹ́lẹ̀, so Ọlọ́run á túbọ̀ ràn yín lọ́wọ́. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má sọ pé kí ni wọ́n máa gẹ́gẹ́ bí àwọn mummy wa tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan. Ah, oníkálukú tá a bá fẹ́ sùn máa ń bẹ̀bẹ̀ ní tá a bá jí báyìí, a máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a tún dúpẹ́ oore ọ̀fẹ́ ọjọ́ òní. Ẹ má àmọ́jọ́ tá a dá, ẹ má káyé pàtó burúkú lẹ́yìn yín. Ẹ ní kú ní rèwerèwe o.
Àmín o Jésù, àmín, àmín. Àmín.
Ẹ ṣe ìyá ọmọ yín ò ní ṣe àwọn
Àmín. Àmín o.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, nítorí ọlá Ramadan tá a ṣẹ̀ṣẹ̀ ṣe tán yìí, ẹ ṣàjà, èèyàn jẹ́jẹ́ ni wọ́n. Èèyàn jẹ́jẹ́ ni wọ́n. Mo dẹ̀ mọ̀ pé alájà, she's a very lovely person. In fact, tẹ́ bá san díẹ̀ ní owó yẹn, alájà
Ní kẹ́ mọ gbé yòókù lọ.
Wọ́n máa tún fà yín mọ́ra. Tẹ́ bá tún rí ìtẹ́ fẹ́, wọ́n á tún ní ó wà bí àti ajá mo tún ní mí yẹn, má worry. Èṣù lówó, ẹ̀mí burúkú ni owó. Ẹ̀mí burúkú ni owó. Ẹ má kí ẹ̀mí tó ń gbénú owó kó gbé yín, kó gbé yín wọ̀ sódì. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má káwọn ayé wá ní ẹ ó ti let her do her worst. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ní rí worst, ẹ ní rí ìjà ògùn.
Àmín, ìjà ògún.
Ẹ ní rí ìjà ògùn. Ẹ ní rí ìjà ògùn, ẹ ní rí ìjà ajé.
Àmín Jésù.
Ajé ò ní sí yín o. Ajé á fi lé yín ṣe ibùgbé.
Àmín.
Ọlọ́run á dákun ràn yín padà.
Àmín. Àmín.
Ṣàánú àlàjà ìtẹ́ bá ti rí kẹ́ máa san. Àmọ̀ràn tèmi nìyẹn o.
Ẹ ṣé gan ma, thank you so much, Olùkọ́ Kitchenette.
Ẹ ṣé gan ni mà, ọ̀rọ̀ tó deep ló ṣẹ̀ṣẹ̀ sọ yẹn.
Àyìnkẹ́.
Gbogbo wọn ò mọ ìtumọ̀ gold ni. Ta ló máa ní gold ilé tó máa fẹ́ kó sọnù? Tẹ máa wá gbà á lọ́wọ́ èèyàn, tẹ máa wá lọ tà. Ẹ̀ ń ta star yín kọ́ nìyẹn. Ọ̀rọ̀ ńlá ni madam Tóyìn, ọ̀rọ̀ ńlá lọ sọ o. Wọn ò ní rí ìjà ògùn.
Àmín Jésù.
Ajé dẹ̀ ni o. Ẹ ṣé mà.
Ẹ ṣé gan ni, God bless you. Merciful.
Ọ̀rọ̀ tèmi ni pé tó bá ní tó ti ṣe é rí, ó ṣe mí, ó ṣe mí rí. Àǹtí, àfi Ọlọ́run bẹ̀yìn. Ex-husband mi máa ń sọ pé tí Ọlọ́run bá máa mú àáfà.
Kò ń ṣe lójú ọmọ ilé kéwú.
Ah, kò wá rí bẹ́ẹ̀. Ọlọ́run lágbára. Ó lè gbomijé lójú èèyàn fẹ́ rẹ́rìn-ín. Pẹ̀lú gbogbo nǹkan tó gbà tó lòun gbà lọ́wọ́ mi, mo better ẹ̀ lọ́nà 10.
Kábíyèsí Ọlọ́run.
Ó sì jẹ́ ẹni tó ń fẹsẹ̀ rìn káàkiri inú mu ní London tí ò sí mọ́tò ní di
Ọlọ́run ọba o.
Ṣé ká pa ọmọ ẹnì kejì wa lẹ́kùn? Ọlọ́run máa bò yín láṣìírí. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sanwó fàlàjà, ẹ̀ san fún un. Gbogbo tẹ́ ẹ̀ bá sanwó yẹn fún yín, ò ní ní pé ká ẹ di nǹkan ńlá, yín ò ní ní pé ká ẹ di bíìgì. Ṣùgbọ́n tẹ́ bá san nǹkan sanwó ẹ̀ fún, Ọlọ́run máa bùkún yín. Ẹ fi tèmi tèmi ń sọ̀rọ̀ yìí fi ṣe example ni mò ń sọ yìí. Lẹ́yìn tí ex husband mi kúrò lé,
Kábíyèsí Ọlọ́run ọba o.
Owó ní tó lóun tí kò gbà kankan. Gbogbo tó lóun fẹ́ fi kọ́lé kan, gbogbo ẹ̀ náà mo lè fọwọ́ ìdílé yẹn sáǹtí Àjọkẹ́. Ọdún 10 kò sí nǹkan kan tó ṣe ń bẹ̀.
Kábíyèsí Ọlọ́run.
Ọlọ́run ń ṣọba àkáǹtì, mo kúnlẹ̀ àbíamọ bẹ̀yìn. Bí bá ṣe fẹ́ sanwó fàlàjà, ẹ bá wa sanwó fún wọn. Ẹ rí i pé ìdáláre máa wà lẹ́yìn ní ọkàn tí yín gangan. Torí bẹ́ẹ̀ bá ní ẹ̀ sanwó fún yín, òní kẹ́ bíìgì yẹn ò ní pé kówó yẹn pọ̀ lọ́wọ́ yín. No. Ọlọ́run mọ bó ṣe ń ṣiṣẹ́. Lẹ́yìn kan ló ti ta bá sọ fóṣù 3 máa dákẹ́ ṣáà dákẹ́ sì ṣe bí ọdún 4 sì ṣe bí mo ṣe ń sọ.
Èyí sọ.
History dẹ̀ wà ńlẹ̀ nítorí àwọn ọmọ tá a bá bí. Àwọn èèyàn náà máa bá history yẹn ń bẹ, íńtánẹ́ẹ̀tì ò ní gbàgbé, ṣùgbọ́n ní ìtì yìí ní ìsìn à nígbà tó sọ̀rọ̀ ọmọdé ti sanwó àlájà fún o, ṣé kò ní wà lórí íńtánẹ́ẹ̀tì?
100%.
Ojú òní tì yẹ ìjọ. Ẹ bá wa dójú tèṣù, ẹ bá wa sanwó fún alájà. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ san, ẹ pè wọ́n. Ẹ ṣàlàyé fún wọn pé báyìí mo ṣe fẹ́ máa san díẹ̀ díẹ̀, tẹ́ bá ń san, ó máa kúrò ń bẹ̀. Ẹ ṣe gbogbo ilé o, à ń ṣàárẹ̀ o.
Àmín Jésù, ẹ ṣe ṣe gbogbo everybody. Who else? Kitchenette.
Ẹ wò, ẹ̀bẹ̀ náà la kúkú máa bẹ̀ wọ́n, àti àrà náà máa fi tààrà náà sí. Ọlọ́run á fọwọ́ tọ́ yín lọ́kàn o.
Àmín.
Ẹ láàánú, ẹ ro ìgbà tí àwọn pípé ti ń ṣe dáadáa fún yín. Ẹ wá ní fi wọ́n sínú ipò ìrònú tó máa fi máa regret pé, ah, bá mọ̀ kí n má ṣe kinní kan fún lágbájá. Pé ẹ má jẹ́ kí omijé máa jábọ́ lójú wọn lórí pé wọ́n ràn yín lọ́wọ́. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ṣe rí nǹkan kan tí mo máa ń bẹ̀rù ń gbèsè ayé mi? Téèyàn kan bá sọ fún mi pé ilé Ọlọ́run lọ́wọ́, ah, kíní yẹn wúwo lọ́wọ́ mi o.
Kábíyèsí.
Ó máa ń bà mí lẹ́rù wípé Ọlọ́run o, mi ò lè jàjà yìí o, àmọ́ ìwọ ni kò jà. Kíní yẹn, ọwọ́ ọ̀rọ̀ yẹn, ó máa ń ní agbára. Kó tó di bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́, ẹ ṣe àtúnṣe. Ṣe rí, mo fún nǹkan kan wọ̀ nísìnyí, mo fẹ́ sọ nǹkan kan. Ṣe rí nígbà kan tí gómìnà ti tàjú late Àjùmọ̀bí, Blessed memory, tó wà ní kínní, tẹ́ bá rí bó ṣe mímà nìyẹn ṣe torment life Oríyọmí Hamzat.
Àjùmọ̀bí.
Ah, Oríyọmí sá káàkiri ni kìkìrì, bó ṣe ń sá lọ sí Ghana ló ṣe gbogbo ẹ̀. Ṣe wá rí nǹkan ibi tí ẹ̀rọ Ọlọ́run ti wá mí nígbà tí Àjùmọ̀bí wá kú? Mo expect pé Oríyọmí máa fẹ́ ṣe kìnní. Oríyọmí wá sọ fáwọn èèyàn pé.